Àgbájọwọ́ la fi sọ́yà, ẹnìkan ìjà ẹni. Unity ló dára.
Kájọ fi máa ṣọ̀kan, unity ló dára. Kájọ fi máa ṣọ̀kan, àgbájọwọ́ la fi sọ̀yà, ẹnìkan ìjà wẹ̀dẹ̀.
Àyírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular.
Lọ́jọ́ ọmọ oníyàwó.
Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ wọn. Àwọn ọmọ Yorùbá
Wọ́n fún òjì rẹ̀.
Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó ya
jẹra wa.
Àyírí pọ̀wọ́
Ọmọ ìjọ Mr. Popular.
Lójú ọmọ ìjọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ wọn. Àwọn ọmọ Yorùbá kóòtù òjìrè o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó ya jẹra.
Ẹ gbàngbàngbàngbà.
Ògiri ò lanú lẹ̀.
Ògiri dẹ̀ ti lanú lẹ̀ báyìí, àwọn èèyàn ti kó wọ̀.
Aláǹpọ̀ nílé ààyè wọ́n bẹ̀rù.
Aláǹgbá ti wọnú ilé ìta ń ṣe yìí. Aláǹgbá ti wọnú ilé ìta ń ṣe.
Àlòyẹ wa káyé tó yà tẹnujẹ tara wa lọ́pọ̀.
A ti tara wa lọ́pọ̀.
Ènìyàn tó bá padà wá dọ̀, táwa gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọbí.
Bàbá, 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 bàbá ló máa sọ̀rọ̀ àjọbí.
Gbẹ̀rú láyé Táwa gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọbí.
Yorùbá nation.
Ó ṣe Yorùbá kò ṣe Yorùbá.
Ọ̀rọ̀ Yorùbá nation ti wá di fàmìfà.
Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni.
Àwa náà ló máa padà wúlò fún.
Ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò
lóko àwọn ẹrú, àwọn ẹrú amúnisìn, amúnisìn, amúnisìn fẹ́ yẹ kíyàn lọ.
Ó ṣe Yorùbá kò ṣe Yorùbá.
Who do we blame?
Yorùbá nation kí wá ní ìfàmì.
Interface sọ̀rọ̀ lé lórí láàárọ̀ ẹ̀. Ta ni a máa blame for the suffering of the Yoruba people, the Biafra people, the Arewa people? Ta la fẹ́ blame gangan? Ṣé Britain ni ká sì máa blame ni, àbí ká lagi mọ́ àwọn politician lórí?
Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwọn náà ló máa padà wúlò fún. Ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ̀rú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá gbàlá máa fún.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò ní láti wáyé. Wọ́n ní 2023. Mo ní ẹ̀tútù ẹ̀dànù 2023 báwo? Election 2023 ò lè solve problem tó wà nílẹ̀ yìí. Wàláì, òyìnbó gan ti mọ̀ pé election lè solve problem tó wà nílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run, mo kí gbogbo bishop. Kò ń ṣàwọn jẹgúrújẹrá wòlíì o. Ọlọ́run ní jẹ́ káwa sọ̀rọ̀ sáwọn àfà àtòníṣẹ̀ṣe, but àwọn kan ti wà nù wọn nísìsiyìí tó yẹ pé Tinubu ni wọ́n ń ṣàdúrà fún báyìí àtàtìkù. Àwọn kan tẹ̀ ń ṣàdúrà fún Peter Obi. Àní gbogbo tó bá gbà la máa fún. Tó bá gbàdúrà, ẹja fún ládùúrà. Tó bá gba action, ẹja fún l'action. Tó bá jẹ́ guerrilla warfare náà ni, ẹja fún wọn. Tó bá jẹ́ ti media, ẹ fìyẹn sílẹ̀ fẹ́mi. Èmi á máa bá yín fi media, máa fi bá yín bà ti Nàìjíríà jẹ́. Gbogbo ohun tí ẹ mọ̀, gbogbo ohun tí ẹ rí rí, gbogbo ohun tẹ́ ẹ gbọ́ rí, iṣẹ́ Kóìkì nìyẹn láti jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Olúkálukú wa ní role tó máa play. Role tèmi lèmi ń play. Ẹ Kóìkì, kí ni way forward? Yorùbá nation, níbo là ń lọ? Ẹgbọ́n tí Akíbọ̀ sọ níbẹ̀, ó ní Yorùbá nation, Yorùbá nation ó ní láti wáyé, ohun tó bá gbà la máa fún. Àwọn kan ní Kóìkì, tẹ bá lọ dágun sílẹ̀ nísìn. Mo ní àwọn ò ní láti dágun sílẹ̀. Jandor, PDP governor aspirant, ìbọn ló ń gbé káàkiri nísìn tó ń yìn láàrin Èkó. Àwọn ọ̀dẹ̀ ní nǹkan tá a fẹ́ fi jà, but ẹnu yìí àá fi jà. Ìjáyà ìjáyà, ẹ̀gbọ́n mi tó dáa, kò ní bàjẹ́ fún ẹ. Èní Sunday, bí wọn bá ń wọnú kitchen yìí, mo máa ń sọ fún yín, is the basic things of life. Question tí mo fẹ́ béèrè láàárọ̀ yìí, platform mi ò tí set up tán, mo ṣe ń set up díẹ̀díẹ̀. Tá a bá ti set up, àwa kí anthem wá sí, àwa wọnú ètò. Mo kí gbogbo àwa tá a wà nílùú òyìnbó, àwa the lost generation. Èyí tán tó sìn kò ní bàjẹ́ fún ẹ. Àwọn media wa nílé nìyẹn. Àwa ò ṣekúṣẹyẹ. Ìtàn sọ ni pé àwa kan ò lè máa gbádùn nílùú òyìnbó, Kíyà máa jẹ yín ká wá dákẹ́. Àwọn olórí burúkú politician yín, àwọn the wicked politicians. Who do we blame for the suffering of the Yoruba people? Ọ̀pọ̀lọpọ̀ ní Kóìkì má dagun sílẹ̀ Yorùbá. Mo ní à ibo lẹ́yìn wà kẹ̀? Wọ́n ń jíyàn gbé, wọ́n ń pààyàn, wọ́n ń fìyàn ṣe oríṣiríṣi nǹkan. A ti wà nínú war zone already, and my job, don't expect BBC Yorùbá, don't expect all these criminal, fraudulent Lai Muhammed media in Nigeria to tell you that you are suffering. It is my job to make sure that I advise you that you are suffering. Ẹ lépo, mò ń wo ọ̀rọ̀ pọ̀ sọ̀rọ̀ pọ̀ ní bọ̀bọ̀ yẹn. Mò ń wo program ẹ̀kan lánàá. Ó ní nǹkan mẹ́ta lẹ̀ ń queue fún nísìn. Plan B, MixLR ti wà on fẹ́yìn tẹ́ bá fẹ́ máa follow wa lórí MixLR. Ó ní nǹkan mẹ́ta lẹ̀ ń queue fún nísìn. Bẹ́ẹ̀ ṣe ń queue fún new naira note, ó náà lọ deposit old naira note sínú bank, òun wá lọ sórí ATM, òun tún gba old naira note. Is that not madness? Mo kí bàbá mi, ẹ̀gbọ́n mi Kúnlé Ṣítà. Mo sọ fún yín pé mi ni last man standing yín lórí ọ̀rọ̀ Yorùbá. Èmi ọmọ nípa àwọn media tó kó wọ́n ń ṣiṣẹ́ takuntakun, but èmi á fi media, màá fi bá federal government fan tó mọ́lẹ̀. Màá sọ fún federal government pé màá break it down fáwọn ọmọ Yorùbá. Ẹ bọ́ sí títì nígbà tásìkò bá tó. Àsìkò ìtì tó ni mo rí àwọn àgbàlagbà ẹ̀ ń jà nílé epo. Ṣẹ́yìn ilé ẹ̀kẹ́ máa bára yín jà àbí kẹ́ lagi mọ́ àwọn politician yín lórí? Mad people all over the place. Ìyá mi ti ní kí n máa ṣépè fún yín mọ́, but mad people yẹn, ó gbọ́dọ̀ máa wo inú etí yín lójoojúmọ́. Ẹ̀ ń bára yín já gídígbò nínú petrol station. Ẹ̀yin tó yẹ kẹ́ lọ sílé politician yín, kẹ́ lẹ̀ kò mọ́ bẹ́ẹ̀, kẹ́ finá síbẹ̀, ẹ wá ń bára yín jà nínú petrol station. It shows that you are mad people. Yorùbá nation, ní tó bá gbà la máa fún. Ó kù díẹ̀.
Amúnisìn, amúnisìn fúnni lóko ọ̀pẹ.
Àwọn amúnisìn òun fẹ́ jẹ́ kíyàn lọ. Amúnisìn, iṣẹ́ amúnisìn ni pé ẹ̀gbọ́n ẹ̀ tó wà l'abroad, ẹ bá máa kọ́lé o, ẹ kí wọn náà máa rí tọ́tẹ́ kọ́bọ̀ lórí ẹ̀. Ìwọ tó yẹ kó jẹ́ big man, ẹ wá ń ṣe yahoo, ẹ ń ṣe scam. Mò ń wo pásítọ̀ kan lánàá nígbà tí ìyàwó mi wo program kan. Ah, pásítọ̀ yẹn wá ń gbàdúrà fáwọn ọmọ yahoo yahoo. Mo ní, ah ah, hey, èèmọ̀ ti wọ Nàìjíríà wàláì ní ọ̀nà Delta State. I'm sure some of you have come across as well. Ẹ̀gbọ́n mi Tony Ages, mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé. Èmi máa ń kí àwọn àfáà àti wòlíì nítorí pé àwọn kan wà nínú wọn, iṣẹ́ Ọlọ́run ló gbé dání. Ẹ má rò pé gbogbo àwọn tí wọ́n ní ṣọ́ọ̀ṣì ni wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ èṣù ló pọ̀ nínú wọn. Mo tún lọ rí fídíò tí bàbá Adébóyè tó fi ń béèrè ìbéèrè pé gbogbo owó tó ń kó nínú Nàìjíríà, ibo ló ń lọ? Mo ní, bàbá, ṣé bàbá ẹ̀ ṣe mọ̀ ni? Kò ń ṣe pé gbogbo ìgbà tá a bá ń pariwo àwọn bàbá yẹn, a kàn ń pè wọ́n sí àkíyèsí pé ṣé Ọlọ́run tí ẹ̀ ń pè lójoojúmọ́, ṣé ó ní ká má sọ òtítọ́ mọ́ ni? Ṣé Elédùmarè ní ká má sọ òtítọ́ mọ́? Àfa ò sọ òtítọ́ mọ́, church ò sọ òtítọ́ mọ́. Àní àwa ọmọ Yorùbá a fẹ́ ṣe nínú Nàìjíríà. Ó jẹ́ kí irú bàbá Adébóyè bọ́ síta wá, wọ́n ní bàbá yẹn ò lè sọ̀rọ̀, irú bàbá yẹn ò lè sọ̀rọ̀, bọ̀ bàbá yẹn náà máa kú. Bàbá Adébóyè máa kú, èmi máa kú, ẹ̀yin máa kú, gbogbo wa máa kú. Kí ló dé tí wọ́n jáde nísìn láti sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ fún gbogbo wa? Wọn ò ní sàn yẹn. Àwọn èrò máa lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí nísìn. Ẹ̀mí dé, ẹ̀mí dé o, ẹ̀mí ti dé, but ẹ jẹun kẹ́ tó kúrò nílé. You are mad people all over the place. Mo sọ fún yín pé ẹ ibẹ̀ pa pa pa. No. How are you? No, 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 no biscuit láàárọ̀. That's right. So mo sọ fún yín pé it is mad. How can you wake up in the morning? Ọlọ́run gbàdúrà wa o, but àwọn ọmọ ní nǹkan tó fi jẹ nílé, ẹ wá ń bára yín jà ní petrol station. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ẹ̀ ń bára yín jà nínú petrol station tó yẹ kẹ́ lagi mọ́ àwọn politician yín.
The politicians that are making life miserable for you. But yet, mo ń bọ̀, kí ló dé tẹ́lẹ̀ yóò ṣó kámẹ́rà mi? Ẹ má bínú, mo ti stop èyí tí mò ń ṣe lọ lórí. Ẹja tó máa gbọ́rin yẹn lọ. Ó ní àwọn kan ní Koiki, kí ni way forward? Ẹ̀yin náà ṣe kankan, ẹ kọ̀ dákẹ́, ẹ gbogbo ẹ lọ quiet quiet. Mo ní à Ọlákúnlé, èèyàn tèmi, olórúkọ mi. Gbogbo ohun tí ẹ ní láti mọ̀, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, ẹ káàárọ̀ sà. Mo sọ fún yín pé everybody knows ibi tí ní àjò yìí máa tán sí, maize gold, but we love to live okay. Ah, mo ṣàwọn pé kámẹ́rà mi wà off ni. Mo àwọn pa ọlọ́mọ ẹ̀kọ́ rí yẹn tẹ ẹ mọ̀. Mo tan system yẹn, àṣé ẹ mọ̀ pé lórí system yìí ó ti indicate pé mo ti pa kámẹ́rà mi. Mo wá ń wára mi nínú ẹ̀. Oògùn yín ò lè mú ọ̀rọ̀ àwa ẹ̀bẹ̀ bá ń sá kò ní wọlé. Mo sọ fún yín, wàláì, àwọn ìyàwó táwa náà ní àtàwọn ìyá àwọn àkànmọ́ náà, àwọn ìyá kọ̀ọ̀kan ẹ̀, mo níyàwó tó pọ̀, gbogbo àwọn grandma ẹ̀, mi ni mo fẹ́ gbogbo wọn. So bẹ́ẹ̀ bá ti ń send ẹ̀ wá, back to sender ni. Ẹ fi dà mí lórí irú. Ah, mo ṣe àwọn pé kí ló ṣẹlẹ̀ kẹ̀ láàárọ̀ ẹ̀. Mo tún láti sáré pa broadcast yẹn pé àbọ̀ ti hijack mi ni. Mo sọ fún yín pé in tó bá mú system mi tó bá wà compromise, British ti mọ̀ nípa ẹ̀ nìyẹn. Wàláì. Èmi àti Britain àjọ wà ní lẹ́pẹ́lẹ́pẹ́ ni. Ibi báyìí lèmi ń gbé. Should anything, anything, anytime happen to me, Britain mọ̀ nípa ẹ̀. Àṣírí mo gé fún yín yẹn. So kọjá kájà máa jọ máa ra bára wa fà báyìí. Mo rí Katrina Lang, the short woman devil, oníkẹlẹgba PVC, orí yín ti gbálẹ̀. They are interfering in the nation that has nothing to do with them anymore. The question is, ta ló ní pé ká máa suffer? Ó kù díẹ̀, ẹja jó díẹ̀ ká tó máa lọ. Àṣé mo ti fi title sí ni lẹ́ẹ̀kan sí. Èmi ni ẹni tó ń pè ní Ọláyọmí Kóìkì. Torí wọ́n tó ó bá bú mi, ó bá bú mi, Kóìkì, shut up, come back home. You just want to be in my position. Ìwọ náà fẹ́ o fẹ́ gbé ní London, but o ti apply fún visa títí títí, èmi ló wá ń kanra mọ́. Orí ẹ̀ gbálẹ̀. Ṣé èmi ló yẹ kó máa kanra mọ́ pé ò rí visa gbà láti Nàìjíríà? Ṣé èmi ló yẹ kó máa kanra mọ́? Èmi kọ́ ló yẹ kó kanra mọ́. Lọ kanra mọ́ àwọn politician yín, kẹ́ làgùn mọ́ wọn lórí, kẹ́ jòkúta fún wọn. Ìtọ́ báwọn ẹni kẹ́ ṣe fún wọn. Ike kéré máa dù. Ìyàwó mi tẹ̀ ń béèrè pé ké ẹ mo ní kéésì kékeré máa dù àti dé mọ́lẹ̀ níbí báyìí. Àwọn òòṣà àti dé mọ́lẹ̀ pépépépé. Ike kéré máa dù, ike kéré máa dù, ike kéré máa dù, ike kékeré máa dù, ike kéré máa dù àti dé mọ́lẹ̀ níbí báyìí. Kí ló dé tó bọ́ṣọ nínú òtútù? Lọ́sọ ẹ aṣọ ẹ̀dá lọ́wọ́ sọ. Ike kéré máa dù àti dé mọ́lẹ̀ níbí báyìí. Bá ṣe máa de gbogbo àwọn politician mọ́lẹ̀. Let me say this: all those politicians do not have power. Agbára tó ń lò fún yín is because èyí ṣì ń rò pé wọ́n wà powerful. Ike Ekweremadu was a very strong, powerful politician. Àti dè mọ́lẹ̀ sí UK. Gbogbo oògùn tó ti ṣe, wọ́n ti sáré, wọ́n ti Ọlọ́run ló mọ iye owó táwọn àfa. Ẹ mọ̀ pé tí problem bá dé, èèyàn á máa sáré káàkiri. Ẹ bá mi ṣe, ẹ gbà míì. Ọlọ́run ló mọ iye owó tó ti gbà lọ́wọ́ Ike Ekweremadu. Ó wà ní prison báyìí. Kódà àgbà bail because our government here, because government bíbá ilé mi ń lò, èmi ò lo government Nàìjíríà. Government bíbá ló fẹ́ mi láàyè for freedom of speech. I can say, as long as tí n bá ti sọ̀rọ̀ terrorism, I have the right to self-determination under UN Nation Charter. I have the right to defend myself. If sójà bá fẹ́ pa yín, ẹ̀yin náà ẹ pa sójà. Ẹ̀yin ọ̀dẹ̀. Koiki, Koiki, kí la máa ṣe? Orí ẹ̀ gbalẹ̀, òmùgọ̀. Sójà fẹ́ pa ẹ́, o tún béèrè lọ́wọ́ Koiki pé kí lẹ máa ṣe. Bí sójà bá fẹ́ pa, ìwọ náà pa sójà. Àjọ gbéra wa lọ sọ́dọ̀ UN. Mo sọ fún yín pé tí a bá tí rí evacuation of foreigners kúrò Nàìjíríà, a sì ń ṣeré ọwọ́ ni. Mo love àwọn ẹ̀gbọ́n mi bíi Délé Ògún. Àwọn èèyàn ò ní sọ fún yín pé kẹ́ lọ jà. Àwọn èèyàn á máa fi ìnà òfin oríṣiríṣi àti ẹ wo bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá lórí 200 years, níbo ni ìran Yorùbá máa wà. Ẹ wo bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. But èmi tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ láti sọ fún yín pé tó bá pa yín, ẹ gbọ́dọ̀ pa wọ́n padà. Tó bá ti pa yín, ẹ gbọ́dọ̀ pa wọ́n. Òfin àgbáyé aláwẹ̀.
It is called right to defend. But wọ́n wá pa yín, ẹsẹ̀ tí wọ́n ń béèrè pé Koiki, kí la máa ṣe? Ah níta in tó wà lọ́wọ́ wọn yẹn náà, mo sọ fún yín pé in ta máa fi bá wọn jà, inú Nàìjíríà ló wà. Ta ló máa kówó fún yín kẹ́ lọ ra nǹkan kan? No, use your brain. Ah ah, Koiki ò lè jókòó sí UK kó máa pariwo bẹ́ẹ̀ yẹn pé ajáde. Oh, a máa pariwo níbí báyìí nìyẹn. 40 years ẹ ṣì wà nù Nàìjíríà. Who do we blame for your suffering?
Ó ṣe Yorùbá kò ṣe Yorùbá.
Ọ̀rọ̀ Yorùbá nation ti wá di fàmí fà á.
Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún.
Ta ló máa wúlò fún?
Yorùbá ló kí lè rákùn.
Ṣé bàbá Akíntóyè ní Yorùbá nation máa wúlò fún? Ẹ̀yin ọmọ àkẹ́ ẹlòmíì ẹlòmíì, bàbá yẹn 25 years ló ṣe l'Amẹ́ríkà, kò ní criminal record. How many years ní Tinubu ṣe l'Amẹ́ríkà? Cocaine pusher, drug baron, 419. Ó fi gbogbo owó Lagos State, ó fi ń ṣe operation ní memorandum ẹ̀ lójoojúmọ́. Tinubu ò ní kò ní company ẹyọ kan báyìí, kò ní company ẹyọ kan, kò ní lórí. But lẹ́ni nísìn, ó ń lo owó Lagos State, ó ń fi owó Lagos State, ó ń fi ṣe àbúlábù lálejò. Mo ń gbọ́ tí àwọn èèyàn máa sọ pé ẹ Tinubu ṣàwọn lórí. Ẹ̀yin ọ̀dẹ̀, Tinubu ṣe yín lórí. Tinubu ń lówó Lagos State, ó fi ń kàjọ yín, ẹnu ń ṣe yín orí. Èwo ló ṣe yín? Mo sọ fún yín pé mad ṣẹ́rí, madness ti pọ̀ jù láàrin yín. Mo ò nídìí yẹn kankan kó ṣe mí lórí. Kí ni politician fẹ́ ṣe? Kí ni mo nídìí politician kó ṣe mí lórí nílùú yìí fún? Why do I need a politician to solve my problem? Iṣẹ́ politician ni pé kó make a policy so that when the policy is there, I can do a good job, I can run a good business, I can do cleaning job, I can do kitchen porter job, and I get paid and I will be respected. Why do you need a politician to solve your problem? Hey, Tinubu máa ń ó máa ń dash mọ́tò ní o, ó máa ń náwó fáwọn èèyàn ní o. Eventually, Tinubu sọ fún yín nísìnyí pé bullion van tó wá ní 2019, ó ní ó ṣì lé gbà ní. Can you mad? You are mad people all over the place in that shit old country called Nigeria. Ó sọ fún yín pé bullion van ó wá láti Central Bank, ó wá ṣí, kò wá mọbi tó ń lọ, ó wá drive gbogbogbogbogbogbogbò, ó wá gba Bourdillon, ó lọ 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 lọ, wọ́n wá ṣí géètì fún, ó wá wọlé, wọ́n wá rẹ̀, "No, this is a wrong address, this is not where you are going." Ah, Nigerians, you are mad people all over the place. Ẹ ṣe fẹ́ ọmọ Yorùbá wọ́n wà báyìí ní sàn wọ́n mi báyìí. Ẹ tẹ ẹ ṣátá yẹ máa sọ̀rọ̀ Tinubu bẹ́ẹ̀, bàbá olórí burúkú ọ̀dẹ̀ àná dẹ̀ nìyẹn. You are mumu, you be mumu. Bí àṣà àsárídòkú ìyẹn náà ti jẹun gbogbo, everybody just ti jẹun sókè. Nigerians, everybody ó ti jẹun sókè. You be mumu. You don't need any politician more than that. They should make sure that they have infrastructure, things are working. Ẹ jẹ́ à play anthem wa ìta àbí ká gbọ́rin ẹ délẹ̀ tán àkíbò. Oko ẹrú àwọn amúnisìn, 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 ọ̀fẹ́ yẹ kí yàn lọ.
Yorùbá nation ó ní láti wáyé.
Àbú máa tọwọ́ bọ̀ ẹ́ lójú, ẹ̀yin ghost watcher.
Yorùbá nation ó ní láti wáyé.
Ìlú ilé mi wà ní UK, èmi á máa dán lára, màá máa dán láwọ̀.
Wọ́n rẹ̀ wá àgàgà nínú gọ́ọ̀mẹ̀ntì.
Tó bá yẹ ẹ̀yin tẹ́ wà ń lé jáde, kò tí ì débẹ̀ ni.
Òwe Yorùbá kan máa ló sọ pé
Yéè.
Àwọn kì í kéré òní bí orí ilẹ̀ bàbá wa Fúlàní yàn.
A kì í kéré Lórí ilẹ̀ bàbá wa, wọ́n disrespect wa, àárín kankan ṣe sí.
Fúlàní àkúmálù.
Fúlàní akúmálù, àwọn máa lè àní Fúlàní kan lánàá lórí ẹ kúkú sí lórí Twitter. I love Biafrans. Ọlọ́run kò ń ṣe pé anything. Biafrans, oh my, Nnamdi Kanu has trained, ó ti reset brain wọn because ẹ̀yin ò fẹ́ gbà. Ee, Ìgbòho ṣe máa sọ tá a máa ṣe fún wa, Ìgbòho ṣe máa dictate fún wa. Who is Ìgbòho? Who you can imagine? But Nnamdi Kanu, don't expect Ìgbòho. Ìgbòho tí ẹ expect kó máa sọ̀rọ̀ lójoojúmọ́, Ìgbòho ló ń sọ̀rọ̀ lójoojúmọ́ yìí. You expect Ìgbòho to be coming out to be talk? No, iṣẹ́ tèmi nìyẹn, èmi ni mò ń sọ̀rọ̀ on behalf of Ìgbòho. But Nnamdi Kanu was speaking before he was kidnapped by the Fulani Janjaweed government that Shit o Ọ̀ṣínbàjò, short man devil. Buhari ti kú, everybody knows that. But ẹ kọ́ ìkè má sọ yẹn o, Buhari ti ní dementia ni o. Wo, tó bá di in the near future tí àṣírí yẹn bá jáde, ọ̀pọ̀lọpọ̀ máa ẹ máa lagi mọ́rí. How can the wife of the president go and sit in Dubai? Even the president is claiming that the into àná yẹn jù ni pé kó sọ pé òun ni Jubril of Sudan. Can you? It's like American president telling you that he's being compared to another person that looks similar to him in Mexico. But we have gullible Nigerians. Hey, Buhari is not dead. Buhari just met King Charles. Eh, there be double body sometime. Or the mumu. Illiterate. Illiterate is a disease. And that is what is killing. Mo try láti, because I don't want anybody to disturb us today on Instagram. And I only have 1 hour 30 minutes because wọ́n máa take over kitchen yìí. Ṣẹ́rí mọ́ínmọ́ín òun la máa ṣe láàárọ̀. Ṣẹ́rí ẹ̀hẹ́n, ṣẹ́rí mọ́ínmọ́ín lélẹ̀ and tá à ń sọ náà nìyẹn. Àwọn máa disturb wa lórí Instagram. So I'm trying to set this up. Who do we blame for the carnage and the atrocity that has been committed by the shit old country called Nigeria? Who do we blame? Ṣé àwọn Britain náà la ṣe máa blame ni? Tó bá dẹ̀ yẹ pé wọ́n ní ká máa blame àwọn Britain mọ́, then ẹ jẹ́ alagi mọ́ àwọn politician wa lórí. Why are you all fighting in the petrol station when you should be going towards the Senate, your House of Rep, and take it down? You take it down. Tára bá ní gbogbo èèyàn nínú state, then they will understand that you are suffering. But you are suffering and smiling. Fẹlá ti sọ àṣegbà tí Fẹlá tẹ̀ ń kọrin yẹn, a rò pé kò kọrin ni. Suffering and smiling people. Suffering and smiling. I only pity the next generation. If you do not let us break Nigeria now, you would all cry heavily. Let's get the anthem going first. Ká tó lọ gbàgbé. Iṣẹ́ wà forílẹ̀-èdè, kàgbéga, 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 ìgbàgbọ́ o bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ tògo adúláwọ̀. A fi tẹlẹ́dùmarè bẹ̀rẹ̀, kò sí ní ta fi ṣe tá à ní fi tọ́lọ́run bẹ̀rẹ̀. Ìran Yorùbá ní ó ní respect fún all the three religions. Kódà ẹ tó believe, ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Instagram, ẹ jẹ́ ká switch phone yẹn, because if not, there will be so much interaction, disturbance, because number táwọn yẹn máa ń pèsè, number mi gangan nìyẹn. So let's move you around to this one. So let's start this one and disconnect this one. Once again, mo fi tẹlẹ́dùmarè àfi bẹ̀rẹ̀ ètò tìtàárọ̀ ẹ̀. Asalaamu alaikum fún gbogbo ẹni tó wà nínú ilé. Èmi ọmọ yín náà ní àbúrò yín. Sórí ìwọ tó kàn ń bínú ẹ Koiki, mo rí bọ̀bọ̀ kan lórí Twitter, ó ní kí n lọ sí psychiatric hospital. Ah, mo ní, ah, àtẹ̀dúpẹ́ pé mo wà nílùú tí mo lè lọ sí psychiatric hospital tí mo ní sanwó. Wàláyì, bí nǹkan kan bá ṣe mí nísìn, wọ́n máa gbé mi lọ sí hospital, wọ́n máa tọ́jú mi, mo dẹ̀ ní san £1. Àwọn kan rò pé tá a bá ní àní sanwó. No, we have also put into the economy of this country. Ìlú tí yẹn gbé for 24 years, èmi náà san tax. Ìlú tí mọ̀mísí mi gbé láti 1991, àwọn náà ti san tax. Ìlú tí ẹ̀gbọ́n mi, the MixLR is on, ṣé kò wà on ni?
Ó wà on, téèyàn márùn ti wà lórí ẹ̀. Ìmọ̀lẹ̀ yín wà, Mixlr ti wà on. A lè má carry yín along. Good morning láti ìlú Ìbàdàn, mo kí yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa ni last, kí má bàa sí pé àwa ọkùnrin àti àwa obìnrin kò ń ṣe àwọn tí wọ́n tán ní àwọn tí tán disturb gbogbo social media space tọ́jà gbádùn ẹ kò jágbàjágbà lọ. Ojú ọwọ́ làwa wà. Ẹ á ti wà lórí Twitter náà báyìí. Bọ̀bọ́ kan wá sórí Twitter lánàá nígbà táwọn ọmọ Biafra tájọ ṣe engagement. Bless Nnamdi Kanu. He was able to quickly mobilize people on that Twitter space. We are catching up, but we are not catching along. Do you know that the British High Commission in Nigeria turned off their comment section because of the Biafra? Tá bá post nǹkan kan lórí British High Commission ní Nigeria, wọ́n ti turn off comment section because of the Biafra. Do you know the power of that for you? A ní kẹ́ lọ jókòó sórí Twitter, ẹ jókòó sórí Instagram, kẹ́ jókòó sórí Facebook, a máa comment kan. Ẹ lọ register fún Twitter, kẹ́ máa fi Yorùbá, kẹ́ máa hashtag, kẹ́ máa tag wọn. The British is scared of the Biafra more than the Yoruba people. Àṣírí lẹ́gbọ́n yẹn. They are not seeing us as people that are serious. The British government is more worried that in the southeast, in Biafra land, there will not be election, but they are not sure whether the election will go ahead in Yoruba land. Or they will say they are sure that election will go ahead because they are seeing us that balls wa, ẹpọn wa ó ń jò. Ẹpọn àwa ọmọ Yorùbá ń jò lọ́wọ́lọ́wọ́ because wọ́n ò tí ì rí pé lótìtọ́ pé kò ní selection nílẹ̀ Yorùbá, but wọ́n mọ̀ pé ní Biafra land, wọ́n mọ̀ kó máa activate. Koiki, ẹ má sọ South East ní South West o. Nigeria is already in danger. There is already a crime scene. You might wake up and the military will take over. Mo ń sọ fún yín, ẹ rò pé irọ́ ni mò ń pa. Wait, continue to wait. Some of you don't understand what is happening behind the closed door, especially with this Western world. The only people tó mọ̀ pé kò ní sí election yẹn lótìtọ́ is in Biafra land because there will be disruption there. They are not sure whether that would happen in the southwest. Àfi ká máa wá tàbá sí ó yẹ pè ní sí i, Mr. Koiki Monad. No, don't give me any more advice. Ẹ lọ activate, do whatever you need to do. Don't come here and come and Koiki, you will all suffer should any of the three become your next president. Abroad lèmi kúkú wà, kò sí nǹkan ẹ máa fi mí ṣe, and you will not hold me accountable for that. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ máa ṣe tó pọ̀ jù. Èyí tèmi lè ṣe lèmi ti ń ṣe níbí báyìí. I don't live in Nigeria. I left that shit old country even before your 1999 election. Ẹ ṣe wá sọ fẹ́mi nísìnyí pé kó ìgbà àbọ̀ kájọ máa ṣé. No, I don't have to. There are some people that fight from outside and they will use whatever means they can use to fight from outside. And that's exactly what I'm doing. And if you think that ìwọ náà lè lọ support, lọ sí Benin Republic, kó gbalé síbẹ̀, kó jókòó sí. Mo gbọ́ fídíò kan, mo mọ̀ bí ẹnìkan náà ti gbọ́. Bàbá yẹn ò da rárá. How many people ti gbọ́ fídíò yẹn? Bàbá yẹn ní ẹ̀ẹ́dẹ̀ ní ẹ ti gbọ́ Yorùbá Nation, ìlú ṣọ̀lẹ̀ wà yẹn. Mo play fídíò yẹn fún ìyàwó mi lánàá nínú kitchen. Afẹ́ èmi àti ẹjọ́ forí gbára wa báyìí. À ń sọ pé the only people tí Britain bẹ̀rù lẹ́ni òun ni Biafra. Wọ́n ò bẹ̀rù àwa, but wọ́n mọ̀ pé àwa ní strategy because bàbá Awólọ́wọ̀ ti bá wọn tayò rí. Bàbá mi Awólọ́wọ̀, the late Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ti bá Britain, ó ti bá wọn tayò rí, so ó mọ strategy àwọn Britain. Ìyẹn ni irú ẹ̀gbọ́n mi Ògùn ṣe sọ pé Délé Ògùn lánàá, ẹ̀gbọ́n yẹn ò fẹ́, àwọn yẹn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ẹ má yẹ kí n play ẹ wàláì, ẹ má yẹ kí n play fídíò yẹn. Tí bá play fídíò yẹn, ìgboro máa dàrú. Ẹ mọ̀ pé Kóìkì ló ní airspace. Àbọ̀rọ̀ mi ò yé. Ẹ má yẹ kí mi play ẹ. I'm sure some of you have heard it. Bàbá yẹn ní illusion lẹ́wà, illusion. Ibẹ̀ kọ́ la fẹ́ lò láàárọ̀ yìí. Àwọn yẹn ń díbọ́n ni. Àní the reality ni pé we must be preparing our mind. Ah, ẹ jẹ́ ká lọ ṣe elections. No, we must stop. Ẹ bá rí Délé Momodu nísìnyí, every time I see it on his page, Délé Momodu. Ah, okay, wow, wọ́n ti fún ìyá mi náà ní OBE. There's a woman here called Susan Fano Thomas. She's working tirelessly. Ẹ mọ̀ pa ṣe ń sọ̀rọ̀ OBE.
That's how she just got an OBE, Order of the British Empire. A Yoruba woman, very hardworking. Bírú àwọn ìyá ìbá wà ní Nàìjíríà nísìn, àwọn politician àti máa wá bọ́ ṣe máa fi bá wọn sùn oríṣiríṣi. So they can't come to Nigeria. She's working tirelessly in this country. Her name is Susan Fajana Thomas. Àǹtí mi dáadáa ni wọ́n. Ó tó ọjọ́ 3 tí mi àti wọn ẹ mọ̀ pé mi ti kúrò ní Nigerian community, mi ò sínú Nigerian community mọ́. Nigerian community, anything Nigerian community, mo ti Nigerian community ní community. Àwọn kan ní pè mí mọ́. Mo pàdé president wọn, ẹ̀gbọ́n mi dáadáa, Ayọ̀ Akínfẹ́, nígbà Lagos State. Àwọn orí Kóìkì yá, Kóìkì àbúrò mi, àdẹ̀rí ẹ mọ́. Mo ní ẹ lè rí mi mọ́. Ntẹ́mi àti ìjọ ń ṣe yàtọ̀ nísìnyí o. Ntẹ́mi gbé dání nísìn, Yorùbá nation ni. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ́yìn sì gbé dání because you are the Central Association of Nigerians in UK, and those cannot, they are not coming on. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Congratulations to my beautiful auntie Susan Fajina for your OBE. She worked, she deserved it. No, tọ́ba náà àwọn eléyìí ṣiṣẹ́, no, confirm ni, kò ń ṣe pé torí pé kíní. But ẹ̀yin tẹ́ wà nílé, you are waiting, ẹ̀ ń dúró. Ah, hey, who do we blame for the suffering of the Yoruba people, the Biafra people, the Ijala people, the Kanuri people, the Hausa people? Who do we blame for the suffering? Mo tẹ mọ̀ bí Instagram ti jẹ́ kí n padà sórí, wọ́n block mi lórí Ọláyọmí Kóìkì, àrí Instagram ṣe lórí ẹ̀ mọ́. Ó dẹ̀ ti tó. You are blocked from sharing live video. Àmọ́ tá a ṣe fún wọn láti last year, all this social media kàn ṣẹjọ́ wọn. Tó bá jẹ́ pàwọn náà ní country tó ń ṣiṣẹ́. Bonjour, mo kí ní Benin Republic. Mo kí bàbá mi dáadáa, Professor Adébánjí Akíntóyè. Ọwọ́ mi lókè fún yín. Wàláì, kò síbi tó bá gbà sí fún yín, àgbà sí fún wọn padà. Èmi rí yín ni, àwọn ò rí yín. Gbogbo àwọn tó ń pariwo yẹn ò rí yín. Èmi wá visit yín, èmi mo torí ti yín àti Ìgbòho wá sí Nàìjíríà láti wá rí yín. Ah, bàbá Akíntóyè ò dá, lọ gbé bàbá tiẹ̀ jáde, ọmọ àlè. Bàbá Akíntóyè mọ̀ ṣe, lọ gbé bàbá tẹ. Àwọn kan wà nínú different group. Bàbá appoint fún yàn, bàbá yàn mọ̀ ṣe, ẹ lọ gbé bàbá. Tí bàbá ẹ bá ti kú, lọ wá olórí ẹbí yín kó gbé jáde. Mo kí wà látà, òun lolórí ẹbí tiwa ní UK. Tí bá pè ní sin adé bíbà, ó like driving fọ́ lórí. My only cousin. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ó sì lè máa sùn nísìn gbàtẹ́ pé àti gbogbo àwọn ìyá yẹn. Àwọn kan ní ẹ Koiki ẹ, àwọn irú grandma kan sọ, grandma mi tó pé àwọn ọmọ ìyá mi dáná, àmọ́ ẹ má máa sọ pé àmọ́ ibi táwọn kó wa lọ. Gbogbo wa ti mọ̀ pé division ti wà nínú movement, wọ́n ti fẹ́ divide mọ́ wa lọ́wọ́. So pé àmọ́ ibi táwọn lọ, àmọ́ ibi táwọn lọ, ojú bí kan láti ń lọ. Yorùbá nation ní, nothing going on more than that. It does not matter how many days left before the election. We must continue to tell our people that election is not the solution. But ẹ fẹ́ ká máa wá sọ kí la máa ṣe kí ẹ kí èmi ọlá èmi àwa wá sórí social, èmi gẹ́gẹ́ bí Kúnlé Fọláyan tó ń ṣe movie. Kóìkì, àmọ́ ibi tẹ́ ń kó wa lọ. No, àmọ́ ibi tá à ń lọ. Yorùbá nation la fẹ́, nothing more than that. And we are telling the British government that that is what we want. And there will be fire on the ground nínú ọdún yìí náà ni. Báyìí ẹ fẹ́ kí mi ẹ tábà ti dé ojú ẹlẹ́gba, a máa dá wàhálà ilẹ̀. No, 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 I'm not gonna be, I will be stupid. Èmi educated man, èmi stupid ni. Bàbá mi kan pè mí lánàá, ẹ̀rọ fáwọn èèyàn máa dúlẹ̀ kankan, wọ́n máa fọ́fọ́ ọ̀rọ̀ wọlé ọ̀rọ̀ lẹ́nu. Mo ní tí bá sọ ní private náà ni mo sọ ní public, because mo mọ̀ tó ń record mi. Èmi ò ń ṣe tó máa sọ̀rọ̀ nínú ìta, màá tún wá máa sọ nǹkan mi lẹ́yìn. Àwọn nínú kò rí bẹ́ẹ̀ o, mo kàn ní kí n sọ ní o. Àwọn ti pé ìkànnì àwọn Bọ́lẹ̀ Kájà Media, ó jẹ́ ẹ ti mọ Bọ́lẹ̀ Kájà Media ẹ, àwọn ti bá sọ̀rọ̀ ẹ, kí la lè ṣe sáàárín yẹn? Mo ní kí lẹ fẹ́ ṣe sáàárín yẹn? Èèyàn kan fẹ́ báyà kan ṣiṣẹ́ ní kí lẹ fẹ́ ṣe sáàárín yẹn? A máa mú mi lọ, a máa mú ẹṣin lọ sódò, a máa fọ́sẹ̀ ni. Ẹ bàbá mi, ẹ jẹ́ má bí mi nù. Ẹ wọ́n ní àwọn ti bá sọ̀rọ̀, kí la máa wá ṣe sí yẹn? A lè rí nǹkan kan ṣe sí because they don't want it to happen. It's a deliberate act. Tá a bá jẹ́ pé nǹkan kan náà ni gbogbo àjọ ń ṣe ni, ó yẹ kí gbogbo àjọ wà lórí ọwọ́ kan náà ni, but irọ́ ló ń pa. Àjọṣe kankan náà ṣẹ̀ṣẹ̀ máa wá síbẹ̀, máa sọ pé àjọṣe kankan náà, nǹkan kan náà wà lájọ ń ṣe, àṣe kankan náà, kólúkálukú máa ṣe tiẹ̀. Mad people all over the place. Èdè ẹ̀bà kan jẹ́ àtẹ̀rùkúntẹ̀rùpá àṣírí sí mo ṣe mọ̀ pa ní diaspora bọ́ọ̀lẹ̀ kájà. Wọ́n dé, wọ́n bà nǹkan jẹ́, wọ́n lo gbogbo platform.
Wọ́n wá lo gbogbo platform tán, wọ́n wá jump platform. Ẹ wá rò pé àwa stupid. We are not stupid people. Tẹ́yìn bá stupid, àwa ò stupid. Tẹ́yìn bá stupid, àwa ò stupid. Ẹ̀yin gbé gbogbo platform, ẹ lo gbogbo platform, àwa promote platform yẹn, àwa promote ẹ̀ tán, ẹ wá já wa kulẹ̀, ẹ wá ní ẹ àwa àbẹ mú gbóyó ni ibi àwa níbì kan náà. Ẹ ẹ jágbajàgba náà, ibì kan la fẹ́lẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ padà sílé. How do we tell the Yoruba politician that we are suffering? Ẹ wo àwọn èèyàn wà náà, every day, kò sépo, kò sómi. Àní ọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀. Bọ̀bọ́ yẹn ó náà òun lọ pay owó sínú bank, old note, òun tún dé cash machine, òun tún gba old note. Come on, man. Ẹ̀yin tẹ́ wàá lé, ó yẹ kẹ́ máa boil jèmi gan lọ, but all you want to do is ẹ kàn fi máa gbọ́ inspiration nìkan. No, there must be action on the ground. Inú bí àwọn èèyàn náà pé kí ló ń ṣẹlẹ̀, ìgbà tó yẹ pé ẹ ń dúró kí Ìgbòho ṣẹ̀ máa bọ̀. No, kí Ìgbòho kan tó dé kan, kí Ìgbòho ti dàrú rẹpẹtẹ, kí Ìgbòho kan máa gbọ́ pé ìgboro ń dàrú, kó máa bẹ̀rẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ rò pé kò ní dàrú ni? Ó gbọ́dọ̀ dàrú ni. And we are living in the tech age. Ẹ̀dẹ́ wọn bá nǹkan jẹ́. Àwọn èèyàn á béèrè, ẹ àjọ wà, ibo là ń kó yín lọ? Ibo là ń kó yín lọ? Mo sọ pé APC lèmi ṣe ni. Gbogbo àwọn tó ń ṣe APC gan sẹ̀, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. APC cannot take you anywhere. Orí constitution wo ni Tinubu ló fẹ́ fi govern? Under which constitution? So there's a danger ahead that is waiting to capture every one of us. The only difference kan ni pé àwa tá wà l'abroad, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ni. Ibi tó ti lè fi mẹ́mi nísìn ni pé ọmọ pé tí bá fẹ́ wá sí Nigerian High Commission, tí bá ní any reason láti fẹ́ lọ síbẹ̀, wọ́n lè fẹ́ hold, but wọ́n lè ṣe anything ju pé wọ́n lè fẹ́ disrupt pé in tí mo bá ní reason láti fẹ́ lọ gbà nǹkan níbẹ̀, but màá bá wọn fa in tó tán lẹ̀ ní UK ní bíbà, because kò ń ṣe Nàìjíríà láti jọ wọn pray, UK láti jọ wọn pray. Màá bá wọn fa tó tán lẹ̀ pẹ̀lú media. Kábíyèsí Elédùmarè o, mo tí ì nídìí wọn ni. Ọjọ́ tí bá nídìí wọn, tí bá débẹ̀, kọ́ sọ fún mi pé kò sí possibility bẹ́ẹ̀, ah, ẹ rí èèmọ̀. Mo gbé ìtókù sábẹ́ ẹkùn. Èmi Ọlọ́run orí Kòìkì abára wa fa tó tán lẹ̀. Tí bá need anything ní Nigerian High Commission, tí bá débẹ̀, tẹ bá lọ hold file mi, máa bá yín fa tó tán lẹ̀. Máa sọ fún yín pé kò ṣe inú Nàìjíríà la wà. Ẹ̀ ń ṣí èrè. Èmi ni UK láti operate, kò ń ṣe Nàìjíríà. Máa bá yín fa tó tán nílẹ̀. Ọlọ́pàá kó gbogbo wa kúrò nínú bẹ́ẹ̀ ni. À ń bọ̀ sí bọ́ sí embassy yẹn. Tá a bá wà nínú bẹ̀, a ní right láti ṣe nǹkan tó bá wà níbẹ̀, because kò sí ọlọ́pàá bí ọlọ́pàá UK dá kó wọnú Nigerian embassy. Wọ́n bí ọlọ́pàá UK dá tí bá wà nínú bẹ̀, wọ́n bí ọlọ́pàá under international law, wọ́n bí dá kó wọnú bẹ̀ kó náà fi wá gbé mi. But one thing is, àìtí dé stage yẹn. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ tẹ̀ kọ́kọ́ bá wa activate, kẹ́ wá wọn táwa náà lè ṣe láti ta kọ́lọ́pàá wa kó gbogbo wa níbí báyìí. Bó ìyá mi kan máa ń pè tó bá ẹ bọ̀ pé kí wọ́n pààyàn kan náà, ìyẹn mo ṣe láì. Bàbá confam, bàbá confam ní ìjà tá a máa jà kò ń ṣe ìjà tá a fẹ́ jáde tá a tún máa wọlé tó máa wá pa àwọn èèyàn wá sínú ilé tí sàtì Ìgbòho láti máa sá káàkiri Benin Republic tó lè gbé nínú ilé. A máa jà fight to finish, à ní wọlé. Irú ìjà yẹn la need, kò ń ṣe ìjà ẹ ajẹjọta ọwọ́ yìnbọn, àwa sá lọ, ẹ wọ́n sá lọ kẹ̀. Who do we blame for the suffering of the masses? Ta la máa blame? Who do we blame? Ṣé àwọn politician tó ń operate on behalf of the British Empire or Britain tó kó gbogbo àpapọ̀? We should no longer live in denial. Nigeria is no longer working for any one of us. Good morning, my brother Oke, Oke Ayobami. Mo kí wọ́n ẹ̀dá wà lórí Instagram. Mo sọ fún yín pé if we are sure that we want to go, kò ń ṣe pé gbogbo ọ̀rọ̀ tá kò pariwo pariwo lórí social media ni wọ́n gbọ́dọ̀ máa feel energy yẹn nísàlẹ̀ bọ̀, kò ń ṣe tá máa sọ lórí social media. Ẹ ọ̀nà báyìí la fẹ́ gbà, ìlú báyìí la máa ṣe. Èmi sọ fún yín pé kò ní síjà yẹn, ẹ tutù ẹ̀ dànù. Kódà bó bá hun spirit gan kó sọ̀kalẹ̀, àjọ máa fàjà, ìjà yẹn máa wáyé, because tẹ́yìn ò bá jà, ìjà máa wá ní Biafra land. What I dey need láti make sure pé àwa náà prepare on the ground nísàlẹ̀. Àgbọ̀ Koiki, à ní gúgúrú, à ní mọ́ínmọ́ín, à ní kíní kan kíní kan. But everything you need to defend yourself is in Nigeria. 400 per litre in petrol and no protest on ground. Kábíyèsí Elédùmarè.
Ṣé wọ́n sàsọmọ Yorùbá ni? Gbogbo state ilẹ̀ Yorùbá ó yẹ kó máa gbóná ni. How can you be buying a petrol for 400 naira, 500 naira, and nobody is getting angry and upset? Èmi lèmi wá ń get angry. Ẹ wá ń bi mí pé Koiki, kí la máa ṣe? Ọ̀nà wo la máa gbà ká máa fi gba Yorùbá nation? Good morning, Nicholas. All hail Biafra. Woto woto activation. I told you that the British High Commissioner actually stopped their comment section because of the Biafra. When Katrina Lang posted, I don't know whether 2 days ago, that people should go and come and see as the Biafra they tag down. You know they've closed the comment section, but when you tag them, you can still read out a local comment. But Yoruba people, in our nothing gossip. We love gossip. That's what we want to do. Gossip. The British government is scared of the Biafra more than the Yoruba people. But they know that the Yoruba people, we are so much intelligent. So wọ́n mọ̀ bí táwa ti fẹ́ hit wọn. Gbogbo eléyìí tí mo sọ nísìn, they don't know which side because we have too many brains in Yoruba land. Some of you are so brain with the computer, with the technology. Why are you not using that? Gbogbo nǹkan lè fẹ́ káwọn sọ fún yín. You take down whatever needs to take down using the technology. By now, èmi expect pé àwa ọmọ Yorùbá tá náà ní brain, ó jẹ́ ká ti máa disrupt the FRSC voice in their own system. Tó yẹ pé nígbà míì program tẹ́mi ṣe yìí, á kọ̀ já sínú bẹ́ẹ̀ ni èwo lè léyìí kẹ́ wọ́n máa shut gbogbo ẹ̀ down because they don't know where it's coming from. But everybody is just waiting for Igboho, waiting for I don't just understand who we are. Ó yẹ ká máa ṣe program kẹ́ máa jam radio station Nàìjíríà. Pín tó ń pè ní jàǹgbára nìyẹn. A máa fi gbogbo nǹkan bá wọn jà, but everybody just ẹ Koiki, kí ni Koiki tó máa sọ? Ṣé òun náà máa gossip? Ṣé òun náà máa bú ìyá wọn? Ṣé òun náà máa bú bàbá wọn? Èmi Ọláyọmí, fracas lèmi ṣe ni. Èmi ní focus. By now we should be disrupting anything that we can disrupt using the technology. We have the brain power. If people can be scamming people outside, we are not telling you to scam, but disrupt that radio station, disrupt the NTA. If they are showing NTA number 10 as they want to start the news, let them be showing Yoruba Nation. It's possible. But everybody say, hey, is he going to gossip as well? Ẹlòmíì nísìn, ó kàn wá ntí máa sọ tó máa cut nínú gbogbo fídíò yìí, tó máa lọ mú jáde, tó máa fi ṣe program. Ah, ní brain. Àkànlẹ̀ Yorùbá people has no, we don't. By now, 10 ẹ bá fẹ́ jáde, ó jẹ́ kó máa rí Yorùbá Nation. Ẹ kí lélẹ́kẹ̀ kó switch gbogbo ẹ̀ off, kó máa wọn tó ṣẹlẹ̀. It is possible. All you just need is just put some signal there and it disrupt the whole system. It's possible. But we àìtí suffer tó. Tẹ́ ẹ̀ bá lè attack ti federal, ẹ attack ti state. You're right, Victor says that he's in Australia. Home is home, but Nigeria, who is going to leave Australia and go and live in Nigeria? Australia is another world. I wish I would come there one day. I wish. It's a long distance, but you need a lot of money. If we are getting that right support from the media, I will move around. But for now, we can't because there's no money in the coffer. Media needs a lot of money. You think, hey, Koiki, stop asking for money. No, we ask for money because money is needed. Àwọn ọmọ márùn-ún, ṣé márùn-ún ni wọ́n? Méjì, méjì. Èèyàn mẹ́rin ni mo rán lọ sí òkú tí a lọ ṣe lánàá, kọ́lọ́n foríjì ìyá wa. Four of them, and they all slept in the hotel. Ànáwó ni. Èmi mo mọ ètò jáde lára mi láti gbé wọn lọ. Ṣé gbà tí gbogbo wa táwọn wo fídíò yẹn, ṣé ẹ wà happy? Did any other media bring it out like to you live? Ṣé gbogbo wa, everybody ò gbọ́ pé wọ́n náà máa sìn ìyá yẹn? So ìyá yẹn what pé ká ná ₦10, ká ná ₦20. Kódà owó tí mo fẹ́ fi sanwó gáàsì mi, mo send ẹ̀ sílé pé kó fi máa ṣe tó fi lọ ṣe yẹn. Ṣé kò worth ẹ̀? Ṣé bí gbogbo wa ṣe yẹ ìyá yẹn, what more can we do for her? She's no longer with us. So if I spend £100 to make sure that my team was there, is it not worth it? Ṣé mi nìkan ni media? So gbogbo media tó kù náà wà wẹ́ẹ̀ pé ìyá yẹn kú o, wọ́n dẹ̀ máa ṣọjọ́ 8 o. Ṣèbí gbogbo wa ti wà wẹ́ẹ̀ náà àbámọ̀. But ẹ jẹ́ kólúkálukú máa ṣe tó bá fẹ́ ṣe. Sọ èèyàn kan wá máa sọ pé kí n má béèrè owó. So ibo ni kí n ti rówó? Ibo ni kémi máa ti rí owó nígbà tẹ́ bá ní kí n má béèrè owó? Ẹ̀yin lẹ́ ń gbá, ṣé gbogbo ọ̀hún gbádùn activities táwọn ọmọ yẹn ń ṣe nílé? So you want me to be sending those boys all over the place without looking after them? Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
But people don't want the truth. And for the last 3 years, I have been telling you the same thing without changing my heart. I have stood my ground that we must be prepared to fight it. We cannot fight conventional war with Nigeria. Oh, yes, we can't. There's no way. They have the money. Nigeria spent 129 billion naira last year alone. Whether the whole money was spent, whether some of them were stolen, but we do know that the government spent 129 billion naira on the military last year. So, ibo ní ti 129 billion? Wàlákà wá sí bíbá níjọ́ Friday. He was tired. He was on his way home. Ó ti dé bì kan nígbà tí mo pè pé, "Ah, Wàlákà, ó tójọ́ mẹ́ta ṣálá, mo mọ̀ pé busy ní iṣẹ́." Ah, ó ní mò ń bọ̀ ní sí padà. Wàláì, ó dẹ̀ tán mọ́tò, ó dé bíbá. As tired as he was, àwa jọ ń sọ̀rọ̀. Ó náà òun wish pé kóun rí bí £1 million kan, kóun kàn gbé fún Ìgbòho pé, "Ìgbòho, ẹ gbà, ẹ máa lọ lò ó." We have Yorùbá people tó lówó bí ṣẹpẹrẹ. Ẹ dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀, àdákẹ́. You okay? How are you? A ní àwọn ọmọ Yorùbá tó ní owó bí ṣẹpẹrẹ, wọ́n dákẹ́, wọ́n dá sọ̀rọ̀ Yorùbá nation. It's okay, it's no problem. Ẹ má dá sí, ẹ dákẹ́, ẹ má dá sí. But one thing is, ah, kí ló dé tá wà okay, kí ló dé tá wà on lórí Koiki Odùduwà? Ẹ mọ̀, ṣé kò sí cross posting níbẹ̀ ni? I did it now. Ah, mo ríra mi níbí báyìí. Yẹn kankan dẹ̀ pick notice yẹn. We should be live on all the platform, not just on one platform. Ẹ jẹ́ kí n lọ ṣe cross posting yẹn quickly. Kò ní bàjẹ́ fún ẹ̀jàre, my beautiful aunty. Nínú gbogbo àwọn tájọ lọ́ra lì gan nísìn, ìjà ti wà láàrin gbogbo wa. Ẹlòmíì ò fẹ́ bá wa ṣe mọ́. It's okay. Èmi àwa bẹ anybody ni? Èmi ò ní láti bẹ anybody. Mi ṣe máa wá bẹ̀yìn tí n tẹ́mi bá ń ṣe ò bá tẹ́yìn lọ́rùn, that's fine. N táwọn tó kù bá ń ṣe tó bá tẹ́yìn lọ́rùn, ẹ dúró síbẹ̀. Gbogbo àtàjọ máa ń pàdé ní rally, àwọn kan àjọ bára wa ṣe mọ́ nísìn, kò má tà ní pé kinní. Kò ní bàjẹ́ fún yàrá àǹtí mi tèmítèmí pé màá máa bẹ anybody torí kíni kí mo fẹ́ máa bẹ̀ yín fún? Ẹ̀yin ni mọ̀ sí mi ni. Ẹ̀yin take risk tèmi take ni. Ẹ̀hẹ́n, kò start ni. Ṣé àwọn wonder pé, ah, mo ti ń cross post ẹ̀. Ẹ̀yin ni mọ̀ sí mi ni. Àbẹ́yìn ni ìyàwó tí mo gbé sílé ni. Ẹ̀yin ṣe ìyàwó mi náà. Àpọ́nlé ni gbogbo àjọ ń para wọn lé. And if anybody says that Koiki yẹn, à ń ṣe nǹkan fún ẹ, no, ẹ̀ ń ṣe torí Yorùbá nation ni. Ìdílé mi ṣáà ń ṣe, àwọn ọmọ yóò lè ṣe, ọkùnrin yóò lè ṣe, ọkọ yóò lè ṣe. Èmi sọ fún gbogbo yín pé ẹ̀yin ẹ má worry, ẹ jẹ́ kójú tèmi, èmi àtàgbáyé, ẹ jẹ́ kójú tèmi wà níta. Mo sọ fún yín from day one that we are not fighting the Fulani, we are fighting the international community. But some of you don't understand the power of the international community, the Western world. Honey, ṣé tó wà ń bẹ̀rẹ̀ ilé àbọ̀rọ̀ wòye yín nísìn ẹ àbọ̀rọ̀ wòye yín nísìn. So ìyẹn Koiki ẹ, nítorí pé mo ní fún ẹ lówó mọ́, ìyẹn tẹ̀ máa pa mí lẹ́rìn. Gbà tẹ́ fún wa, ẹ̀ ń fún mi torí pé n tí mò ń ṣe ni. So tẹ́ bá dẹ̀ fi pé n tí mò ń ṣe kò wà satisfying sí mọ́, that's fine, keep your money. But I am not an illegal immigrant in this country. 16, mo ti fún yín ní CV mi rí. 16 jobs ni mo ṣe nílùú yìí in the last 24 years. 16 good jobs. Kò ń ṣe iṣẹ́ kékèké, good job that I was getting paid properly. But why do I want to be and be serving this shit old government anymore? Don't oppress àwọn èèyàn wa. Our people are being oppressed every day. Are you not being oppressed? I'm asking the question. Those of you at home, are you not being oppressed? Ẹ ṣe jàre, ìjáyà ìjáyà. Ẹ support Koiki Media. Báwọn kan bá náwọn fẹ́ owó, èmi fẹ́ owó. Ẹ ṣe jàre, ẹ̀gbọ́n mi, ìyá mi, tèmi tèmi. So I lè disagree, but in terms sọ ni pé ọ̀nà tí gbogbo wa fẹ́ gbà, àwọn kan ní náà, ẹ má gbọ̀nà yẹn, Koiki, ẹ jẹ́ káwọn míì máa gbọ̀nà míì. Okay, èmi ti wà lórí M1, àwọn tó ń gba M25, no problem. Àwọn kan fẹ́ lọ gba A12. But one thing is, we have to be truthful pé èmi tẹ́mi fẹ́ gba M1 àtẹ̀yìn tẹ́ fẹ́ gba M25, we are running the same thing. Mistake tí gbogbo yín ṣe nìyẹn. Tẹ́ rò pé bóyá à ń wà upset ẹ, Koiki ò promote nǹkan kan. No, it's not because that. Number one, we have been disrespected.
Ní àárọ̀ kùtùkùtù. No lollipop in the morning. Not that we disrespect anybody. What we are saying is we must be respected. We must be respected. Ẹ dé, ẹ lo gbogbo platform, ẹ fi gòkè, ẹ wá sọ pé àwọn ò mọ̀ ṣe mọ́. Èmi Ọláyọmí Kóìkì lẹ wá ń sọ pé tẹ bá tẹ sọ pé gbogbo media tó kú ò mọ̀ ṣe mọ́, kò ń ṣe bí tèmi. But because àbòsí tẹ fẹ́ ṣe, ẹ mọ̀ pé èmi ẹ̀nà ni mo fi ń sọ̀rọ̀, kò yé yín nísìn. Ẹ tó bá yé ló máa yé. Ẹ lo gbogbo platform, ẹ rò pé smart. Ẹ wá ní àwọn platform yẹn, wọ́n fẹ́ gbà bọ̀dì fún Yorùbá land. Èmi Ọláyọmí Kóìkì tí mo risk life mi, tí mo risk life àwọn family mi, ẹ wá ń sọ pé mi fẹ́ gbà bọ̀dì fún Yorùbá. So ẹ fi wá lo platform yẹn mọ́. Ẹ̀yin wá ń sọ pé kankan náà ní gbogbo àjọ ń ṣe. You are mad, gbogbo yín tẹ́ bá sọ bẹ́ẹ̀. Àbẹ́ tẹ̀ rọ́rọ́ ọ̀dẹ̀. Èmi tẹ̀mí jáde before wọn. Èmi wà ní orí ìgboro for 3 years. Ìyẹn kan wá dé, ó wá bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wá ń sọ pé ìyá mi ti ní kí ìyá mi ní kí n máa ṣe pàtì ìyàwó mi. Mo gbé padà. Mad people all over the place. Ah, Koiki, but ẹ sọ pé December là ń lọ. Ṣé ẹ̀yin ò ẹ rí pé trajectory yẹn ó ti bàjẹ́ ká tó dé sàlẹ̀? Koiki, bo lẹ́ ń kọ́ wa lọ? Ṣé gbogbo wa ò rí pé trajectory yẹn ó ti ní fault láti sàlẹ̀ ní gbogbo last year? So how do you expect the mission to be completed? Èmi pariwo láti 3 years pé tá a bá máa fẹ́ máa gbẹ́sẹ̀ lé 2022 báyìí, ká fẹ́ wọ 2023, ká bẹ̀rẹ̀ sí ń fọ́ gbogbo ẹ̀. Àwọn kan ní no, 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 Koiki ò lè lọ ní route yẹn mọ́ because atuntun ní another route. Ẹni atuntun ní another route, and that route now ó wá ṣe. I just, hey, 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 ọmọ Oòduà, please, gbogbo kìíní ẹ̀ mo fẹ́ kó wọnú broadcast because àwọn YouTube, àwọn tó ń paṣọ lórí YouTube nìyẹn, àwọn ọmọ tó ń wọ ọgbà àwọn game yẹn. So let's come back to the reality. Ẹ kú iṣẹ́ ìyá wa, mo kí ẹja rí láti fọ̀. If tabajọ ń lọ ní different routes, ṣé àjọ máa pàdé lókè? Irọ́ ni. Àjọ eléyìí tí àjọ ń ṣe, àwọn kan àjọ pàdé lókè o. Irọ́ ni. Èmi take risk. Gbogbo yín rí èmi nígbà tẹ́mi wálé. Ẹ̀yin ò ṣe ní pé ẹ̀yin náà fẹ́ rí wọn, kẹtẹ̀ lọ kẹlọ yẹ wọn sí, kẹlọ yẹ wọn sí. Ẹ rí wọn yẹ wọn sí. Èmi lọ́lé ni. Ẹ yẹ kí yẹn máa sọ jágbajàgba. Let's blame ourselves. Daddy ẹ̀ ló máa blame, kò ń ṣe mi ló máa blame. Ìwọ lè blame daddy ẹ̀, because I will not blame myself that we did not achieve what we are meant to achieve. But Ọlọ́run dẹ̀ sọ pé okay, if that is the case, pé kò bá ti tó táàmì ẹ̀ ẹ̀ a máa ṣe ń tà ń ṣe lọ yìí. Ìyẹn ò ní kémi stop awareness, ìyẹn ò ní kémi stop campaign, ìyẹn ò ní kémi má máa educate yín in line if where we are going. But one thing is, Nigerians are meant to be upset with the current spark of what is happening in Nigeria. Ìyẹn lásán ti tó for us to be outside and be demanding our right. Bí ọkọ̀ bá ní òun blame ourselves, má yẹ má kò mí mọ́, blame yourself and probably your own people. Because some of you are rí yín rí náà. Èmi lọ, èmi wálé, gbogbo yín lẹ rí èmi. Ẹ̀yin ò ṣe sọ pé ẹ fẹ́ rí àwọn náà. Níbo lẹ́wà ká rí yín, ká yọ̀ mọ́ yín? Gbogbo yín lẹ rí Ìgbòho. Ah, Ìgbòho kábí. Mo tún rí fídíò kan tíyàn kan tún lọ lórí ìyá mi Yorùbá Wuyì. Ọlọ́run mọ̀ tí fídíò yẹn tó ṣe lọ mú jáde. Ẹ rí pé bàbá mi sì very young man, ó sì young now. Ẹ mọ̀ kí fídíò yẹn ti pẹ́, e don tey. Black and white ní fídíò yẹn, ó wà lórí Yorùbá Wuyì, ẹ lọ wò. Ẹ mọ̀ pé fídíò yẹn ti pẹ́. Ẹ wo bí Ìgbòho ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀wẹ̀sì. Èèyàn máa kẹ̀, èèyàn máa lè Ìgbòho náà lẹ́wọ́. Ìwọ bọ̀bọ̀ yẹn mọ ọ̀rọ̀ kẹ́ mọ̀ tí dárúkọ ẹ, máa ṣe gbogbo tó ń ṣe lọ. Ó ń dé orí desk mi, á mú fídíò tí wọ́n fi ń criticize. Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ayé, ẹ wọ ayé. Mo kàn pity ẹ̀yin Yorùbá tẹ̀ ṣe fi pé gbogbo wa lájọ ń ṣe kankan náà, àjọ ṣe kankan náà. Bọ̀bọ̀ yẹn á mú fídíò Ìgbòho tó bú Ìgbòho, á gbé lọ sórí group ẹ̀, wá dẹ̀ máa mock nínú bẹ̀ ká bí ó dẹ̀ jẹun nínú ilé Ìgbòho. Mo sì dákẹ́ mọ̀ ẹ́. Ó jẹun nínú ilé Ìgbòho, òun sùn níbẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba o. Á gbogbo fídíò tó bá ti mock Ìgbòho níta, tí gbogbo àwọn bọ́lẹ̀ kájà media àtàwọn blogger á dẹ̀ mú wá sórí group yẹn, Wọ́n wá máa mock Ìgbòho, wọ́n máa gbóríṣiríṣi ẹ máa wọn kí ní tá máa fi síbẹ̀. Ó tẹ̀ ti bú èmi náà, so èmi ti accept. Kò tí sì bá bá ẹni náà tó máa sọ fẹ́ mi pé kí wọ́n gba ẹ̀bẹ̀ láyé ni mo sọ. Kò ṣerú èmi mọ́, because irú wọn máa poison irú èmi. Wàláì, ẹni tí mo sọ ọkùnrin ni, gbogbo ilẹ̀ mọ̀. Mo dákẹ́, ọmọ kan mo ti dárúkọ ẹ. Gbogbo report yẹn pẹ̀lú screenshot ẹ̀, ó wà lọ́wọ́ mi. Wàláì, gbogbo bí táwọn ti mock Ìgbòho pátá lọ lórí burúkú yẹn máa gbé lọ sínú group yẹn, wọ́n wá máa mock Ìgbòho nínú bẹ̀. Ah, Ìgbòho ṣà ìmọ́lẹ̀ Yorùbá, olówó tó fowó ṣàánú, ó ṣí àgbàlẹ̀ sílẹ̀, ó ṣí gbogbo àgbàlá sílẹ̀, à ń sùn síbẹ̀. Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o. Láìkú Ìgbòho ẹ̀ mọ̀kẹ́. Mo lè sọ fún yín pé n tí a máa ṣe way forward òun ni pé kí gbogbo wa pátá ká ṣọ̀kọ̀ akin. The government does not have the resources. Ṣé gbogbo tí military dẹ́nbọ́n bá ń díbọ́n yẹn, wọ́n ń díbọ́n ní Ọlọ́run. The Nigerian military does not have that same capacity táwa fi ń wò ó ti shrink nísàlẹ̀. So what we need to do, we need to be tactical. We need to speak less. Ẹ̀rí pé nísìn èmi gan sọ̀rọ̀ púpọ̀ lọ sí àwọn ibi tí ẹ kí n máa sọ̀rọ̀ sí mọ́. We need to now start thinking that between now and then tí mo mí yẹn pé kí election yẹn, we should all be tactical. A gbọ́dọ̀ mọ̀ ta fi ṣe. Tó bá jẹ́ pé community yẹn nìkan ni gbogbo polling unit yẹn, ẹ̀hẹ́n, ó yẹ yín kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tó kù mọ́. Ẹ yíyan ò nídìí owó mọ́tò, ẹ̀hẹ́n, kò nídìí owó mọ́tò kankan. Ẹ kàn nídìí àwọn boys bíi márùn-ún. Tẹ́ ẹ bá rí nǹkan kankan sẹ́, gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, everybody máa yá dànù ni. Ó ti yé yín. Ẹ̀nà ni mo fi ń sọ̀rọ̀. Ẹ má lọ sẹ́kọ̀ọ́, o má ṣe wàhálà láti Oǹdó lọ sẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ló máa ní Kóìkẹ́ fún wa lówó mọ́tò tí máa fún yín ní 80,000 tẹ́ẹ̀ ní dẹ́kọ̀ ìhàn ẹ̀ mọ̀ fẹ́ yẹn mọ́. Bless Shinyere, thank you so much. Àwọn owó fún yàrá kan lówó mọ́tò mọ́. Owó mọ́tò yẹn ti pọ̀ jù, owó mọ́tò yẹn ti pọ̀ jù. No, mo kí dáadáa ìyá mi Tóyìn, mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà. Thank you so much. Sorry, those of our Biafra, if you don't understand my Ingbati Ingbati where they speak. As usual, you know I am talking to my people now. Báwọn ṣe bí INEC ṣe ń plan, ẹ jẹ́ káwa náà máa plan. Kò ó nídìí kankan, ó nídìí owó mọ́tò. Just know what I went to more than 19 polling units. If I was meant to disrupt the 2019 election, I would have been able to do it single-handedly myself with the driver tó gbé mi àti èèyàn kọta jà wá ààrẹ ní kankan. Because mo dé àwọn polling unit kan. Kódà mo tún wò pé ṣé wọ́n ṣe election ní bíbà? Àwọn náà ṣe election ní bíbà. Thank you so much, my auntie, Blessed Shinyere. We love you all. Woto woto. We must stop the 2023 election. And forget about, ẹ má fi sentiment sí pé we must stop it with whatever. And the guerrilla warfare is part of what I'm doing right now. It's called guerrilla warfare. Don't expect me to give you all the breakdown. All you need is just within your own territory now. Think of what you can do. Does not forget about anybody that wants to go and vote. I think someone come out and vote. If they want to go and vote, that is their own cup of tea. Ntójú wọn bá rí lọ́n kórì. That is what we need to do. And these are not something that mama lórí WhatsApp group. Hey, audio lele yo gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú. Ẹ sọ the soundtrack. No, strategic meetings. Know where those polling units are within your own territory. Just find them. Ṣé bí aláti máa ṣe election? Oh, okay, all right, no problem. Ṣé bí aláti máa ṣe election? Oh, da, no problem. And that's all. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. That's all you need to know. And while we continue to mobilize our people, we will shut down the road. As you got to shut down the whole road network. The airport, the port authority, that area must be shut down. But àwọn tó ní àyà gidi, àwọn yẹn la máa ló máa lọ wà níwájú fún yẹn, because we don't want anybody to be killed. And if they're going to kill us, we kill them back. God no, no, God no vex. It is still because it is one person ló ń pààyàn. Tó bá ti di pé àjọ ń para wa, the United Nations will send representative down quickly. Say, hey, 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 something dey happen for now. But for now, it is only one person killing us, which is the Nigerian government.
The moment that we start doing the same thing with each other, look, forget about killing. Killing happen every day. They kill each other for Russia and Ukraine. Oh. So don't think that they're killing. When I say kill, killing is happening every blessed day. Woto woto must happen. Nobody will stop the suffering today if we do not stop the woto woto. We must stop that woto woto now before it is too late. You don't need anything more than that. Your community. Start telling the people in your community that ẹ má lọ vote o, ẹ má jáde o. Because the PDP and the APC are going to commit crime against humanity. We are not telling you to kill anybody. No, you don't need to kill anybody. But that polling unit must brought down. Àṣírí mo gé fún yín yẹn. That polling unit yẹn ó gbọ́dọ̀ wá sílẹ̀. It's as simple as that. A dìbò ládùúgbò yìí, a fẹ́ ìgbò mọ́kànmọ́. That is the message. Tó bá dẹ̀ ti lè understand. Koiki, kí ni way forward? Ìwọ fi àwa diaspora sílẹ̀. Àwa máa deal pẹ̀lú wọn. There are so many ways we can deal with the British in this country. Ìyẹn àwa mú yẹn sábẹ́kùn. There are so many ways we will deal with them. Irú ẹ̀gbọ́n mi Délé Ògùn nísìn, ẹ wo bí tí ẹ̀gbọ́n yìí ti lọ ń sọ̀rọ̀ àwọn high places. So already everybody can see that Nigeria is about to go down. But if you at home cannot make it go down faster, then that means you are making the job for us outside to go longer and longer. Àìmọye àwọn tó ń gba owó tó ṣó ọ, èmi ò tẹ̀ lówó kan àwọn ọmọ ẹgbẹ́ anybody mọ́. Kò ní bàjẹ́ fún yín, Alájà Airat, ìyá alálùbáríkà, ìyá yẹn tó pè mí lánàá. Bùsẹ́ni gbogbo ẹ̀yin ọmọ tẹ́ máa ń pe àwọn ìyá wa ní ibi ní abroad, máa wọ́n nìkan náà láìpẹ́ yìí. Stop that nonsense, okay? Àwọn ìyá yẹn, they are not your cash app. Tẹ́ máa pè wọ́n tí àyà táyà wọn máa kó sókè. "Mommy, I need this." No, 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 no. Stop that nonsense now. As much as we care for every one of you, don't take advantage of it. A lot of you have taken advantage of it, and that's why the diaspora are getting tired. Owó tá lúkàlùkù wá fi dá, bó jẹ́ pé ìtẹ́fẹ́ fèmí náà, ẹ á fẹ́ ẹ make sure pé fowó sí central account. Òun nìkan ní account tó wà authenticated. Any other account, we are not aware of it. Tá bá ti polówó ìkan tẹ́lẹ̀ rí is because I were aware nígbà yẹn, but for now we are not aware of that. The only authenticated account that is allowed is the central account by the YSDM. And don't start asking questions. Kí lẹ́ máa fowó wá ṣe? No, wọ́n fi ń jẹ gúgúrú àtẹ̀pá ni. We will continue to tell you, to update you, to give you that the suffering in Yoruba land today is because the Yoruba politicians believe that a gbọ́dọ̀ lọ ṣe election. So ẹ̀yin lẹ máa sọ fún wa pé no, a fẹ́ election nílẹ̀ Yorùbá mọ́. And that's all, simple. Ah, Koiki, kí ni way forward? Don't ask the way forward. A fẹ́ election mọ́ nílẹ̀ Yorùbá. Polling unit òun ni kẹ́yìn dìmú. That's all. Tó bá fẹ́ dìjà gbòòrò nínú polling unit, ẹ jẹ́ kó dìjà gbòòrò síbẹ̀. Nígbà tí over six states, àbí how many states la ní nílẹ̀ Yorùbá, nígbà tí bíi two states ò bá rí election ṣe dáadáa nínú bẹ̀, then wàá mọ̀ pé yes, ara ara náà ni. Let the international observer that are coming understand that no, we are not interested in election anymore. We are more than enough to be a country of our own. We must disrupt that election. That election must not hold. And don't come and ask me, can you for any more breakdown? No. Use your own number six. Gbogbo wa la ní brain. Gbogbo wa l'Elédùmarè fún ní brain. Brain power. I have just one hour because 10:30 mo sọ fún wọn pé máa end broadcast because gbọ́dọ̀ wá ṣe mọ́ínmọ́ín. Mo jẹ́ láti jẹun. So ẹ̀yin lẹ̀ ń jẹun ní Nàìjíríà. Ṣé ní reason tí mo ṣe ní jẹun? Ta ló máa mu sparkling water? Máa mu sparkling water lẹ́ǹkan. Mo like ẹ̀. Ìgbà tí mo ṣiṣẹ́ lóòtẹ́ ni máa mu kínní. Ìyàwó mi ló wá lọ rà bí ọ̀rá wá lé ní mo tẹ̀ mọ̀. Wọ́n á ní baálé mi sparkling water. Mo ní mo like ẹ̀, àkàn rà sílé ni. Ẹ jẹ́ ká gba call for the next one hour. Ẹ má pè nọ́mbà tó bá ti tẹ́ ẹ bá ti mọ studio number, please don't stress yourself. I will give you the number, and if you call, ẹ kò ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ 30 minutes. Mo wá tún bẹ̀ yín, ẹ nǹkan kan tó ń ṣe ládùúgbò kan, ẹ má gbà sí bíbà. I am not interested. Ẹ Kóìkì ọ̀nà kan náà mo máa ẹ̀gbọ́n mi kan tẹ máa ń fẹ́ lo kọ́nikọ́ni. Kóìkì ẹ kankan no àjà fún kankan náà.
Kólúkálukú máa jàjà tiẹ̀, ẹ jẹ́ kí èmi máa jà tèmi. Tẹ́ ẹ bá wà happy pẹ̀lú ẹ̀, ẹ má pè, because I know some of you, gbogbo yín la máa ń rí traces ẹ Koiki. If you are not happy with what we are doing, instruction táwa ń tẹ̀lé kò ń ṣe anybody more than the fact that Baba Akintoye nìkan ló là ń tẹ̀lé instruction wọn. So ẹ̀yin tẹ́ wá dẹ̀ ní bias mind sí wọn, there's no point trying to call and come and give us another. No, there's only one leader, and the only that leader is Baba Akintoye. So tẹ́ bá ti ń pè kíákíá, ẹ bá wa sọ tẹ́ fẹ́ sọ, ká gbọ́ tẹ́lòmíì. One hour la ní. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Bàbá rẹ ni tí ó wù kó gbọ́, bàbá rẹ tí ó wù kó má gbọ́. Èmi mo pè láti Olúmọdé níbi Abẹ́òkúta.
Ẹ káàbọ̀ sà.
Lánàá sà, wọ́n pè mí pé epo wà mí kan pé 270. Àwọn ibi tí wọ́n á bẹ̀ gbá epo ní gbogbo àdúgbò, ₦308, 355 kọ́ńtà.
Èlò lẹ máa ń rà tẹ́lẹ̀? Kakọ̀ láì díà láti 270 yẹn, bí èlò lẹ kọ́kọ́ ń rà tẹ́lẹ̀ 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 náà ní o, kò ń ṣe pé ó cheap náà bọ̀, akọ̀fẹ́ láì díà, èlò ni tẹ́lẹ̀?
179.
So wọ́n fi bí ₦100 lé lórí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣó wá wọ́n ni àbó reduce ni? Torí ẹ mọ̀, ẹ má bínú pé ẹ mọ̀ pé àwa pounds lèmi ná, sòkò lè ó lè má yé mi, ó lè má yé ara diaspora. Ṣó wọ́n sí ni àbó cheap sí?
Ó wọ́n ni sà.
Ó wọ́n ni. Ẹgbọ́n sókè bàbá mi, mò ń gbádùn yín.
Tí o bá ṣe wá lọ tá a dé Olómore roundabout.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa discover pé àwọn ọlọ́pàá kan wá wà bẹ́ẹ̀. Wọ́n wá ti cause hold up, ó ti gùn gan, hold up yẹn ti gùn gan.
Ah, sọ́tún gbẹ́pọ̀ lọ́wọ́ àwọn èèyàn àbí báwo?
Ẹ wọ́n fẹ́ máa ń gbowó ni wọ́n yí.
Ok, normal ni wọ́n sanwó oṣù fún wọn náà, normal ni ẹ kẹ́yìn náà ti mọ̀ yẹn. Ń gbọ́.
Nǹkan tó tẹ̀ wọ́n tó tẹ̀ tó wá jẹ́ kí inú bí èmi àtàwọn guys àjọ wà ní mọ́tò, àwọn mẹ́rin la wà ní mọ́tò, ọkùnrin mẹ́rin. So àwọn gbà, kí ló ṣẹlẹ̀? Epo wọn àrèpò rà, ìwọ̀nba ètò tó wá wọ́n tó wà ní mọ́tò àtúmọ̀ wà lórí hold up.
Ok.
Nígbà wà yẹn.
Wow, ó ti yé mi nísìnyí. Ok, wow. So the more tí wọn bá wà ní traffic yẹn, á máa jẹ́pọ̀ yẹn.
A máa jẹ́pọ̀.
Hey.
So bí mo sọ̀kalẹ̀ nìyẹn, mo wá lọ sí
Number to call, mo ń bọ̀.
Mo ní kí ló ṣẹlẹ̀, ọ̀gá ọlọ́pàá? Ó ní ìta ni mí. Mo ní in fact, ibi tí mo tò sí tí mo wà lẹ́yìn pátápátá, mọ́tò bíi àbí 20 ló wà wájú mi. Mo ní láti sìn ín sísìn mo ẹ bá sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí mọ́tò bẹ̀rẹ̀ sí ní mú because hold up yẹn ti pọ̀, if not àbàdá wà lálẹ́ bí funfun.
Irú àwọn energy yẹn la need. Tàbá ti irú àwọn energy, ó máa jẹgba o upstairs. Irú àwọn energy ta need nìyẹn. All you need is ṣe rí bó ṣe dá àwọn dá traffic sílẹ̀, ẹ̀yin lè lọ bá wọn boldly pé, "Ah, ọlọ́pàá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ò rí ìnira tó wà níbẹ̀ ni." Ọlọ́pàá náà máa ní sense náà. Yorùbá ni wọ́n, tó bá tẹ̀ jẹ́ ẹlẹ́yà míì gan, wọ́n máa sì ní brain.
Wọ́n pass mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pass mọ́tò. So nígbà tí wọ́n wá déwájú wọn, wọ́n ṣàwà ní wọ́n juwọ́ sí pé kí n má bínú.
Àwọn náà, ẹ má bínú sí wọn púpọ̀ náà. It's just caricature ni, ìyà ń jẹ wọ́n. Ìyẹn ní Ìgbòho ṣe máa ń sọ pé ẹ má bọ́ ọlọ́pàá jà bó tó bá dójú ẹ̀, tọ́lọ́pàá bá yìnbọn pa wá, á gbọ́dọ̀ pa ọlọ́pàá náà padà lẹ́sẹ̀kẹsẹ̀. Instant justice ni, kò sí kámi tábàjọ dé UN, àjọ máa lọ rojọ́. Ẹ wo orú tẹ́gbọ́n ìṣe nísìn, wọ́n bá ọlọ́pàá fa ìbọn wàjà, wọ́n gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá, wọ́n lọ bọ́ ọlọ́pàá pé ẹ má tún jẹ́ ká wà ní traffic now. Ẹ̀gbọ́n ilé wa lọ kí ọlọ́pàá tún bẹ̀rẹ̀ traffic yẹn, but he has done in tán pè lọ́mọ akọ akùnrin. Ẹ káàbọ̀, à ń gbọ́dọ̀ yín sà. I think he has dropped. The number to call, thank you so much. My first caller is +44 7404 405917. WhatsApp only. A very good morning to you. The question this morning is, who àwọn ta ló ń jẹ́ ká máa suffer ní Nàìjíríà? You don't want to leave it. I'll come and drink it. Okay? Okay, good boy. Ta ló ń jẹ́ kí a máa jìyà nínú Nàìjíríà? Ṣé àwọn politician ni? Ẹ má dà wọn lóhùn jàre, ìjáyà ìjáyà. Èèyàn wá, wọ́n lo gbogbo platform, a promote wọn tán, àwa di ọ̀tá wọn. Àwọn kan wá ní gbogbo àjọ wà lọ́wọ́ kan náà ni. Ṣé tọ́ba tẹ̀ tún bá bàbá Akíntóyè jà, tó ń bá Ìgbòho jà, ṣọ́tún máa bá gbogbo media náà jà ni? Ayé kó bó ṣe ń ṣe yín lọ́jà rí, kẹ́ kó jájá gbàgbá lọ́jà rí. Ẹ wá rò pé ó mu gọ̀là wa, àbọ̀ ẹrù pọ̀ dẹ̀ ní wà ní. Gbogbo ọmọ Yorùbá tó ń béèrè pé kí ni way forward as the election is approaching, ẹ sì máa lọ sọ fáwọn èèyàn pé ah, need election mọ́. Some people will not listen to you.
Etí wọn ti di suffering, ìyà ti bá tiwọn jẹ́. Ah, Peter Obi, they are now so hasty that they have Peter Obi. Do you know that Peter Obi does not even have any senator apart from one? How many people knows that? But nobody is telling you that on what constitution ni Peter Obi máa fi govern yín. Thank you so much. Bẹ́ẹ̀ni, àwọn adviser wèrè, Plan B. Mo kí gbogbo yín nílùú Ìbàdàn, mo kí emir, mo kí alága, mo kí bàbá wa dáadáa, akọni ọkùnrin. Ẹ dẹ̀ make sure pé ṣe rí, we don't need a lot of people. A kàn need àwọn èèyàn tó bold. Kò ń ṣe báyà àwọn èèyàn tó bold, but ní táwọn kan sọ ni pé ẹ inú ẹ tọ́jú family wa. Kóìkì, gbogbo tẹ́ ń sọ yìí, tẹ́ bá fún àwọn family wa ní kíá, àwa máa sacrifice ara wa fún yín. And that's why you need to put money in the central account. Èmi kàn ní máa ṣe yẹn because tí bá ti bẹ̀rẹ̀, ẹ máa rò pé bí Kóìkì. No, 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 no. Ẹ fún central account lówó, àwọn máa mọ bó ṣe máa ṣètò. If we have 1,000 tọ́lẹ̀ ní brand new weapon lọ́wọ́, gbogbo ẹni mo fi sọ ìyẹn ṣe tá a lè máa sọ lórí rẹ̀. Brand new weapon, kò ń ṣe pé YSN ló fẹ́ ra o. Ẹ má contradict èmi lèmi sọ yẹn. Tá bá kó brand new weapon fáwọn 1,000 people, à ń lead wọn wá lọ sí port authority, wá lọ sí airport. Tó bá yìn wọ́n, á yìn wọ́n padà. Ìbọn náà lọ fi ń bá lọ fi ń dẹ́rù bà. Tó bá yìn wá, à yìn wọ́n padà. Ẹ mọ̀ bọ̀, ẹ yà kí n tún dé fìlà sójà mi. Ó dà ń pé a ti fẹ́ wọnú sójà kìíní lẹ́yìn sí. Tó bá yìn yín, kẹ́yìn wọ́n padà. Mad people all over the place. Àti bọ́ sórí sójà kìíní. Tó bá yìn wọ́n, á yìn wọ́n padà. A ti wà lórí sójà. Mad people all over the place. Ní tó fi ń dẹ́rù bà yín nìyẹn. Ní tí DSS fi ń dẹ́rù bà yín, òun lélẹ̀. Tá bá ti ń bọ̀, ẹ ní kúure, òun lélẹ̀. Àbí ní tó fi ń dẹ́rù bà yín lélẹ̀? Àbí tẹ́yìn náà wá ti wà báyìí, tá bá ti jọ wà lórí ọwọ́ báyìí, wọ́n ní wọn who is who. Fire for fire. Tá bá yìnbọn fún wa, àwọn yìnbọn fún wa padà. Tẹ̀mí tí DSS fi ń dẹ́rù bà yín lélẹ̀. Ní tí DSS fi ń dẹ́rù bà yín kọ́ lélẹ̀. Ẹ̀yin náà dẹ́rù bà wọ́n. Mad people all over the place. Èèyàn kan ló ti ń pààyàn. Tó bá ti pa yín, àwọn náà máa pa wọ́n. As simple as that. It's allowed under international law. Ẹni tó bá pa, ó gbọ́dọ̀ pààyàn náà padà. Àṣẹjọ́. Mad people all over the place. Ẹgbọ́n sókè, ìyá mi.
Ẹ̀lú, ẹ̀ka sọ, ẹ̀kú ètò sọ.
Ní tó bá wà lọ́wọ́ wọn, kẹgbà lọ́wọ́ wọn.
Èmi kàn fẹ́ sọ fáwọn èèyàn wa Torí à ń bẹ̀ wọ́n
Máa béèrè pé kí la máa lò. Ta ló máa rà bọ́n fún yín? Ìbọn wà ní Nàìjíríà, ẹ gbà bọ́n lọ́wọ́ wọn.
Because epo tí wọ́n, gbogbo nǹkan tí wọ́n gbà tí mo tẹ́ sọ fáwọn èèyàn, wọ́n ní àhárà náà ni. Mo ní ṣé epo tí wọ́n, àwọn kan ẹ mọ̀, àwọn kan láwọn rà ní 400, wọ́n tún fi ₦100 bribe kan tó lè ra epo, ó jẹ́ 500.
Wọ́n yín convenient wa lójoojúmọ́.
Wọ́n ní ó ti Wọ́n ẹ wọ́n ní à tó bá wọ́n náà máa rà á ní à. Mo ní wọ́n dẹ̀ máa sọ epo ní ₦1,000 per litre wọ́n ní lọ́wọ́. Mo ní tó bá sọ epo ní ₦1,000 per litre, wọ́n ní àrà náà ni. Àwọn kan wà tó jẹ́ pé I don't know. Èmi kàn máa rọ àwọn èèyàn pé kí wọ́n jọ, pé kí wọ́n bọ́ síta, kí wọ́n jáde síta, kọ́ jáde síta fún ẹ̀tọ́ wọn, because kí ni tí ó ti wọ́n ti rí wípé wọ́n ti fi ọ̀bọ̀n lọ àwọn èèyàn, wọ́n dẹ̀ ń gbà.
Ẹ má bẹ̀rù. Ẹ jáde. Ẹ má bínú, ìyá mi. Ẹ jáde síta. Tó bá ti yìn yín níbọn, ẹ gbàbọ́n wọn, kẹyìn wọn padà. Ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn, because wọ́n ní right láti pa anybody under international, even under the 1999 constitution, they don't have the right to shoot you. Tó bá dẹ̀ ti shoot yín, tẹ́ ẹ bá dẹ̀ níbọn, ẹ nà wọ́n lóògùn. Ibo ní gbogbo àwọn oògùn yẹn wà? Ẹ nà wọ́n lóògùn kan máa datọ́. Ẹ nà wọ́n lóògùn gidi. Tẹ́ ẹ bá níbọn, ẹ nà wọ́n lóògùn.
Èmi tiẹ̀ sọ pé àwọn politician tó máa ń ṣe campaign yẹn, èmi ti sọ pé kí ẹni tó bá ní ẹni tó ní akíkanjú, irú àwọn politician tó máa ń ṣe politician yẹn, kó ju nǹkan síbẹ̀.
Èmi náà ní tèmi nílé. Èmi náà ní tèmi nílé. Àtọ́jú ẹ̀ pamọ́ ni.
Tó bá ju nǹkan síbẹ̀, ńgbà tí everybody bá rí pé náà yọ, kò sẹ́nibody tó máa dúró.
Òun lélẹ̀. Nǹkan fi ń dẹ́rù báyìí náà lélẹ̀.
Mo ń sọ, mo ní táwọn èèyàn bá bọ́ síta, táwọn sójà tó bá bọ́ síta, irú Òdògbó Barrack yẹn, táwọn èèyàn tó ní akíkanjú tó lọ síbẹ̀, tó lọ ju nǹkan síbẹ̀, àwọn people yẹn gan wọ́n máa sá lọ. A nídìí akíkanjú la nídìí nílẹ̀ Yorùbá. Táwọn èèyàn bá ní akíkanjú tó bá bọ́ síta, àwọn ọlọ́pàá gan máa sáré. Ṣèbá rí time EndSARS tó jẹ́ pé àwọn ọlọ́pàá gan sáré, tí wọ́n change aṣọ wọn, tí wọ́n wọṣọ ọlọ́pàá.
Èmi náà ní tèmi.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ìyá wa.
Káwọn èèyàn bọ́ síta, kó ṣakíkanjú.
Thank you so much. Akíkanjú la need, kò ń ṣe ẹ̀kọ́ ìkìkí la máa ṣe.
Bẹ́ẹ̀ni, kó má bẹ̀rù.
Ẹ ṣé gan ni. Thank you so much, ìyá mi. Gbogbo tó fi ń dẹ́rù bà, èmi náà ní tèmi nílé. Èmi náà ní tèmi. Mo kó pamọ́ sílé ni. Ìtàn fi ń dẹ́rù bà yín lélẹ̀. Ìtàn fi ń dẹ́rù bà yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà tẹ́yìn náà bá dòṣà síta. Mo ní lóríṣiríṣi. Èmi náà, ebi ẹ̀kọ́ ìkẹ́ ẹnu ló máa ń dán lórí social media. Wá sílé, ẹ fọkànbalẹ̀. Ẹ fọkànbalẹ̀.
Èmi ò ní láti wá sílé, but mo sọ fún yín pé embassy yẹn, àjọ níní. Tásìkò bá tó, inú embassy yẹn làwọn máa gbé. Àsìkò yẹn ò tí ì tó ni. Tásìkò bá tó, tó bá di gbàsgbòs ní Nàìjíríà, inú embassy làwọn kan máa gbé. Àṣírí lẹ́gbọ́n yẹn. Inú embassy bíbà la máa gbé, àníjáde nínú bẹ̀. Ẹ̀yin fọkànbalẹ̀, but ẹ̀yin gbọ́dọ̀ jẹ́ kó heat up. Káwa ìmọ̀ lè kọ́ lọ sí ọjọ́ kò sínú embassy ní sẹ́yìn, ọmọ ẹgbẹ́ ọmọ máa bí ń gbé ṣe mo crazy ni. Ìbẹ́yìn gbogbo iná lẹ́tí sọ pé mo ní psychiatric problem. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sùúrùtù, àwa kan máa lọ gbé embassy. Tó bá jẹ́ mi nìkan máa lọ gbé nínú embassy yẹn, ọlọ́pàá ọ̀dẹ̀ lè ṣe kankan, because under international law, wọn ní right láti remove mi kúrò nínú Nigerian embassy. Ṣe bá ọmọ Nàìjíríà ní mí, kí ló fẹ́ remove mi kúrò fún? Tó bá jẹ́ kí n wọlé, màá máa sùn síta bẹ̀. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ gbọ́dọ̀ jẹ́, ẹ gbọ́dọ̀ ṣó wa ní akíkanjú. Kò ń ṣe pé kẹ́ máa bẹ̀rẹ̀ pé kí ni way forward. Tó bá pa yín, ẹ gbàgbọ́n lọ́wọ́, kẹ́ pa wọ́n padà. Tẹ́ ẹ bá níbọn, ẹ fi oògùn kẹ́ fi nà wọ́n. Kó délé, kíyàwó ẹ̀ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi, kíyàwó ẹ̀ máa bẹ̀rẹ̀ pé kí ló lọ ṣe. Tẹ́ bá nà wọ́n lóògùn, oògùn gidi, ẹ gbé oògùn gidi jáde, ẹ tó epo sí, ẹ padìyẹ fún, ẹ pa pẹ́pẹ́yẹ fún, ẹ nà wọ́n nìkan. Ẹ̀gbọ́n sókè ìyá rẹ̀, ẹ̀gbọ́n mi.
Báwo ni jàre, èèyàn mi, ẹ káàárọ̀.
Ẹ fẹ́ ká wá máa pariwo lójoojúmọ́ lórí social media, ẹ mad.
Ẹ kú iṣẹ́ takun, ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ náà, mo dẹ̀ like nǹkan tó ń lọ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tó wá kíkanjú ni, ọ̀rọ̀ tó dáa ni. Confidence beating ló ń jẹ́ bẹ́ẹ̀, confidence beating.
Mo ní kẹ́ lọ pa anybody, tọ́tọ́ bá ti pa yín, ó ti di dandan pé kẹ́ pa wọ́n padà. Òfin àgbáyé ló sọ bẹ́ẹ̀, Article 51, right to self defence.
Ẹ̀yẹ wò, ẹ wò lé ayé ń bolẹ̀ ti rí ní gbogbo the whole world, ambassador tó wá ń polówó ìbò nílùú nílùú tó bá jẹ́ ìlú tó ti ṣe èrè èrò Catherine Line, ó dẹ̀ wá sọ pé, "Please go and get me." I never see my life any all over the
Go and get a PVC. Is she the information minister?
Of a country ó lọ ń polówó ìbò nílùú nílùú, "Go and take your PVC," because they know this is their own factory.
An ambassador.
Go and get your PVC. Go and get your PVC. Catherine Line, British ambassador, what is all this? This is shame. How can you be how they advertise PVC nílùú nílùú? Because mo pé Nigeria is a dead country. We just put animal there, animal there, so that we can be taking their this thing.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà, self-defense. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Animal, monkey are living together there.
And you know your work and they are holding us back.
No, No.
And we are saying that you can't hold us back.
I don't know, ẹ ti mọ̀ pé Nàìjíríà, ambassador England ń polówó PVC. Because do you know how many soldier, police don't go down nílẹ̀ Igbo every day ni?
Every day they are killing innocent Biafrans. Every blessed day they are killing them.
Sójà mẹ́ta go down, police mẹ́ta go down, lẹ́ni lẹ́ni ní Enugu. Irọ́ dẹ̀ ní tó bá dẹ̀ ti kọ mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀, kó mọ̀ kó ti lọ síbi tẹ́tẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Because wọ́n dẹ̀ wọ́n fẹ́ election ilẹ̀ Igbo, they don't want election in their area. Biafra, they don't want.
Máa deceive wa.
It's only Yoruba that just do it well, well, well. Biafra say they don't want election in their
Ìyẹn ni Britain ṣe ń bẹ̀rù wọn. Britain bẹ̀rù, mo sọ fún yín, the British government are scared of the Biafra. They know what they can do.
Distraction. They don't want. And I love those guys. Very determined. No election in Igbo land.
No election.
The minute.
No election is no election. Ẹ ṣé gan ni.
How can a British ambassador be advertising PVC?
What we need now is for them to bring the amalgamation and the amalgamate Nigeria.
What a nonsense.
That is the only way forward. That is how we want Nigeria to go down in the history. A velvet divorce. Àfipara wa kí olúkálukú kó gbé wa sórí round table ní UN ká dissolve Nigeria. But they don't want that. They're telling you to go and get PVC. PVC for what?
I never see.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀ sẹ́, ẹ̀yin fúnra yín àtàwa àjọ wà lórí ọwọ́ yẹn ni. Ẹ̀kọ́ ìkìkí ni the way forward ni pé a máa bọ́ sí títì. Gbogbo ń ta fẹ́ fi bá wọn jà, ó wà nù Nàìjíríà. Ok, ẹ ní sọ̀rọ̀ ẹ̀ tó pè ẹ ṣé nísìn tí 1,000 people wá bọ̀tà nísìn, mo kàn sọ ní 1,000 tó dúró dáadáa, tí sójà bá dé tó bẹ̀rẹ̀ sí yìnbọn pàpàpàpàpàpà, ṣé ẹ máa káwọ́ sókè ni? Ẹ ní káwọ́ sókè, ẹ máa retaliate padà. Lára bí ta bá ti retaliate, ẹ gbé nǹkan kúrò lọ́wọ́ wọn. Bí 10 bá jábọ́ nínú àwọn tiwa, Ọlọ́run á bá wa ṣe. Tá bá ti gba ilẹ̀ wa, status wọn, bóyá iwájú airport la máa kó sí, tá a máa sọ fún gbogbo àgbáyé pé àwọn 10 yìí wọ́n dúró tán. Kò ń ṣe kẹ́ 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 ṣe máa sọ pé ẹ̀ ní balls. Ìtẹ̀mí lè ṣe ní bíbá ni pé kí n sọ fún yín pé ká ṣọkàn wa balẹ̀ lágbàáyé. Motivation ta lè fún yín, òun ni mo ti ń fún yín.
Ẹ ní right to self defence. Ẹ má bínú, ẹni tó ń pè wá, ẹgbọ́n sókè.
Mi ò bínú, mi ò bínú, mi ò bínú, mi ò bínú.
Ẹ ti wà on.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run Olódùmarè ò ní padà lẹ́yìn yín, kò ní padà lẹ́yìn Bọ́tà fẹ́, bọ́tà kọ̀, a máa débi tá à ń lọ.
Àmín Jésù Kristi. Bẹ́ẹ̀ni.
Dandan nìyẹn, ìgbà tá a bá ti padà sẹ́yìn. Ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé ẹyẹ kì í jẹ́ ẹyẹ tó bá lóun máa jẹ ìkú, kò ní tójú ẹ̀gbọ́.
Abẹ́sẹ̀ Elédùmarè.
Torí kí kò tó gbó, ẹyẹ tó máa kú àti kú, èyí tó máa ṣán lọ àti ṣán lọ. Èèyàn tó bá dúró, àwọn tó bá dúró pé Yorùbá ò ní gbòmìnira, Yorùbá ò ní.
Màá yọ ẹni yẹn mo ti rẹ̀. Orí ẹni sọ orí ọ̀pẹ Rahim mi ní ọmọ àlè Yorùbá. Koiki, stop pushing people to go to Nigeria and lead struggle. Orí bàbá ẹ, ìyà tí bàbá ẹ jẹ tó fi kú, àmì sọ pé bàbá ẹ ti kú nísìn, tó bá dẹ̀ kú nísìn, ó ń tọ̀ sára. Bàbá yín cocaine pusher Tinubu, ó ń tọ̀ sára. Ìlú tèmi ń gbé, wọ́n para wọn, wọ́n jà. Ìdè tèmi fi ń gbádùn bíbá yìí nísìnyí pé wọ́n para wọn, wọ́n jà. Àwọn ọmọ 19, àwọn ọmọ 20, wọ́n já ogún gidi. Olórí burúkú ọmọ àlè lọ́wọ́n táwọn ayé rẹ̀ ṣe fún British, wọ́n bomb everywhere dànù ní Britain. Yà tètè tí wọ́n lẹ̀ kórúkà kó máa lọ. Olóṣì ìta máa rí ẹ mọ́ lórí platform mi ẹ. Kò ní da fún bàbá tó bí ẹ, olórí burúkú ọmọ.
Ojú wọn ló dẹ̀ máa ṣe, tí ò bá ṣojú wọn yóò ṣẹ̀yìn wọn.
Ọmọ àlè. Ẹ̀gbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi, mo gbádùn yín.
Ọ̀rọ̀ kan ni mo tún fẹ́ sọ.
À ń gbọ́ yín sà.
Torí mo mọ̀ wípé gbogbo àwọn ọ̀tá yìí, gbogbo àwọn tí ò ní làákà yìí náà ò láròjinlẹ̀ yìí, tó jọ ń ṣe àtijáde síta àti sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́.
Wọ́n wá wà lórí ẹ, mo wà lórí ẹ. Orí ẹ̀rù jọ̀ bó ṣe rí, ọmọ àlè. Orí I'm sure pé Fúlàní ló bá ìyá ẹ̀ sùn tó fi bírù wọ sílẹ̀ Yorùbá. Bí àwọn tó wà nílọrin lórí burúkú tá a máa gé ogbó yìí la máa gé orí yín, ẹ̀yin olùṣọ́ lórí burúkú, ọmọ àlè. Mad people all over the place. Òòrà yẹ ẹ̀rí Buhari náà ló gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ̀rí pé ẹ má ẹ̀rí, ó tún fi Buhari sẹ́gbẹ̀ẹ́. Ọmọ Haúsá ni o, olórí burúkú. Kò ní da fáwọn tó ní ẹ, kò ní da fáwọn tó ní ẹ. Bó ṣe gbé comment burúkú wá, olùsí orí ó tún ó nu ojú nínú air condition. Ṣé kò jẹ́ kó ẹ máa lọ air condition gbàtẹ́ pé kò sí air condition ní mọ́tò tó jókòó sí? Olùsí yẹn lọ wòrán ẹ dáadáa. Ó náà wà láti Ìbàdàn, ó náà lives in Bradford. Olórí burúkú, tó bá yẹ pé Bradford ló ń gbé, fi yú dájọ́ pàdé lọ́la ní Central London. Olùsí Bradford oṣù ogun wọn ló ń gbé fake life. Bradford wo ló ń gbé? Olórí burúkú. Ẹ̀gbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi, ní da fáwọn tó ní ẹ. À ń gbádùn yín jàre, ẹ̀gbọ́n mi.
Àṣẹ ti gùn, ṣùgbọ́n ẹ má ṣe mi fún ẹ.
Ẹ ìtàṣẹ fún yẹn kó máa mú yẹn lọ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀gbọ́n sókè, mo ń gbọ́ yín sà.
Gbogbo ẹ̀yin celebrity, ẹ̀yin ìlú mọ̀ọ́ká tẹ́ bá ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́.
Wọn ò ní sọ̀rọ̀. Ẹ má bínú ẹ̀gbọ́n mi. Ṣé mọ̀ pé lánàá Kánú tó máa ń gbá football yẹn, ó tún sọ pé òun ò ní ká lọ support yẹn kankan, but ó jáde pẹ̀lú Tinubu náà tó lọ gbá football fún Tinubu. All this yeye celebrity. À ń gbádùn yín, mo gbọ́ fún gbọ́ ọ̀kọ́ tẹ́fẹ́ sọ́n bẹ́ẹ̀.
Tẹ́ bá gbọ́ mi dáadáa, èmi ò sọ wípé kẹ́ ẹ fojú olóore gùn, ṣùgbọ́n ẹ má fìrà jẹ ìran yín. Àwọn tó ṣoore fún yín tẹ́lẹ̀ fẹ́ bójú wọn jẹ́ yìí, tẹ́lẹ̀ fẹ́ fi ibi ṣólóore yìí, àwọn gan ló ń ba yé yín jẹ́ náà, ń bọjọ́ iwájú yín jẹ́. Sẹ́yìn bá rí i pé wọ́n ṣoore kan, orí ẹ̀jẹ̀ ni wọ́n ṣe fún yín. Ìyà ń jẹ àwọn ìran yín.
Mo rí ìyá Awóníyì, ẹ̀ka lọ́mọ.
Wọ́n fún yín ní ₦10, wọ́n fi ń gba 100 náírà, ₦100 lọ́wọ́ yín, ẹ̀ fura. Ìyà ń jẹ àwọn yín, ẹ̀yin sọ pé ẹ̀ ń lókìkí, ẹ̀ ń káàkiri, ẹ lọ́kàn yín ti balẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ iwájú yín ṣe fẹ́ rí? Ẹ rántí àtúbọ̀tán.
Ọ̀ní rántí, ọ̀ní rántí, ọ̀ní rántí.
Ayé yín dáa, ìlú òyìnbó tẹ́ ẹ̀ ń sáré lọ, tó ní kálukú yín lọ, tẹ́ ẹ̀ rò pé ẹ̀ ń gbádùn. Àwọn yẹn náà jà fómìnira ni.
Ìjà gidi, ìjà gidi. Ẹ̀wọ̀n jẹ́ máa sọ pé yẹn Kóìkì máa jẹ́ kó dọ́gun lẹ̀. Ìlú tèmi ń gbé, ẹ̀jẹ̀ lọ́ fi tẹ̀lú Ìdó. Wàláì, ẹ̀jẹ̀ lọ́ fi tẹ̀lú Ìdó. Wọ́n pààyàn bí wèrè. Bó ṣe ń pààyàn níbí àlọ́ ń pààyàn ní gbogbo ibi tí empire wọn wà káàkiri gbogbo àgbáyé. Ṣebí gbogbo ẹni mò ń ṣòyìn. In 1914 to 1919, ogun lọ gidi, wọ́n ń jagun gidi. Wọ́n dẹ̀ sì ń jagun yẹn indirectly, because how kí ló dé tá à ń suffer? Àná ní nǹkan mùdùmùdù ní Nàìjíríà, ẹ̀dẹ̀ ń suffer. Why are we suffering? It's because the Western world does not want us to compete with them. Ẹ ṣé gan ni, bàbá wa nínú Olúwa. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni. Àmàrí egun yín bá.
Ẹ̀yin celebrity yìí, ẹ dákun, ẹ ṣàánú àwọn èèyàn yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ lè bá àwọn èèyàn yín sọ̀rọ̀, àyà yín já torí àwọn tó gbé yín dépò tẹ́ wà, ẹ pe àwọn yẹn náà ṣàkíyèsí. Ẹni ẹ lè sùn mọ́, ẹ rántí.
Ọjọ́ iwájú yín, ẹ rántí àtúbọ̀tán.
Bẹ́ẹ̀ni. Ẹ parọ́ sà.
Ẹ owó wo lẹ fẹ́ ní títí ẹ lè ní títí ayérayé? Àwọn ọmọ tẹ̀ ń bí
Onyeka Chukwu, thank you. Our freedom is most vital.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ làákàyè, gbogbo ẹ̀yin celebrity yìí.
They are not gonna do that. Adétúnjì Adédèjì, mo rí yín bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtúfẹ́ lómi láyé, daddy.
Darí àwọn èèyàn sí gbọ́.
Ẹ ṣé gan ni.
Ọ̀pọ̀lọpọ̀ làákàyè. Ẹ bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ pé kí wọ́n kó àwọn èèyàn wa kó lóko ẹrú.
Zachariah, thank you so much. Ẹ ṣé gan ni, sir.
Àwọn kan nu yín, àwọn ń ṣe indirectly. Ẹ̀rù ló ń bà wọ́n àti ṣe directly.
We understand some of them. They are ẹ ṣé gan ni, daddy. Ẹ jẹ́ kẹ́ lómi tó wọlé. Ẹ ṣé gan ni. Thank ẹ ṣé gan ni, sir. Thank you. Ẹ jẹ́ ká tó fẹ́ lómi láyè. Ẹ má bínú torí time náà ni. Ẹ hàn kí wọ́n fi wá dáná ní kitchen, mo dẹ̀ lè èmi dé láti jẹun. Ṣẹ́rẹ́ ìtẹ́ máa sọ pé Kóìkì mò ń tì yín ní. Look, ìlú tèmi ń gbádùn yìí, ẹ̀jẹ̀ lọ́ fi tẹ̀lú ìdó. Wàláì tàláì súnmọ́ bí láì làzílà hùwà. The British Empire killed as many people in this world before some of us are now enjoying it here. America fought the British to get their freedom. We must be prepared to fight. Oh, yes, we don't have the firepower like the Nigerian government, but we have to be tactical in whatever we can do. Use all our necessary brains. Ìwọ tó ń wò mí, tó ń ṣiṣẹ́ ní NTA, fún wa ní information tá lè fi disrupt program tó bá ń ṣe program live. Just give us one information, one code péré tá a jẹ́ input code yẹn kókò tá bá NTA 9 p.m. news kó dẹ̀ show Yorùbá nation, Biafra nation. Hey, everybody go scared pé, "Hey, what's going on here?" It can be done. This is where we need a lot of you. Ẹ ní láti pè mí, ẹ pera yín, ẹ fáwọn èèyàn information yẹn. Ẹ disrupt the system. We must be ready to disrupt the system. There are so many ways to fight guerrilla warfare. Ẹ bá mi background yẹn ti wọlé, ẹ tó ń pè.
Mo ti mú tẹ̀ yẹ́ ẹ lọ. Ẹ káàárọ̀, Mr. Koiki.
À ń gbọ́ yín.
Yà, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ fẹ́ sọ kinní kan. Olórí burúkú ò ní Rahim Muṣẹ́.
Ọmọ àlè ní ẹ máa kíyàn tún distract mo ti àti fúnlé. Ọmọ Fúlàní ni àwọn tí wọ́n bí sí Ìlọrin nìyẹn, wàláì lórí burúkú.
Èmi tí mo sọ̀rọ̀, Ìkátà ni mo ti ń pè.
Mo ti rí nọ́mbà yẹn.
Ṣé understand?
Mo ti rí nọ́mbà yín.
Ṣe rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n ti ní opportunity kúrò ní Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ti ń pariwo wọn Nàìjíríà. Wọ́n máa ń jẹ́ kí kíní kọ́kọ́ máa yẹ wọn pé ṣé wọ́n ṣí èrè ṣá? Kì í ṣe àwọn the same politician ló lé wọn kúrò Nàìjíríà ni? Tí Nàìjíríà bá rójú, ṣó yẹ káwọn máa sá kúrò ní Nàìjíríà? Kọ́dà àwọn sá lọ sílùú bòmí. Ẹ wá lọ sílùú onílùú, ẹ lọ ń gbádùn bẹ́ẹ̀, wá pariwo Tinubu, Àtíkù àti Obi.
Peter Obi.
Wọn ìlú ò lè dá mọ́. Nàìjíríà can never be great. Kò lè dá mọ́. Pípín ní solution.
Pípín ni.
Pípín ní solution. Wọ́n ti fi wọ́n party, wọ́n ti fi ráyè àwọn èèyàn wa ní Nàìjíríà. Wọ́n á máa bẹ̀ sí sọ̀rọ̀ owó.
Ẹ káàárọ̀, ìyá mi Bísí Mákànjú Ọlá, mo kí ń tọ̀wọ̀tọ̀wọ̀.
Ebi ń pa wọn. Ebi ń pa wọn, ká máa fáwọn lówó gbá kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀. So the only solution ni pé ká kí ìlú yẹn kó pín, and this is the time, no election.
It's the time. And we cannot waste too much time. Ẹ ṣé gan ni láti Qatar. Let me say this for the benefit of those quiet listeners. I know you are concerned. Hey, Koiki, tí gbogbo kíni bá di wàhálà, it will affect a lot of things. Are we not being affected already? Are we not all being affected? Are you sending money home? Are you pleased the way you are sending money home to your loved ones? Oh, is that the kind of life? Kí wọ́n máa ṣiṣẹ́ bí kúrú ní bíbá? Ẹ káàbọ̀ yá mi. Ẹ káàbọ̀ yá mi alálùbáríkà. Ẹ káàbọ̀.
Nàìjíríà kọjá, ó kọjá, kò sí nǹkan o. Ẹ wò, owó kò sí, kò jẹ́ pọ̀, kò tó ń jẹ, àwọn èèyàn ń kú lójoojúmọ́ ẹ.
Má ṣe o.
Ó jẹ́ ju ọ báyìí, wọ́n ti fi kówó Nàìjíríà lẹ̀ báyìí. Kò tó ń jẹ́ o, ẹgbà wá o, àwọn èèyàn kú o, ẹ ṣàánú wa o.
Hey. Hey. Hey, ìjọ la fi máa sọ gbogbo eléyìí bá kò sóúnjẹ, kò síná, kò sómi.
Gbogbo owó tó bá lọ sí báńkì, owó ilẹ̀
Old note wọ́n sì ń fún wọn.
Àwọn èèyàn dẹ̀ ń rajà, wọ́n ń pa owó.
Hey.
Kò sówó, kò sí ìtọ́jú tí wọ́n fẹ́ ṣe pé pàwọn èèyàn
Sówó. Irú life wo lélẹ́yìí?
Àwọn tó ń pariwo Tinubu olè, Tinubu olè, ọmọ tó ìjọba tó jáde tí wọ́n tó fún wa ò ní òbí ní kí wọ́n gba
Má ṣe o. Ẹ ṣe, ẹ̀gbọ́n mi jáyàjáyà.
Wọ́n ti àjàjà, wọn ò rí yẹn. Epo tó wọ́n, wọn ò rí yẹn kankan ṣe sí. Wọn ò rí owó tó kọ́lẹ̀, ó ṣòdì ìkárí tó kówó kalẹ̀ ẹ́. Ẹ ṣàánú wa, má débi pa wá o, àdìgbò.
Ó dà, ó dà. Ọlọ́run Ọba Elédùmarè á yọ wá kúrò nínú ìlà ìlò tá a wà. Libya tẹ́yìn wà yẹn, Ọlọ́run bá ń dúró tí gbogbo yín tẹ́ wà níbẹ̀. Ọlọ́run ní jẹ́ kí owó á sọnù. Àní kú sí, àní kú sájò. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ti kú sí UK débi ti gbọ́ tó ti sin. So tá a bá sọ pé àfẹ́ kú sájò, àṣìṣe ọ̀rọ̀ ní, because a lè lọ sílé nísìn torí ilé ò ṣe lọ. Ẹ tó bá dẹ̀ lọ́lé nígbà míì, ó máa ń kú sílé ni. Ọlọ́run bá dúró ti gbogbo wa.
Gbogbo àjọ máa délẹ̀ lérí. Gbogbo àwọn tó ti lọ, gbogbo wọn la máa rántí lágbára Ọlọ́run, inshallah wa kudiratullah. Ẹ ṣé gan ni. Imagine all these our bí ẹlòmíì ò rọ́kọ, ọkọ ti wà ní irú life gan láti ẹ̀ ń gbé gan sef. Bàbá tèmi tó bí èmi kò gbèrú life yẹn. Àkà ìyàwó wà ní bíbá, ọkọ wà ní kútìrẹ́gẹ́ ẹ̀fà. Ẹlòmíì ó ti sọnù. Ẹlòmíì ò tẹ̀ tí fìlẹ̀ ọmọ tó bí pé kó tẹ̀ gbé sára, pé kó tẹ̀ fìlẹ̀ pọ̀ ọmọ mi. Èbí àwọn làárọ̀ ọmọ nísìn torí àwa ní opportunity yẹn. You know how many Yoruba people are living all over the world? Ẹlòmíì ti sá lọ láti lọ́wọ́ àwọn tó máa jẹ. Àdẹ̀sẹ̀kẹ́ Ọ̀yọ́ is big, Ọ̀ṣun State is big, and they are intimidating people, using politics to intimidate people. Is that the kind of life we want to live? Are we not being deceived for a very long time? Just as my brother say, Onyechukwu say, he who wants to be alive, peace and have freedom of self-determination must prepare for war and be ready to die. That is when our enemies will show up for roundtable discussion. We must force them to roundtable discussion. A ṣì máa ṣe full program lé lórí. How do we force the Nigerian government to a roundtable discussion? Is by disrupting whatever is Nigeria today. That is the only way we can force them. IRA forced the British government to the round table to dissolve whatever British entity that they were operating in that part of the region. And today they are free. So many times they were bombed all over the place here in UK. So stop telling us that I'm trying to create havoc in Nigeria. No, Nigeria has created havoc on the lives and millions of Nigerians, and it is time we bring it down as quickly as possible. Mad people all over the place. Hello, mute the background. You're live.
Hello, ẹ̀gbọ́n mi Koiki Media, ẹ káàárọ̀, láti Luxembourg ni mo ti ń pè.
Àwọn ìlú tó dá nìyẹn. Ẹ káàbọ̀ yá wa. Thank you so much.
Ẹ kú iṣẹ́.
Mo ti rí logo yín, All Hail Biafra ní àbí? Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ tí ẹ ṣe wo first time tí
Mo ti rí bẹ́ẹ̀. Thank you so much. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ máa gbé call mi.
I have to definitely. Ẹ káàbọ̀ wá.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Gbogbo àjọ ń ṣe náà ni.
Biafra Oòduà ni mí o.
Orí mo ti rí bẹ́ẹ̀, mo ti rí two in one. Ẹ ṣé gan ni, Ọlọ́run dúró tì í. Ẹ jẹ́ ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ láàárọ̀, ìyá wa lálùbáríkà. Ẹ káàbọ̀ mọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Nǹkan tó ń ṣe àwọn tí Yorùbá wa ni pé ẹ̀rù ní ń bà wá. Ẹ̀rù ní ń bà wá. Tó bá tẹ̀ tí some of them bá máa sọ̀rọ̀, wọ́n máa ní ẹ wo bí àwọn Ìgbò ṣe ń bàlú wọn jẹ́. Wọ́n bá ṣe ń bàlú wọn jẹ́. Ẹ má jẹ́ ká bà tiwa jẹ́ bẹ́ẹ̀. Ó ẹ jẹ́ ká fọgbọ́n máa ṣe. Ọgbọ́n wo ni ń ṣe? Àwọn Fúlàní ti wọ̀ wá lára dáadáa. Wọ́n ti wọ̀ wá lára. Ẹ wo lítà epo, ẹ wò èlò tó ṣe pé wọ́n ń sọ fún lítà epo, adẹ̀ ń gbà á mọ́ra tí tó máa fi di 2,000, èyí tí sẹ́ pé 1,000, 2,000. Àwọn èèyàn wá sì máa sọ pé a máa rà á bẹ́ẹ̀ náà ni, nítorí wọ́n ní àwọn èèyàn tó wà lókè òkun, nítorí wọ́n ní àwọn connections ní Àbújá, wọ́n ní wọ́n ń rà á. Mẹ̀kúnnù ò ríra. Ṣé ẹni tó ń ta tòmátò Àjàṣẹ́ lórí títì ló máa lọ ra epo àbí ló máa lọ ra kerosene tó máa fi dáná? Ẹ̀rù ní bà wá ni. Gbogbo wa dẹ̀ wà ní diaspora. Gbogbo ìlú tá dẹ̀ wà, àwọn ọkùnrin bí wọn tó ní two dangling things under their thighs, àwọn náà jàjà yẹn o. Tí gbogbo wa wá wá síta yìí ń sìn yìí tẹ̀. Òkè láàárọ̀ yìí sì mo ti wà ní kitchen mi, mò ń dín ẹyin, mò ń dín ẹyin, mò ń dín banana. Ẹ nílé ń sìn yìí, ṣé ni wọ́n ń pè ẹ send wa lówó? Inú ń bí mi, inú ti bí mi yàwó láàárọ̀ yìí. Mo ṣebí ẹni ẹ wà pẹ̀lú ẹ Òbí, àwọn èèyàn ní wọ́n wà pẹ̀lú Òbí, wọ́n ní wọ́n wà pẹ̀lú Jagaban. Ẹ wá ní kẹ́mi máa send yín lówó. Tó bá jẹ́ pé ìlú yóò tòrò ni, tó bá jẹ́ pé àwọn ọkùnrin bí àwọn ẹ̀gbọ́n mi, bí àwọn uncle mi tó ń ṣe bí tó bí, tó bá jẹ́ pé wọn ò jàjà tó dá ń bíbà yìí, ṣé mi máa wà ń bíbà yìí, ṣé mi máa send yín lówó? Ṣé mi wá ṣiṣẹ́ ẹrú fẹ̀yìn mi? Ṣé mi wá ṣiṣẹ́ ẹrú? Ẹ̀rù ní ń bà ẹ̀rù ní ń bà àwọn tiwa, àwọn ti Yorùbá. Ṣe rí táwọn Ìgbò, wọn ti gbà mọ́ra pé no election. Bó dẹ̀ ṣe yẹ kó wà nílẹ̀ Yorùbá nìyẹn, pé kò síṣẹ́ o. Àní Tinubu sọ yí pé if I Yorùbá are sleeping, irú insult wo lójú yẹn lọ? When I'm sleeping, all Yorubas are sleeping. When I wake up, all Yorubas have woken up. Ẹ rọ́rọ̀ yẹn bó ti jẹ́, which means òun ló ń stereotype gbogbo movement àwọn Yorùbá tèmi. Kò dé dá bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Tí bò ṣe ń ṣe tiwọn, táwa náà ń ṣe tiwa ní bíbá yìí, èèyàn mélòó ni Fúlàní fẹ́ pa? Ẹ ṣáà ti gbọ́ yìí tó wà ní olòṣì tó wà ní Amẹ́ríkà.
Àyà mi já lánàá ṣá. Fúlàní tó wà l'Amẹ́ríkà tó ń threaten wa.
Agenda wọn sẹ́ wọn, àwọn náà ní Nàìjíríà. What an impetus, what an insult on, I mean, on the Southerners. And can you imagine his mentality? Then ẹ wá wo nǹkan tó fi ń lo àwọn tiwọn tó wà ní ìlú North ń bẹ̀ yẹn, tí ìgbà tẹ́ni tó wà l'Amẹ́ríkà ń sọ̀rọ̀ báyìí pé àwọn náà ní Nàìjíríà sẹ́, àwa wá jókòó síbẹ̀, anẹ́rù ń bà wá nítorí airport ká má lọ bàjẹ́.
Infrastructure ta fi gbé wálẹ̀ for the 21st century structure.
Ìran yín mélòó náà ṣiṣẹ́ ní Tin Can Island? Ìran yín mélòó? Ẹ lọ síbẹ̀ láti grade 1 títí grade 10, àwọn Fúlàní ni. Ẹrú la wá bá wọn ṣe ni. Ẹ wò ó, a dẹ̀ ní àwọn nǹkan o, gbogbo yìí tá à ń rí yín lórí fíìmù, ṣé pé fàbó ni gbogbo ẹ̀?
Fàbó ni.
Tẹ máa disappear, tẹ máa reappear, ẹ dẹ̀ lè disappear, pé reappear fáwọn Fúlàní.
Fàbó ni. Ká tẹ̀ máa dẹ́rù bà wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Disappear.
Ká tẹ̀ máa dẹ́rù bà wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ṣé gan ni láti Luxembourg, àwọn ìlú gidi nìyẹn. Ọlọ́run bá ń dúró tì í. All hail Biafra. Ẹ ṣé gan ni, ẹ bá ń kí baálé yín àtàwọn ọmọ. We love you all at home. We're not pushing you more than what it is meant to be, to force a roundtable discussion. The roundtable discussion is not for us to accept defeat, but we must push the federal government into what we call a roundtable discussion. And what is the roundtable discussion? The dissolution of Nigeria. Okay, you are scared of Buhari, dead or alive. But Buhari itself is going now. So who are we going to be scared of now? Ṣé tẹ́ bá ní ẹ̀ ń bẹ̀rù Buhari, are we not going to be scared of the next president that could be worse than Buhari? Because if Tinubu be ẹ̀mọ́ bọ̀, ẹ̀gbọ́n mi, mo rí pé UK ẹ̀yin dẹ̀ níná àdẹ̀jọ́ ní íńtánẹ́ẹ̀tì. Ẹ̀ ló kọ́là, ẹ̀gbọ́n sókè. À ń gbọ́ yín sà.
Ó fẹ́ kó báwọn èèyàn.
Ó yá,
Wọn náà lọ sí Nàìjíríà kó rí bí Nàìjíríà ṣe rí.
Mo wà ní Nàìjíríà, mo wà ní Nàìjíríà, mo wà ní Nàìjíríà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo wà ní Nàìjíríà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ ẹ jẹ́ hold on there, hold on there.
Kí wọn náà lọ sí Àbújá kó lọ máa fa wàhálà yẹn.
Máa fa wàhálà yẹn, kò sọ kò.
Nonsense ló ń káwọn èèyàn kan lọ ṣe. Wọ́n fi family ẹ̀ lẹ̀ tó bá yẹ pé wọ́n.
Ó ẹ
Ọmọ ọkọ ni wọ́n ń sọmọ àlè.
Ó dà, ó
Ó ṣe pé kò ṣe pé oyún ẹ̀ wọ́n gbé fẹ́ lòmíì.
Ó dà.
Oyún ìyá ẹ̀ gbé oyún ẹ̀ fún bàbá ẹ̀ ní.
Ok, mo ti Mo ti gbọ́ tí ṣé máa jẹ́ kémi sọ̀rọ̀, ṣé máa jẹ́ kí.
Lọ sí Nàìjíríà fúnra ẹ̀. Òṣìṣẹ́ wà bí òun pa báńkì sápò, òun pa sápò, òun sọ fáwọn èèyàn kan lọ́ máa
Àwọn Tinubu nìyẹn. Ọmọ Tinubu nìyẹn, mo ti rí ọmọ Tinubu ni, ọmọ Tinubu ni, mo ti rí ẹ.
Wọ́n ní kó lọ́ máa fọwọ́ orí wọn wọ́kú.
Ọmọ Tinubu, ọmọ ní sùúrù, ní sùúrù, jẹ́ àjọ sọ̀rọ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣó fẹ́ gbọ́ tèmi?
Olórí burúkú ara ẹ̀.
Ok.
Lọ sí Nàìjíríà fúnra ẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́ his number? Mo ti fi number síta, mo ti fi number sórí platform ẹni tó ń sọ̀rọ̀. Ok, ṣó fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ àbọ̀ fẹ́ kí n sọ̀rọ̀? Ọ̀dà, tó bá fẹ́ kí n sọ̀rọ̀ dẹ́, ò ní láti sọ̀rọ̀. Mo ti fi nọ́mbà síta, àwọn èèyàn máa pè, wọ́n máa respond. Nọ́mbà ẹni tó pè tán yẹn, tẹ́ bá fẹ́ mu nọ́mbà ẹni, +44 74 24 02 2752. Since tó ti ní nọ́mbà tèmi, your number will be public as well. Mo ti screenshot nọ́mbà ẹ̀ síta. Àwọn tó máa bá mi respond sẹ wàá mọ̀ nísìn. Ṣo lórí ọ̀pẹ ni ṣorí pé ò jẹ́ kí n respond, fóònù ẹ̀ yẹn ó máa wà switched off throughout lẹ́nìí. Nọ́mbà ẹ̀ mo fẹ́ fi síta, ẹni tó pè tán yẹn, +44, ẹni sùúrù, ẹni tẹ́ ń pè, ẹja kọ́, ẹja dín pẹ̀lú arákùnrin tó pè tán yẹn, +44 74 24 022 752, and I put your number into the public space. Ìyà tó máa jẹ lénìí fún call tó fi pè wọlé yẹn, orí àpè tó bá yẹ pé màlè ní ẹ no, oh yeah. So tó bá jẹ́ pé ọmọ àlè nìyẹn, wàá mọ̀ bóyá èmi lọ́ máa lè bí àwọn lọ́ máa lè nọ́mbà ẹ̀.
Ìwọ ló máa lè. Ìwọ ló máa lè.
Ẹgbẹ́ òsókè bàbá.
Tó bá wà. Ìwọ ló máa lè. Wọ́n bú, ìwọ ń bú ẹ tó ń dúró bá wa. Ìwọ ń bú ẹ tó ń dúró bá wa.
Mo ti fi nọ́mbà ẹ̀ síta.
Kò ní dá fún wọn bó ṣe wà yẹn.
Mo ti fi nọ́mbà ẹ̀ síta.
Ìwọ tó ń sọ̀rọ̀ tí kò kí.
Nọ́mbà ẹ̀ ti wà níta.
Ọ̀rẹ́ tèmi ó dúró fún wa, kò ní ta fún wọn náà bó ṣe wà yẹn.
Nọ́mbà ẹ̀ ti wà níta.
Ó máa burú fún ẹ. Olòṣì ni ẹ. Ìlọrin ni mo wà. Wọn gbowó, wọn gbowó, wọn gba old money mọ́. Kí la fẹ́ ná? Àyà èmi tiẹ̀ lówó tí mo fẹ́ ná, mo lówó tí mo fẹ́ ná, olù àwọn tí ò lówó ó tiẹ̀ better àwọn.
Yẹn tẹ̀ worst. Èmi tí mo lówó tí mo fẹ́
Àfọ̀nà àwọn bẹ̀rẹ̀ ti wà níta orí ẹ̀ pé lónìí.
Àlówó tuntun, bàbá tó bá yín sọ̀rọ̀ yẹn kò ní dáa fún
Wọ́n pọ̀ lábẹ́ program, sọ fún yín, tá a bá ti sọ̀rọ̀ kan Tinubu lọ́ máa ń jáde síta.
Fúlàní máa yọjú, inú Fúlàní máa dùn ún sí pé Yorùbá ń fèsì fún Yorùbá, ń fèsì Yorùbá, wọ́n fún Fúlàní lágbára.
Ẹ̀rí pé ó jáde síta. Gbogbo yín.
Ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn.
Ọ̀rọ̀ mo sọ fún yín pé mi ni media tó máa lé gbogbo wọn síta. Ẹ̀rí pé ó jáde síta, wọ́n wà lábẹ́ program báyìí tó ń wò mí. UK nìyẹn ti pé o, ọmọ àlè tó pè mí sí.
Gbogbo wọn, àtàwọn tó wà lábẹ́ program, àtàwọn tí ò sí ń bẹ̀ tó jẹ́ Yorùbá burúkú, àwọn gẹ́gẹ́ lágbọ́gbọ́.
Mo sọ fún yín pé mi ni last man standing yín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wọn àgbàdà mọ gbogbo wọn àgbàdà yọjú síra wa. Àtàwọn táwọn lẹ́yìn program tá a lè gbójú jáde, àgbàdà gbójú jáde fúnra wa ní Yorùbá, nílẹ̀ Yorùbá fúnra wa. Kò ní dá fún ọ̀bọ̀yìn àti family ẹ̀ tó ń bu yín, ẹ má dá lóhùn ti yín, olùsọ̀rọ̀ burúkú.
Program tààrọ̀ yìí ní agbára.
Kò ní fún wọn fún lágbọ́rọ̀ Ọlọ́run, kò ní rí bá ti ṣe àtàwọn tó kù ẹ̀ àti Fúlàní àtàwọn Yorùbá tó tí ò dé kárọ́ náà lọ, ó máa burú fún wọn ní lágbọ́rọ̀ Ọlọ́run, olùsọ lórí burúkú.
Ẹ ṣe gan-an, Alhaji.
Ẹ̀yin wá sí Nàìjíríà.
Ọ̀pọ̀ lábẹ́ program mi, mo sọ fún yín, èmi ni last man standing wọn.
Ẹ̀yin wá sí Nàìjíríà, Ọlọ́run yọ yín náà tó ń wá sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wá sí Nàìjíríà, tẹ́ lọ sí Ìgàngán pẹ̀lú CSI, ẹ fèsì gbogbo everything, wọ́n tó abẹ́kẹ́ padà nísìnyí, olórí burúkú. Fágbé CSI ti kú ni, kákúkọ ìjì ti kú ni, kí bàbá máa sọ ń sìn olùsì wọn lọ́lọ́run mú yín.
UK Ẹ kò jẹ́ kí n sọ̀rọ̀.
Olùsì. Onídàá fún wọn ẹgbẹ́ ìjẹ́mọ̀dá wọn lóhùn, àwà ń bẹ̀, àjọ wà ń bẹ̀ ní.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, Alhaji. Ẹ nọ nọ nọ, ẹ ṣé gan ni. Ẹ bá ẹ bá ẹ ṣá ẹ bá wa fún ní wòtòwòtò. A ti fi nọ́mbẹ̀ síta, mo ti fi nọ́mbẹ̀ síta. Ẹ ṣé gan ni, Alhaji. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ẹni tó pè tán yẹn, òun ni +44 74 24 022752. A ti fi nọ́mbẹ̀ síta, ẹ fún ní wòtòwòtò. Ó fẹ́ gbọ́ wòtòwòtò ni. Ẹgbọ́n sókè ṣe rí pé mo ti gbọ́ ọmọ Tinubu kan wá rí sí i. Ó wà lábẹ́ program. Mo sọ fún yín, ó pọ̀ ní UK. UK nìyẹn ti pé o, UK ló ti pé o. Olórí burúkú ẹ̀, UK tí ó jẹ́ pé UK ló ta ẹ̀jẹ̀ sílẹ̀ jù ní gbogbo àgbáyé. Bàbá ẹ̀, bàbá ẹni tó pè é nísìn, wọ́n mú as a slave trade. Òun ti dé UK nísìn, ó ń sọ kàpàkàpà lẹ́nu. Ẹgbọ́n sókè.
Bàbá mi, ẹ káàárọ̀ o.
Ọ̀pọ̀ lábẹ́ program bí mo sọ fún yín.
Ẹ dẹ̀ kú èní náà. Ṣẹ́ni Appeal a máa appeal sọ̀hún èèyàn wa because kò sí ọ̀nà àbáyọ fún Yorùbá, kò sí ọ̀nà àbáyọ bí kò ṣe ká gba Yorùbá nation wa.
Àwa nìyẹn. Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀.
Nàìjíríà ń pa ògo wa ni. Nàìjíríà ń sọ wá di mùmú. Nàìjíríà ń sọ wá di èèyàn tí a kì í jẹ. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá níbikíbi ká bá wà, ká bá sowọ́pọ̀, ṣẹ́ni ká bá sowọ́pọ̀, pípa kí wọ́n sọ pé wọ́n máa pa wá Kò lè rí bẹ́ẹ̀ o.
Mo ti fọ́ọ̀sì wọn jáde láàárọ̀ yìí. Mo ti gbá wèrè yẹn dànù. Let's go, a ti gbá wèrè yẹn dànù. Wèrè tó ń sọ kábàkàbà yẹn, a ti gbá dànù.
Kò lè rí bẹ́ẹ̀. Kò lè rí bẹ́ẹ̀. Má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ògo wa la fẹ́ gbà, ògo wa ni, tiwa ni. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ wo ti Russia àti ti Ukraine. Bí eré bí eré, ó ti lọ sí second phase o.
Àá tọ́mọ ìjà tó ní tán lẹ̀, wàláì.
Ẹlẹ́gbọ̀n, ó ti lọ second phase o. Àwa ká sì wá ń bì, kílà wà ń rò láti nílé tiwa.
Ìjà tó ní tán lẹ̀.
Kaba ní wọn nílò nuclear kán bá lò kọ́, ibo la máa wà? Ibo ni ilé ta lè sá lọ? Ọmọ Yorùbá gbogbo wa, kò ń ṣe owó. Ṣẹ́ni èṣù máa fẹ́yàn lówó bọ̀, ògo tó ń gbà lọ́wọ́ ẹni kò rò. Ògo wa ní Yorùbá yìí. Ẹ gbàgbé pé bóyá kí èèyàn, bóyá kí òkè ṣèyàn, Ìgbòho ṣẹ, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀.
Ah, ah, àwọn ọmọ àlè tó Àwọn tó ọ̀fẹ́ yẹ kí ìran Yorùbá kó ọ̀fẹ́ yẹ kí ìran Yorùbá kó lọ, irú ìyàn ọ̀fẹ́ yẹ kí ìran Yorùbá ọ̀pọ̀ lábẹ́ program báyìí.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbàgbé ẹ̀.
Mo sọ fún yín, ojoojúmọ́ ojoojúmọ́ ló ń jókòó sí báyìí, ojoojúmọ́. Wọ́n gbọ́dọ̀ wá gbọ́ Koiki Media. Mo sọ fún yín pé èmi ni máa bá ti Tinubu jẹ́. Drug pusher yẹn, àwa la máa bá tiẹ̀ jẹ́, kò ní wọlé. Ṣẹ́rí tí wòtòwòtò tó ń fún lọ́wọ́lọ́wọ́, ṣẹ́rí Najatu Muhammed yẹn, ó ti si gbogbo àṣírí tí a mọ̀ tẹ́lẹ̀. Najatu Muhammed, ó ti gbé jáde. Drug pusher, cocaine pusher ní Tinubu.
Ṣẹ́rí ìjà tó máa ṣẹlẹ̀ ní Èkó yẹn lẹ́lẹ́ṣọ̀ yẹn.
PDP máa pa ṣé gé sáwọn ọmọ APC yẹn lára. Èmi wà lé ní 2019, mo mọ ìjà tí APC àti PDP fẹ́ jà lẹ́kọ̀ọ́. Èmi mi wá lé, ìwọ tó wà níbẹ̀ tó ní mi, èmi lọ́lé ní 2019 wá pa ìyẹn ara sísọ fáwọn èèyàn wa pé ẹ má lọ sí inú polling unit kí ìbọn má lọ fọ́ ẹ lórí, nítorí pé PDP àti APC wá pa ṣégè síra wọn lára, especially ní Lagos State. Ẹgbọ́n sókè.
Ṣẹ́rí, wọn ò fẹ́ kí election ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tó máa stop election, wọn fẹ́ kó ṣẹlẹ̀ so that wọn ò ní ṣe election yẹn. Àní àti ẹ̀ ní election àtọ̀ à need election. Kó bá jẹ́ pé history tí wọ́n parẹ́ ní Nàìjíríà yẹn ni, kó bá jẹ́ pé wọ́n continue history ni, gbogbo ọmọ Yorùbá wọ́n máa sowọ́pọ̀ fún Yorùbá nation yìí ni. Ọlá history tí wọ́n parẹ́.
Ẹrú ẹni tó pè tán yẹn nísìnyí kò mọ history. Àwọn ẹrú British lòun, àwọn ẹrú British.
History tí wọ́n parẹ́ ni. Ẹ wo gbogbo àgbáyé bó ṣe ń dàrú. Kó yẹ káwa náà ká tẹ kójú wa là, ká tètè máa padà sílé, ká lọ tó lé tiwa.
Ìjà tó ń bọ̀ ní Ukraine àti Russia, ìjà ó máa fẹ́ di World War III bó ṣe ń lọ.
Wọ́n sì máa ṣẹ́rí round three yẹn, ìgbà yẹn ló máa wọ bí nuclear bomb, àwọn bọ́ǹbù orí burúkú, kó jẹ́ pé kó bá mi sára báyìí lásán, àdẹ àṣà kò lé àbí ilé wa dà, gbogbo wa jókòó síbi ilé àárọ̀ wa lè gbogbo wọn fún ẹ lé kan, ilé ìwé kan, room.
I'm sure pé eléyìí nísìnyí tó pè tán yìí kò jẹ́ pé bàá lọ bí sí o. Ànáyìnbó Alan Cumming, Alan Cumming, ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi, ẹ wà, ẹ ṣé gan, thank you so much. Ẹ jẹ́ fẹ́ lómi láì. Alan Cumming is a British actor or Scottish actor. Ó fi UK sílẹ̀. Èmi ti rẹ́ni tó pè yẹn, mo ti mọ̀ pé lára àwọn ọmọ Tinubu ni, because mo ti rí Batify lára. Wọ́n pọ̀, wọ́n pọ̀ ní South East tó ń fa gbó káàkiri, mad people all over the place. Wọ́n pọ̀ ní UK, mo sọ fún yín. But at the end of the day, wọ́n mọ̀ pé Tinubu ò lè ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ mọ̀ pé nothing is going to happen. They are all criminals. Ẹgbọ́n sókè, ẹni tó ń pè wá ó ti cut off. Hello caller, ẹ máa sọ̀rọ̀ lọ. Hello caller.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín o.
Bàbá tó pè lórí burúkú yẹn, àwa tí ń fún wòtòwòtò. Kò tiẹ̀ lé ọ̀lẹ́ni wá sí.
Ẹ rí i pé kò jẹ́ kí n sọ̀rọ̀, kò jẹ́ kí n sọ̀rọ̀.
Àwa ti ṣépè fún, àwa ti pa àwọn ayé.
Nọ́mbà ti wà ní public domain. Ẹ̀mí àfẹ́ bọ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nation. Ìwọ tó pè tán yẹn, ẹ̀mí àwa ó máa disconnect line yẹn, torí pé ìwọ gan ní nísinmi. Wàláì, ó ní kí ni mo sọ, ó ní nísinmi fún kọ́ọ̀ tó pè láàárọ̀ tó bú gbogbo ọmọ Yorùbá. Èmi kọ́ ló ń bù, àwọn ọmọ Yorùbá nation ló ń bù. Àdẹ́ fojú ẹ̀ wọn máa bo.
Àwa ti fàṣẹ ṣépè fún, àwa ti fàṣẹ ṣépè fún ọmọ ọ̀lẹ́ tó ní ìwèrè wa ń ka Kúrán, gbogbo lórí burúkú. Ṣé Kúrán ló máa gbẹ? Àṣàpè fún gan ni o. Bàbá, ó dàbọ̀, kò ní báyìí.
Ẹ ṣe gan ni. Wótòwótò, ìwọ ló máa forí fọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Wàláì, mo sọ fún yín pé àbá yín jà bọ̀, má wá síbẹ̀ kó máa sọ pé ẹ Kóìkì òun tí àwọn kan kọ́ lọ́jà nílé kò ní dáa fún ẹ. Ṣé ìwọ mọ̀ pé ìlú ìlú ló pààyàn jù? British ló pa human being jù ní gbogbo àgbáyé, because gbogbo bí tí wọ́n lọ ní Áfíríkà lẹ́ni tí Áfíríkà ò fi ní stability, British ní ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ̀. So and you are now saying that pé ká má jà, orí ẹ̀ ò pè rárá.
Hello, Mr. Koiki.
Ẹ ló kọ́là.
Mr. Koiki.
Yeah.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ kọ̀ rárá fún mi ní some minutes.
Ẹ̀gbọ́n sókè, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Good. This is good. This is what I want to say. Ṣé ẹ rí nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé Mr. Koiki, ṣé ẹ rí, I have to be frank with you. I have to be frank with you, Mr. Koiki. Like, I see myself as a slave living in the West.
Ah, ẹ̀gbọ́n mi, òkè ẹ̀yin lẹ ń pè yìí. Ẹ̀gbọ́n mi tó máa ń pè yín dáadáa, mo ti dá mo save number ẹ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ program, ẹ̀ máa mọ̀ bí tẹ́ pé lọ.
Yeah, Mr. Koiki, yeah. Ṣé ẹni máa tó pè tó yẹ kó mọ́ pẹ́rú lòun ṣe ń bí. Most of them, if they have them, what is their achievement is that they have their kids here. The only achievement they have is that their children can speak British accent. But they don't know that they are slaves, that their children. This country is not designed for us. It will never be. We are modernized slaves. It doesn't matter you are driving Range Rover or you have one two bed in West London or East or you know. Àwọn èèyàn kì í nílé lu yìí o, àwọn royal family lọ nílé bí o. Ẹ̀yin tẹ́ bá rò pé bí ẹ̀ ra lé ti bẹ̀rẹ̀ pé ilẹ̀ nílẹ̀ ń sọ. Àlẹ́ irú mi yẹn yìí dúdú. Ẹ jẹ́ sórí burúkú ṣayọ̀ bá.
Gbogbo ilẹ̀ máa pẹ́, má worry. If you have to move to the living room, gbogbo ilẹ̀ máa pẹ́, fọkànbalẹ̀. À ń gbọ́ yẹn, ẹ̀gbọ́n mi.
Mr. Koiki, that some do that one that called now. Àwọn British wọn lẹ́kọ̀ọ́ owó yẹn fẹ́ gbọ́. Ọdún àwọn yẹn bẹ́ẹ̀ ló wá ń lo against wa. Ọdún àwọn yẹn bẹ́ẹ̀ ni àwọn Àwọn satanic gatekeeper, satanic pocket that they use against us. Orí èbè lẹ́yìn ẹ̀yin náà kọ̀wé tó bá lọ Nàìjíríà kó lọ gbé ya councillor from here adi chairman, bóyá wọ reps, senator, ó wọn àwọn British òyìnbó wọn lò. They are gatekeepers. Torí mo sí ó rò wípé bóyá òun gbádùn ní UK. Ẹrú náà ṣe ń bí. Mr. Koiki, see, we need to start saying the truth. Even I have to even tell you. Mr. Koiki, look how long you said that you fought the Brits before they can give you just resident.
14 years ni mo lò pẹ̀lú British as a Commonwealth citizen. 14 years ni mo bá wọn fight láti fi gba resident status mi. 14 years.
You know what they did, please? They strip your years. That 14 years, ṣé mo kọ́ ló máa ti di achieve tó bá yẹ free?
Kódà tí bá fẹ́ lọ ṣe ẹ mọ̀ pé tí bá fẹ́ lọ ṣe PhD gan, màá ti parí PhD mi, màá ti máa make owó.
It's not an achievement. Abroad is not an achievement. It's a trap for we black people. Ẹ jí kẹ́dìdé. Kẹ́rí ní London bí tẹ́ bá tẹ̀sí tó bá tó wa mọ́tò wọn kólóbó yẹn pẹ̀lú rẹ̀, wọ́n rò pé wọ́n ti, you see, the majority of them, àwọn, they are selfish. They are not thinking about the future of their children.
Ìran àwọn tá à ń sọ ni ẹ pé in another 200 years, tá a bá sì ní púpọ̀ lọ́wọ́ àwọn eléyìí, ìran Yorùbá máa parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Tètò mọ̀ sí sábà ti ẹ mọ̀ ṣé nǹkan tá a fẹ́ máa gbé sáwọn ọmọ wa lọ́wọ́ lélẹ̀ kàmá táwọn náà máa dá máa orúmọ nìyẹn sì kò mọ̀ pé ẹni tó bá ti pẹ̀lẹ́ ní Nàìjíríà, you are validating your slavery to the British. If at all you call yourself a Nigerian, you are validating your slavery to the British. All these things we need to keep. A lot of them are in London. They think they are living in the West, that they have arrived. Like we live in the
Wọ́n ń gun second hand car now.
For a long time. Wọ́n ti strip wọn, wọ́n mọ̀ wípé, ṣé wọ́n mọ̀ wípé ilẹ̀ Yorùbá ní ẹ kọ́ wà kọ́ máa ṣiṣẹ́ fún ilẹ̀ orísun wọn. Ẹ̀yin ṣiṣẹ́ ní West, ẹ mọ̀ wípé àwọn òyìnbó ló ń jèrè yín. Ẹ forí burúkú ṣayọ̀ ọdún yẹn ń pè é ṣe ó rò pé ayé lòún gbé wà London àbí kò ní pẹ́ kó tó mọ̀ bóyá diabetes máa kick in. Torí ẹ kó tó mọ̀ máa lọ àwọn ọmọ ẹ wọ́n máa tó máa ṣe orí òyìnbó, ẹ máa bórí burúkú ilẹ̀ yìí di ọ̀tí.
Ẹ ṣé gan ni. Thank you so much. There are so many of them like that that are so comfortable, and these are the people that tẹ́ bá jọ wà níbi iṣẹ́, ó máa bá tiẹ̀ jẹ́ níbi iṣẹ́ because they lick the house of the British people. Let's take the next caller quickly. O ti wá forí ẹ̀ fágbọ̀n lórí program wa torí pé a sọ fún yín pé àbá yín jà, but o ti wá forí ẹ̀ fágbọ̀n. Nọ́mbà yẹn, ó máa padà end láti change nọ́mbà yẹn, ó máa wà frustrated. Hello, caller.
Ẹ̀yà Ọláyọmí Kóìkì.
Mo ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́ o.
Èmi ni ẹ sà.
Yeah. Mi ò sọ̀rọ̀ púpọ̀ torí bọ̀bọ̀ tó pè yẹn ni. Àti mo ti click fọ́tò ẹ̀, ó máa jẹ́ wòtòwòtò, a máa find out ibi tó wà ní UK níbà Tó yẹ yín kò tó fẹ́ sọ fún yín nìyẹn.
Ó dà. Ó dà. Ẹ ṣé gan ni. Thank you so much.
Á jẹ́ wòtòwòtò ẹ̀, bọ̀bọ̀ tó pè yẹn, ọmọ àlè Fúlàní yẹn. Ok dẹ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣe máa bí tò lọ.
Gbogbo ìgbà, I've said it, mo ní mo hate Tinubu. Gbogbo wa ni máa ń sọ̀rọ̀ ní live show mi. Even àwọn kan disagree pẹ̀lú word yẹn. Mo ní because at the end of the day, kò ṣẹ̀mí, but in tó máa ṣe ni pé a ní fún láyè kókó na Yorùbá, ìtorí òun ló lọ mú Buhari wá. Tinubu ló lọ mú Buhari tó pa gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ń gbé ní UK, tẹ́mi ò fi lè lọ́lé, tí wọ́n náà fi lè lọ́lé. Tinubu ni. And that means that same Tinubu, ó tún fẹ́ lọ Shettima. Shettima is a terrorist man. Shettima ló kó gbogbo terrorist wá. Shettima was the governor, tẹ́ ẹ bá ti gbàgbé, nígbà tó lọ kó àwọn ọmọ yẹn ní Bring Back Our Girls. Àwọn ọmọ tó lọ kó yẹn, under Shettima nose ló ti lọ kó wọn. Kabiru Sokoto, terrorist tó ń wá, inú ilé Shettima ló ti mú. Gbogbo ẹ̀ ní Nàjàtù ti sọ. So kí la wá ń sọ tí ń sì tá wá ń sọ pé ẹ à ń push àwọn èèyàn British àti àwọn tí Britain lẹ́nìí gbogbo. Mò ń bọ̀, mo ti rí pé wà ń bẹ̀ fún mi ní another 10 seconds. Gbogbo atrocity tó ń ṣẹlẹ̀ lágbàáyé lẹ́nìí tí gbogbo indigenous people fi ń complain, Britain is behind it, and we must tell them that Nigeria tó kù yẹn o, kò kó ọbẹ̀ wọn yẹn, empire yẹn, a máa destroy ẹ̀. Kò sẹ́ni tó máa gbádùn ẹ̀ mọ́ láàrin gbogbo wa. Bí Britain ò bá gbádùn ẹ̀ mọ́, àwa táwa ń lé náà ní gbádùn ẹ̀ until tá a máa fi padà sí àwa ta nìkan wa. It's as simple as that. Ẹgbọ́n sókè. Tẹ́ bá lọ sórí social media, picture ti wà lórí social media. Ẹgbọ́n sókè.
Hello, Mr. Koiki. Àwọn àti rí picture ti dọ́dọ̀ wa ní WhatsApp. Àti rí. Àti ọmọ gbogbo ọmọ wà á blame ara ẹ pé kí ló dé tó pè láàárọ̀ yìí.
Ah, ah.
Iṣẹ́ wa sú ẹ. Ẹ̀yin ọmọ ṣé ní gbogbo àwọn pípì, Mr. Koiki, gbogbo wọn lọ́pàá yàtọ̀ tó sáwá síbẹ̀ yẹn o.
Èmi lẹ́ ń sọ fún ni. Mo mọ̀.
Mo mọ gbogbo wọn ló ti pààyàn fún politician lọ́kọ̀. Èyí tó lè wọ UK, wọ́n gbé lọ sí Turkey. Èyí tó lè wọ Turkey, ó rẹ́ ìwọ Amẹ́ríkà. Àwọn kan ti confess fún wa pé àwọn ò mọ̀.
Irú olórí burúkú tó pè yìí, ó ti pààyàn kó tó sáwá bẹ́ẹ̀ ni o. Politician tó pààyàn fún màá lọ sí ẹ̀jẹ̀ wá síbẹ̀ yẹn o.
I won't be surprised. I won't be surprised. I won't be surprised. Mọ́mọ́.
Tó bá bí ọ̀dà, gbogbo àti rí fèsì ẹ̀ àti rójú ẹ̀, tó bá bí ọ̀dà, tó bá jẹ́ orúkọ tí bàbá àti yẹn sọ náà ló jẹ́ kó wá sí Nàìjíríà bí báyìí.
Òun náà nílò.
Tó bá bí ọ̀dà pé olórí wọ́n ti wà yẹn, ìwọ tó kú Mr. Koiki láàrẹ̀, tó pè tó ní gọ́ọ̀tọ̀ láyà, tó pè tó ní sọ Mr. Koiki láàrẹ̀, o ò ní délé.
Àṣẹ Àṣẹ Èdùmàrè.
Ògùn ló máa bẹ jẹ, ògùn máa bẹ yí lẹ̀lẹ̀ ní Family ògùn máa ó wọn ní òkú ẹ̀sà títì.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Àti tó bá wọ mọ́tò mọ́ ní ayé lọ.
Àṣẹ Èdùmàrè.
Àti tó bá wọnú mọ́tò tó bá
Àfi tó bá yẹ pé àwọn èèyàn wa ò jẹ̀yà nílé tó suffer, torí pé àwọn èèyàn wa ń suffer la ṣe ń pariwo pé sufferness yẹn kò lè wà solve mọ́ nínú Nàìjíríà. Ẹ jẹ́ ká dissolve it. It's as simple as that.
Àfi tó bá wọnú ògùn mọ́, tó wọnú mọ́tò mọ́, lògùn ò ní fẹ́rẹ̀ yí lẹ̀lẹ̀. Wọ́n tó pe Mr. Koiki lára, tó fún Mr. Koiki lórí pé Mr. Koiki gbé òótọ́ dání, wọ́n sọ òótọ́. Ìwọ òkú ọ̀kan lórí láyà wo lórí burúkú kan lórí láyà wo pè sórí só wọn pé ẹ ọmọ àlè ni wọ́n, bàbá wọn mọ́ wọn lọ gbọ́n ó ò ní sóríire, ògùn máa fẹ́rẹ̀ yí lẹ̀lẹ̀ ní.
Àṣẹ Èdùmàrè.
Tó bá àti tó bá wọnú
Picture tó wà lórí outside, lórí picture, lórí status wa, everywhere. Ó dà.
Ọ̀nà kọ́nà lògùn máa padà.
Àṣẹ Èdùmàrè.
Ló máa fi parí ẹ̀jẹ̀ lògùn
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Olórí burúkú ọ̀sẹ̀ lórí láyà tó wá pé olórí láyà sẹ́yìn gbogbo àwọn bíbí Mr. Koiki wọ́n ti pààyàn kan tó sá lọ.
Èmi lẹ́ ń sọ fún, mo mọ gbogbo yẹn làwa mọ̀. Wọ́n máa ń gba visa fún wọn ni. Tó bá ti gba visa, wá dump wọn sí UK.
Gbogbo olórí burúkú, olórí burúkú, àwọn legacy, gbogbo wọn náà pààyàn kan tó sá wá sí.
Ẹ gbogbo wọn pátápátá, they are criminals.
Apààyàn ní gbogbo wọn.
Criminals, criminals. Tóun bá tó bẹ́ẹ̀, kó jẹ́ kájọ pàdé ní Central London láàárọ̀ ọ̀la. Send the message sí mi, kájọ pàdé ní Central London. Tó bá dẹ̀ pé lèmi náà ni màá pàdé ní Central London. Ká pàdé níwájú number 10 Downing Street. Mad people all over the place. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. You see, that is why we are saying to our people at home, ṣe rí, èmi máa force wọn jáde. We have told you our fight is not with the people supporting the politician. Ẹ ní làákàyè ni, because ẹ bá ní làákàyè ni, ẹ mọ̀ pé the reality tàgbé dání ni pé why is it that Buhari that Tinubu brought into the government, for the last 8 years, it has been the evil government that we've ever witnessed in the history of Nigeria? Tinubu gan fúnra rẹ̀ sọ lábẹ́òkúta, ó ní ẹ̀kọ́ epo ẹ change, owó mọ́tò ẹ change, kíní kan ẹ change. Is because they want to disrupt the lives of the people, and we will not accept that in 21st century. Ẹ ló kọ́là.
White Lion.
Mo wà pẹ̀lú yín.
Oníbàjẹ́ o. Ọ̀fọ́ ẹ̀ nígbà tí wọ́n ó lè já àwọn wèrè tí wọ́n kò lè pàdé ní anywhere bó ṣe wà, ó lè má níwèé wọn bí ẹ̀dá ẹ̀ nọ́mbà. Ó lè já àwọn wèrè tí wọ́n kò máa ra nọ́mbà, wọ́n lè get nọ́mbà from UK kó máa fi pè.
Ó dà, ok. Wọ́n pọ̀ mọ́mọ́ mọ́mọ́. Iṣẹ́ tó máa ń ṣe náà nìyẹn. Wọ́n ti wá disrupt the program yẹn láàárọ̀ yìí. Ẹ ṣe rí, ó ti disrupt the program yẹn for the last 20 minutes nísìnyí, kò jẹ́ ká ráyè sọ kọ̀ọ̀kan bọ́ báyìí.
Ẹ rí nǹkan tó ń sọ ni, òyìnbó tó ń sọ gan kò lè tóyìnbó bá bá sọ̀rọ̀ kò lè gbọ́ lórí burúkú.
Oh my God.
Àwọn olùsí, àwọn ẹlẹ́bí ọ́ní bullion van ó mí sí.
Ẹ ó ní bullion van ní mísì wé wá sí inú ilé òun. Can you imagine, in 21st century?
Ó yẹ kó sọ atare fún ọ̀pọ̀ ẹ̀.
Revolution ló máa gbẹ̀yìn Nàìjíríà. Ṣòwò gan mọ̀.
Ó yẹ kó sọ ní atare ni.
Ẹ ó kù díẹ̀ ni.
Atare yẹ kó sọ.
Ó kù díẹ̀ ni.
Lórí burúkú.
Ó kù díẹ̀ ni.
Oní bullion van ní síwèé, ó tún lòun wà nílé bàbá àwọn olórí burúkú.
Criminals. Ẹ ṣé gan ni. Let me say something. You see, the reason why they come on this kind of platform, wọ́n mọ̀ pé our message travels to different parts of Nigeria. It might normally máa sọ pé kò move, kò move. But one thing is, the Nigeria of today that you know, you will not know that same Nigeria again, because there will be fight between the people that are supporting Peter Obi. There will be fight between the people that are supporting Atiku and Tinubu. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ máa bára yín ja ìjà kan ní election tó fi ṣe ní February, because ẹ jẹ́ kí peace kó wà in the last 8 years, and a lot of people are just waiting. So some people will activate more than me in Nigeria as election is getting closer. Gbogbo àmà witness ẹ̀ lágbára Elédùmarè. Ẹgbọ́n sókè, Alhaji.
Yes, ẹ wò, kò ní gbé call, kò ní gbé. Bàbá yìí olùbúra ẹ Rahim Abọlọrẹ, Rahim Abọlọrẹ.
Ó máa pa fóònù ẹ̀, ó máa pa fóònù ẹ̀ fún àmì èdè.
Mo tún wá get number, mo tún wá rí èyí tẹ́ ẹ send sí wa yẹn. Rahim Abolore. So kò ní gbé call, mo á fi message lẹ̀ fún, mo á pè é direct. Wọ́n lọ sí voice message, voice mail.
Mr. Femi Adeolu, ẹ máa distract wa pẹ̀lú what next, because what next is something àbí ẹ ṣe join program ni, ẹ máa ní láti lọ gbọ́ program. If not, I'm a blocking, because stop putting the same message. If not, you are disrupting that program. What next? What next? You should go and listen to the beginning of the program. You will find out the what next there. Ẹ má bínú, Alhaji, ẹgbọ́n sókè.
Now, so wọ́n á pè é direct, kò gbé call bẹ́ẹ̀ márùn-ún.
Kò ní gbé call o.
Wọ́n á fi message lẹ̀ fún un. Ó jẹ́ kí dáadáa kó bá pè mí padà.
Kò ní gbé.
Tí má bú, kò ní pè mí mọ́.
Yeah, because you keep telling, you are putting the same thing there.
Báwo ni o? Àti lọ́rin mo ti ń pè ẹ́, ṣé dáadáa ni? Olùsì yóò pè padà. Ó ti rò pé lè yàtọ̀. Ọ̀rẹ́ mi ni ọ́, ọ̀rẹ́ mi ni ọ́. Pè mí padà.
A ní mo tún fún láyè kó sọ̀rọ̀. Èmi ti rí, mo ti rí bátífà, mo ti ràn kọ́ ọmọ Tinubu ni.
Kò gbé call, olùsì.
Kò ní gbé. Ẹ ṣé gan, Alhaji, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you so much. One thing is, there are so many of them like that, and their job is just to come and disrupt us on this program. Hello, General. Ṣe oh yeah, mute background. Ẹ ti wọlé, ẹ ti wọlé, General, ẹ ti wọlé, ẹ gbóhùn sókè. Ẹ mute tẹ fi ń gbọ́ mi yẹn pátápátá. Ó ẹ mute yẹn àbí kẹ́ pa. Ẹ pa yẹn sẹ́, ìtẹ́ fi ń bá mi sọ̀rọ̀, ẹnìkan ni kó wà lọ kó ká máa gbọ́ yín.
Nǹkan tí ẹni tí ó yẹ ká blame ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbàgbà olórí akónijẹ.
Ẹ̀hẹ́n, ká padà sórí ètò wa. Ta ni
Àti pàápàá jùlọ àti àwọn tí wọ́n pe àwọn ní olórí olóṣèlú. Nàìjíríà ti pínra láti 2014 tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Ó ti pínra ẹ̀ mẹ́ta láti lè gbé ẹgbẹ́ àwọn candidate wọn ní wọ́n gbé sílẹ̀, ẹgbẹ́ sílẹ̀. 10,000 wọn ò lè ṣe mọ́. 1 million wọn ò lè
Ẹ má bínú.
Kí a máa lọ, kí Yorùbá máa lọ tiẹ̀. Nítorí wípé wọ́n ti tàn wá, àwọn ẹ̀tàn tó ń ta àwọn èèyàn wọ̀nyí, ó tó ń ta àwọn ará ìlú Yorùbá, ó ti pọ̀ jù. Àwọn èèyàn dẹ̀ ti wá mọ̀ pé irọ́ ni wọ́n pa. Kò ń ṣe pé bóyá pé ẹnìkan ṣẹ̀ wá sọ pé òun fẹ́ máa sọ pé òun fẹ́ wá ṣe omi fún wa láti máa mu ní ìlú Yorùbá.
Ẹ ṣe, grandma.
Tàbí candidate kan ṣẹ̀ sọ pé òun fẹ́ máa wá ṣe òun fẹ́ wá máa ṣe iná fún wa tàbí àwọn nǹkan kan. Even ọmọ ọwọ́ tó ń rápálẹ̀ gan ti mọ̀ pé irọ́ ni wọ́n pa. Àwọn tí ó ní ẹni tí ó kówó sílé, tó kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó bẹ́ẹ̀ sílé, tí ìyá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, níbo ló ti kówó jọ fún ìran Yorùbá rí, for God's sake? Ẹ pè lọ́wọ́ wọn, bó ló ti kówó jọ? Nígbà tá bá ń sọ̀rọ̀, àwọn kan máa sọ pé ọmọ Yorùbá nìkan ò lè ṣe dídí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí kìíní. Ìlẹ̀kẹ̀ wo?
Ìlẹ̀kẹ̀ wo?
Ṣé ẹni náà ti fi ìlẹ̀kẹ̀ sí ìdí wọn ni? Tó gbogbo àwọn nǹkan táwọn jẹ, ó gbẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a sọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ṣí níyè. Gbogbo àwọn ìrẹsì orí burúkú, aṣọ tó ń yà, tó ń tẹ ojú fọ́tò wọn, tí wọ́n ti gbogbo tó ti ń ṣe ògùn, tó ti ń ṣe àwọn aláàfáà olè tó ń wà lẹ́yìn wọn, wọ́n ti mọ̀ pé àṣírí wọn ti tú ni. Àwọn gbogbo lẹ́wùlẹ̀ kábílẹ̀ òun gbogbo owó tó kó sílẹ̀ yìí, tó lóun kó sílẹ̀, àwọn àtúnṣe ọ̀kan bìkan, ẹnìkan sọ pé ńgbà tó gómìnà lẹ́kọ̀ọ́.
Ẹ ọ̀rọ̀ ìtábàtà ń sọ pé gbà tó jẹ gómìnà, ọ̀rọ̀ dẹ̀tẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ṣé owó Lagos State náà kọ́ ló ń ná láti 1999 títí di wákàtí?
Yes, sir, ṣebí local government tó dá sílẹ̀, ṣebí láti lè jẹ́ kí gbogbo àwọn ibi tó ti jí owó kó lè máa bà pọ̀ sí ni. Àwọn kan tó òun gan ló yẹ ká blame o, because kò síbi tí a ti lè sọ tábà ní babaláwo kan tàbí aláàfáà kan tàbí àbí adáhunṣe kan tàbí wòlíì kan tàbí tó bá sọ pé Nàìjíríà pé ó sì máa dá, Nàìjíríà ti ní accident, ó ti write off, kò lè work mọ́ láéláé. Bí nǹkan ṣe máa ṣe rí nìyí.
Ó ti ní accident, ó ti write off. Mo tún like ọ̀rọ̀ yẹn. Nàìjíríà ti ní accident, ó dẹ̀ ti ní right, ó ti write off. Mo like ọ̀rọ̀ yẹn, general. Ó ti ní accident, ó dẹ̀ ti write off.
Òun ni wípé nǹkan tó ti bàjẹ́, tó ní kálukú máa yọ táyà, àwọn tó máa yọ lẹ̀kùn máa yọ lẹ̀kùn, àwọn tó máa yọ kíni. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe máa pín sí. Nàìjíríà tiẹ̀ ti pínra ẹ̀ nígbà tó ti lè kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àdúrà ó yẹ ká máa dúpẹ́ ni tó gbé Ìbò wá láti Òbí láti ilẹ̀ Ìbò, tó gbé Àtíkù láti ilẹ̀ Fúlàní, tó wá gbé Tinubu láti ilẹ̀ bí. So àwa gbọmọ táwa bá jẹ́ ẹni tó bá ń tẹ̀lé àwọn olóòtú àbọ̀ tó tiẹ̀ jẹ́ àwọn tó jẹ́ adarí ìjọba tàbí àwọn tó jẹ́ pé wọ́n kó àwọn olóṣèlú wọ̀nyí lólè, àwọn gan yẹ káwọn náà ti mọ̀ wípé Nàìjíríà ti lọ.
Hey, the end of Nigeria.
Gbogbo àwọn prophet tí wọ́n ti prophesy about Nigeria kò ní lọ láláìṣẹ̀. Kò ń ṣe àwọn wòlíì onírọ́ tàbí àwọn tó
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń pè ní bíbá, ẹ ní sùúrù fún mi.
Nàìjíríà ti pínra ẹ̀.
Nàìjíríà ti pín rẹ̀, revolution bọ̀.
Revolution yẹn, òun ló bà wọ́n lẹ́rù táwọn sọ pé bóyá wọ́n tẹ̀lé jà tíkantíkan, bóyá wọ́n lè ṣe nǹkan, bóyá nǹkan lè rọ, nǹkan ò lè rọgbọ mọ́. Bí Nàìjíríà ṣe máa ṣe nìyẹn. Ẹ jẹ́ ká wo 84, láti 84 síbi tá a wà yìí, níbo ni mílíkì ti padà wá di ₦50 tàbí wá di ₦20? Mo rántí ń gbà ní 18 10 kọ́bọ̀ ní ọ̀tá milk. Níbo ni rice ṣe wẹ́ pẹ́ padà wá padà? Ẹ wo gbogbo àwọn ètò ààbò, ẹ wo gbogbo nǹkan nígbà kan tó yẹ pé téèyàn bá lọ sí, tó bá lọ sóde eré, á ṣe é títí rí ọ̀rẹ́ bí méjì mẹ́ta.
Ẹlòmíràn tẹ̀ mú mílíkì mọ́ láti join.
Ó dẹ̀ máa bọ̀ bí aago 3 ọ̀run, kò sí nǹkan.
Sachet milk ló ń tà nílé nísìn. Ẹ ṣé gan ni, general. Mo like ọ̀rọ̀ tẹ́ sọ ẹ. Ó ti l'accident, ó dẹ̀ ti ní write off.
Blame òun ni wọ́n blame, òun ló pè, òun ló di ọwọ́ wa tí ó di ẹsẹ̀ wa tó ní káwọn Fúlàní máa máa pa wá. So àwa náà ti wá rí pé a ti mọ èèyàn, a ti mọ ojú, a ti mọ ìyá àgbègbè, a ti mọ bàbá àti òro.
Ẹ ṣé gan ni, general, ẹ ṣé gan ni. Mo tẹ́ mọ̀ pé wà lábẹ́ ètò, mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn kan ṣe rí. Thank you so much, Mr. Femi Adeolu. Ẹni kí n give order? No, à ń follow, a ní leader. Èmi kọ́ ni máa give order. Ṣe rí order tẹ́ni ká give yẹn, a ti give order láti December 17. And kí ni order yẹn? Ni pé peaceful rally, but kò sí ọkọ̀ tó ń jẹ́ peaceful rally mọ́ níbi tá a dé nísìn, àfi tá a bá ń parọ́ fúnra wa. Èmi ẹ̀dẹ̀ mọ̀ pé mi reality lèmi, practical dẹ̀ ni mí. Kò sí nǹkan tó ń jẹ́ peaceful rally mọ́ níbi tá a dé nísìn. Protest la wà nísìn. Protest dẹ̀ máa ń fa sùrùtù. Irú ẹni tó pè yẹn àtàwọn bẹ́ẹ̀ tó ń rọgbọ́n pé ẹ̀kọ́ ìkẹ́ fẹ́ dá wàhálà sílẹ̀. British àti IRA, wọ́n bọ́ǹbù ara wọn pa kó tó di pé wọ́n jẹ́ kó máa lọ. Gbogbo àwọn tó ń gbé ní Dublin lẹ́ni nísìn, ìdí tó ṣe ń enjoy ni pé àwọn kan jà, wọ́n pè wọ́n ní IRA. So àwa tí a dẹ̀ wà nílé tẹ́ ń béèrè pé Koiki, kí ni order? A ti fún yín ní order láti December 17. So what we need now is we need to mobilize with our coordinator tó wà nílé. And when you go out now, ẹ má jáde pé ẹ ń jáde fún rally, ẹ jáde pé ẹ ń jáde pé tó bá pa yín, ẹ gbọ́dọ̀ pa wọ́n padà. It is allowed under the international law. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹni pé kó wá challenge mi, you will have the right to self-defense. Tó o bá pa yín, ẹ ní láti pa wọ́n, but tó bá ti pààyàn nísìn, ẹ gbọ́dọ̀ pa ẹni yẹn padà ní lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ń ṣe pé ẹ máa ní ẹ kiri. No, international community a máa lọ bá wa solve it out pé ṣé àwa la kọ́kọ́ pààyàn ni àbáwọn ló kọ́kọ́ pa wá. Ẹ̀yin ò ní láti pa anybody, but tó bá ti yìnbọn pa yín, ẹ gbọ́dọ̀ pa wọ́n padà pẹ̀lú whatever tẹ́ bá rí. It's as simple as that, because Nigeria is not a normal country. Tá a máa wá sọ nísìsiyìí pé ẹ rally, a máa wá lùlù. No, gbogbo tábàtẹ̀ ń lùlù, a gbọ́dọ̀ máa prepare pé protest wà lábẹ́ ẹ̀, òun la fi jáde nísìn. So ẹgbẹ́ tó bá béèrè pé kí ni way forward, ẹ Koiki ẹ, no, èmi kọ́ ni máa give any ọmọ order. Order tá ti give, ó sì wà in existence. Àìdẹ̀ tí over knowledge bàbá Akíntóyè ti jáde pé ẹ má ṣe rally mọ́ o, ẹ má jáde fún protest o. A ti wà ní ojú ogun already. So if anybody is still out there tó ń sọ pé yẹn pé Koiki ẹ, but ẹ afẹ́kẹ́ túbọ̀ sọ pé ká tún jáde náà, a ti ní láti December 17. Tí ẹ bá, yeah, when I finish, tí ẹ bá rí Lagos lọ, ẹ disrupt to other states. It's as simple as that. And there are so many ways to disrupt other states. Ẹ lépo, ìyà ń jẹ yín. Ẹ̀gbọ́n sókè láti Miami.
Koiki Media.
Mo sọ fún wọn pé mi ní last man standing wọn. A máa bá ti Tinubu jẹ́ wàláì àṣemẹ́yẹ bọ̀, but àwọn àwa dúró pé torí pé PDP máa pa yín, a ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ káwa tètè jáde nísìn, kọ́ má rò pé gbogbo wa la jọ fẹ́ para wa nínú election. Àwọn ò ṣe election, so we are better off to be out on the street now and doing what we need to do, kódà kọ́ má kó gbogbo apapọ̀. Ẹ̀gbọ́n sókè.
Gbé láti bẹ̀ wò ó. Good morning, ọmọ Yorùbá. Easy ló ń sọ̀rọ̀, Azeez from Miami. Ẹ wo, first of all, bọ̀bọ̀ tó pè yẹn jẹ́ fún lánsà ní sùúrù o. Koiki is my brother from another mother. Kò yà gbọ́ ẹ right now. Àwa lè fowó máa try láti ṣe anything stupid, you understand? Okay, second of all, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ á ń lé, Koiki ò lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ o. Ó dẹ̀ ti ń sọ fún yín, ó ń gé fún yín. Election ń bọ̀. The only way out, òru lẹ máa jáde, lẹ máa lọ dí gbogbo títì. Òru lẹ máa lọ dí gbogbo títì, lẹ máa da gbogbo everything sórí títì. Ẹ dẹ̀ ti da òróró rẹ lórí. Ó bá dago 6, ẹ dẹ̀ ṣe kí ni, ẹ ṣe kí ni, ẹ dẹ̀ fire bomb sókè, ó ti tán nìyẹn.
Ẹ dẹ̀ move on.
Gbogbo state,
Ẹ dẹ̀ máa tún lọ, ẹ tún lọ síbòmíì. Ẹ ní láti wà níbẹ̀.
Ẹ kúrò lọ́nà fún ọ, jẹ́ ká ambulance.
Ambulance akọjá, ẹni tó bá ní emergency akọjá. Bẹ́ẹ̀ yóò bá lè dúró síbẹ̀, ẹ tún move lọ síbòmíì.
Ẹ tún move on. That's the only way o tó máa fi gbọ́ message o. Bí mi ṣe ń sọ, I still stand on my feet. Ẹ máa bọ́ síta ni bí èèrà. Ọlọ́run bá ń gbọ́, ẹ máa bọ́ síta ni. Election ń bọ̀ o. Tẹ bá lọ káwọ́ kò, tó bá ti lè ṣe election, ẹ ti sign another 100 years.
Tí Tinubu bá lọ wọlé pẹ́rẹ́, gbogbo yín lọ́ máa make sure pọ́n fi DSS lọ́kọ́. Ẹ ṣe kúkú stop ẹ̀ nísìnyí, kọ́ máa lọ fi DSS máa wá anybody, wá wá gbogbo yín pátá. Tinubu máa worst ju Buhari lọ. Tátìkù bá wọlé, ó máa worst ju Buhari lọ. Tí Peter Obi bá wọlé, àwọn terrorists máa wá ṣe wọlé sí Nàìjíríà, wọ́n ṣe máa wá activate wà láìtàláì sí wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, agenda tó bá gbá wọlé, ó máa worst ju Buhari lọ. And Buhari knows he's not the real Buhari, he's dead. But gbogbo yẹn, wọ́n ẹ̀yẹ́ kọ́ máa tàn yín.
Pass over the everything sí ọwọ́ bọ Tinubu ni. Kò dẹ̀ mọ̀ pé bàbá máa Tinubu yẹn máa ti dàgbà. Ọlọ́run bàbá, I love you bàbá. Ọlọ́run, tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá ń gbọ́ mi bàbá, Ọlọ́run, ẹ nídìí gbogbo sùúrùtù yìí o. Àwọn people yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o.
Wọ́n bá tayò gidi, ayò tó ń bá Tinubu ta nísìn, Tinubu gan kò ní gbàgbé láyé ẹ̀. Òun náà dẹ̀ fẹ́ fight dirty.
Bàbá.
Tinubu náà fẹ́ fight dirty, but àwọn gbọ́dọ̀ get involved in their dirty work because òun ló lọ gbé Buhari wá. Olórí burúkú ẹ̀ ló gbé Buhari wá, cocaine pusher. Òun ló kó Buhari lé yín lórí tí Buhari fi sọ epo tó sọ owó. Ẹgbọ́n sókè láti Miami.
Okay. Irọ́ máa ní àpàdé mi máa láti jẹ́ kó sọ̀rọ̀ náà ni because you know that's your job, that's what you do, you understand? But at the same time, ẹ̀yin ọmọ Yorùbá, ìyẹn jẹ́ ìkọ́ tèmi kàn ń sọ, paper work kò ṣe anything o.
For where?
Paper work yẹn.
A máa ti fa sùúrùtù ká tó wá lọ sí dialogue. Àkọ́kọ́ máa fa sùúrùtù nísàlẹ̀ kó tó wá kó gbogbo wa wá sí dialogue room pé kí ló ṣẹlẹ̀, a fẹ́ dissolve Nigeria. Okay, let's good morning, Biafra Diaspora TV, welcome on board.
Wọ́n yìí máa pè é wá sórí round table fún ìwọ́n yìí máa pè é wá.
A ṣì ń bọ̀ lórí round table pé kò ní sí round table. A ṣì ń padà bọ̀ lórí round table, but ká tó dé round table yẹn, we must prove the international community that we are serious. America is saying go and do election. We will tell America we don't want election, and we will disrupt that election with whatever means that disruptive way. America will then have no other option than to look at the next viable opinion of the indigenous people. Why do they want to break?
That's it.
Why is it that it's problem? And we will put everything on the table. We have been marginalized, we are subjugated, all, and this is where the paperwork will start working. Àdèmà wá gbèrú àwọn tó jẹ́ ọlọ́pọlọ, tó jọ́pọlọ ju èmi lọ, àwọn yẹn lọ máa sọ̀rọ̀ lórí table, èmi á dẹ̀ máa lo analysis wọn. Ahem, today American government and the federal government are having a round table in discussion about the breakup. For now, they are not discussing about the breakup of America, is discussing about election. We must change that narrative. It's as simple as that. We must change the narrative with African Union. We must change the narrative with European Union. If we do not change the narrative before 2023, that means that every one of us has accepted that we want 2023. Bó ṣe máa rí nìyẹn. Because we are telling the international community that we want 2023 nìyẹn.
Ọlọ́run.
So who is going to be blamed? Ṣé mi lè fẹ́ blame? We're all going to blame ourselves. And that's why we cannot allow you to think that we are in support of 2023, because we must prove to the international community. Mo sọ pé Fúlàní kọ́lá, Fúlàní inú gbó tẹ́ fẹ́ lọ máa para yín lé lórí, ẹ fi yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ disrupt àwọn lórí burúkú Yorùbá politician that is making the sufferness going on in Yorùbá land, and they are not affected. That is how we need to tell the international community. So that is how it is. We are not fighting anybody. We are just asking for our right. And that right also means that we have the right to defend our own life from the evil monster.
Self-determination.
Self-determination kò ń ṣe crime.
Lọ gbogbo àgbáyé ni.
Ẹ fi gbogbo ọ̀rọ̀ pé wọ́n pè wá ní secessionist, àwọn ignorant bọ́lẹ̀ kájà media of Nigerian that is being sponsored, brown envelope media, and they are calling us secessionists. Somebody like Abati. Abati is an evil man. Ó ti jẹun sókè, gbogbo ìtọ́kọ̀ ló ń jókòó tó ń ṣe program lórí Arise TV yẹn. Abati is part of the criminality that took place in Nigeria under the Jonathan.
Gbogbo wọn ti gba change sápò nítorí ẹ̀.
They are all stinking rich.
Gba brown envelope, wọn ò ní sọ̀rọ̀ náà.
So don't expect them to support the Yoruba breakup. Don't expect some of the media that are speaking on the radio to tell you that, oh, yes, ẹ jẹ́ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. All they are going to be telling you is, ẹ lọ PVC, kẹ́ wá lọ fi dìbò. Dìbò fún ta ni? Who are they going to vote for? Under what constitution? Everybody knows that.
Thank you.
Under what constitution?
Under what constitution? Ah, ẹ tún fẹ́ lọ dìbò lórí constitution irọ́.
Under what constitution?
Are you sure? Bàbá kan, bàbá senator tó sọ pé, "Are you sure?"
Eh.
Ẹ tó jẹ́ kó ti jẹ́ kó yé yín náà.
Under what constitution?
Are you sure? Ah.
We don't have a constitution.
Ẹjọ́ lọ́wọ́ mọ́nà méjì tí máa sọ, just do what you have to do, but at the same time, ẹ má jẹ́ kó lọ dìbò. Tó bá ti dìbò, another amalgamation lẹ́sà yẹn o.
Ó dà, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi.
Ẹ̀yin ọmọ Yorùbá, thank you very much.
Thank you gan.
Bàmí kí
Miami nìyẹn. Bóyá mo máa migrate lọ sí extension níbẹ̀ yẹn because mo ti ń hold the family báyìí, ọ̀ tí lè ráyè dáná ní kitchen. Mo kí gbogbo ọmọ Yorùbá. Yorùbá ní gbogbo àjọ ń sọ, àtẹni tó ń gbé níta, àtẹni tó ń gbé nínú ilé. Ṣé bí ìran Yorùbá ṣe ń suffer tí Tinubu lọ kó Buhari wọlé, ṣé yẹn ló ń tẹ́ yín lọ́rùn? Ó wá ń bínú nísìnyí pé òun náà fẹ́ wọlé. Èyí wá rò pé tó bá wọlé after 8 years of Tinubu, kí ló máa tún ṣẹlẹ̀? Ṣètìmá náà máa wá náà fẹ́ jẹ president. Ṣé yóò mọ̀ pé tí Tinubu bá ṣe 8 years, let me give you this analogy, and I use the word "if" because ọ̀rọ̀ yín nísìnyí yàrá àwọn ti gbọ́ ẹgbẹ́ Koiki support Tinubu náà. Ẹ títí dáadáa, okay? Tí Tinubu bá lọ ṣe 8 years, who do you think that the power shift will go again to if Tinubu becomes the president? And I use the word "if." Where do you think the power shift will go again to? It will go to north. And when the power shift goes to north, are we not all in danger? Because gbogbo tí Tinubu bá ṣe, they will disrupt it, they will bring it down, and then the north will take control again for the next 8 years. Ṣé rotation yẹn la fẹ́ máa ṣe? If Tinubu becomes the president, and I use the word "if" because we must not tolerate another election. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi. Hello, caller.
Ó jù wọ́n lọ, òun ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ṣe àbá.
When I finish. Ẹ káàárọ̀ sir. Yeah, I'm almost finished.
Mo kọ́ fẹ́ comment yín náà because I listened to the conference meeting you did today with Biafrans.
Oh yeah, lánàá, yeah, very powerful, yeah.
You really did well because mo like bí ṣe settle ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ipò àgbàlagbàgbà, ẹ yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ṣàlàyé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìfà orí mi wù mí sọ̀rọ̀ pé yes, ilé ìkọjá bọ́lẹ̀ kájá media. In fact, bàbá, làákàyè yóò jọba lágbára Ọlọ́run. So mo ní kọ́kọ́ kí fún yẹn náà, inú mi dùn. Ẹ ṣe dáadáa, ẹ ṣojú wa dáadáa, aṣíwájú ní ẹ̀ní dèrò ẹ̀yìn.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí gbà tí ò bá dàrú kò lè lójú níyànjú, nǹkan tí ò bá lọ́jú pọ̀ kò lè lójútùú.
I don't know why people don't understand that. Nàìjíríà ọ̀dọ̀ kan, Nàìjíríà ti wà civilized débi pé a máa yanjú ẹ̀ létòlétò. Àti ìdè stage yẹn rárá, a ṣì wà far behind. So kò ń ṣe pé à ń try láti push nǹkan narrative mi, a sí ní quotation line yẹn rárá tá a máa sọ pé a fẹ́ debate, a fẹ́ máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà lọ ti ń sọ láti 62 years of Nigeria. Ṣé bẹ́ẹ̀ kébì náà tún máa sọ̀rọ̀ títí di another 62 years tí máa darúgbó sórí bíbá yìí ni? Ọ̀rọ̀ ní gbogbo wọn ti ń sọ.
Ẹ̀gbọ́n mi, àwọn tó gbójúlé pé wọ́n bá wọn dá sí ọ̀rọ̀, àwọn èèyàn sọ pé ẹ visa, pé ẹ tó bá ṣe kinní kan gbà lẹ́jọ́ ẹ wọn ni ó máa forfeit visa kankan kò lè wà nínú ìwé àwọn yẹn sọ.
Kí ni visa fi ṣe?
Sọ̀rọ̀ nìyẹn.
What is the effect of visa for criminal politicians that will definitely travel to? Wọ́n máa ní proxies tó máa bá wọn lọ sí America, tó máa ra mọ́tò brand new tó máa gùn ní Nàìjíríà pẹ̀lú sójà. Tó bá nídìí pineapple ní London, wọ́n á rí ìbá àwọn burúkú ọmọ lè ọmọ àlè tó pè nísìn, àwọn ọlọ́mọ máa bá wọn ṣe stooge, wọ́n máa káàkiri, personal shopper. So telling a politician from the British perspective that we will restrict visa, who are we? Ṣé yẹn lè fẹ́ máa gbọ́ ni? Do you understand what that means? That is even an insult to people like us, because how did the America allow billions of dollars or naira to get into their system? How did British allow billions of pounds, tó bá ṣe billions, to come into their system? Ibori came with so much money in this country. Báwo ló ṣe kówó yẹn jáde? Tí kò bá ń ṣe pé something led to something, using all these proxies, all they do is, ẹ má bínú ẹ̀gbọ́n mi, wọ́n máa lọ through back door. You know how they bring money in? They don't bring it in like say I transfer £10 million láti Nigeria wá síbẹ̀. It doesn't work like that. The way it works is they channel the money to another proxies island that is called Kinikon Green Island, Kinikon Island, and it is all the British that owns this island. And then they settle down there, they set up a company, and they start moving the money bit by bit. The moment the money gets into those islands, Then what do they do? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ra shares ní bíbá, wọ́n á ra kinní kan ní bíbá, and that ṣe bí yẹn ní gbogbo tí à ń rí. So ẹ̀yin tẹ́ rò pé bí they are moving the money in one come to UK, no, it comes through the back door. And mo ti ṣe program yẹn rí fún yín, how money gets into UK from different parts of the world and it becomes a legitimate money. Mad people all over the place. Ẹ la etí yín sílẹ̀, yín tẹ́ wà nílé, ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Ṣé mọ̀ pé Nàìjíríà bó ṣe wà yẹn, àwọn tó ń sọ pé wọ́n ṣe bá wọ̀ọ̀kì pé bẹ́ẹ̀ làwọn fẹ́ fi gbà lọ, báwo ló ṣe fẹ́ kán fi lọ nígbà tó ké market ni trade market ni wọ́n kì í market ní Nàìjíríà? Nǹkan tó ń jẹ nìyẹn. Gbogbo nǹkan ọrọ̀ ajé wa ni wọ́n ń jẹ náà ti bẹ́ẹ̀ lọ́wọ́ pété tí wàá filẹ̀ kó lọ ni ibi tó ti ń lámùdùmùdùn, ẹ wà filẹ̀ pé ya ẹ̀kọ́ pépà ẹ̀ sáìn, oníkálukú máa lọ. So possible ni? Àwọn people wà láti wake up. Kò possible. Kò jẹ́ kó máa lọ pọ̀ ìmọ̀ kan tó ṣe ọpọlọ àwọn èèyàn wá bí wọ́n ló ṣe ọpọlọ wọn.
Well, ọpọlọ wọn yẹn á láti ṣí because àwọn ò ní give up and exactly that. À ní give up, à ní give up. Ǹjẹ́ fẹ́ ni pé ká give up. And I'm gonna respond to you, Fẹ́mi Adeolu. I think you are sick. No, my response kí tó dín pẹ̀lú ẹ jẹ́ ń dá lóhùn. Let me come back to some of your stupid comments. Who are you láti máa sọ pé Ìgbòho, Kóìkì àti Bàbá Akíntóyè à ní plan kankan? Èmi ò ní sọ̀rọ̀ lórí àwọn nonsensical tí ẹ̀ ń rò pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ lórí. Mo ní sọ̀rọ̀ lé lórí. I'm not gonna mention that name because even that name is not worth mentioning on this program anymore. Gbogbo ẹni mo fi sọ, it's not worth mentioning on this program anymore. But let me tell you that we the Yorubas, pé a ní plans. Níbo ló sọ fún pé wọ́n ní plans? Níbo ni plans tó sọ fún pé kò sí wa? Don't be stupid. I'm not saying you're not a Yoruba man, but don't be stupid here, because ẹni tó bá ní làákàyè ló máa sọ pé Ìgbòho ò ní plan. Ìgbòho ò ní ní plan ni wọ́n lọ fẹ́ pa nínú ilé. Kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ lọ pa Ìgbòho sínú ilé? Because they know the power of Ìgbòho. Kí ni wọ́n ṣe fẹ́ pa Bàbá Akíntóyè sínú ilé? Ẹni tẹ́yìn sọ yẹn, ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ lọ pa sínú ilé? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ti fẹ́ lọ pa sínú ilé? Ṣé ti bá ṣe meeting on one on one? Ṣé ti rí rí lórí ìjókòó pé kẹjọ jókòó báyìí? Do you know how many people have had the opportunity to sit one on one with Baba Akintoye and also Igboho? So don't play that stupidity here. The platform is not that for that stupidity. So make sure your next comment, you don't have to be here. O lè lọ tún wò lórí Wo TV. I will take you out. This is not a platform. I will not sit here and let you disrespect Baba Akintoye. Mo fi sọ̀rọ̀ sí ẹni tó wà ní behind that. And you know that some of èmi ní right láti lè sọ̀rọ̀ because èmi ojú tèmi wà níta, ojú tẹ̀yin ò sí níta. Ẹ kàn jókòó sínú comment section. Don't come here and play that stupidity here with us, whoever you are. Àgbàlagbà ní ẹni, ọmọdé ní ẹni, má play stupidity yẹn ní bíbá, because ẹni tẹ́yìn sọ yẹn, níbo lòun wà tẹ́lẹ̀ nígbà tí Ìgbòho tí gọ́ọ̀mẹ̀ fẹ́ wá pa? Mo bẹ Ìgbòho títí, mo ní bá mi àbí ká kúrò ní Nàìjíríà kó tó di pé gbogbo problem báyọ̀ ní kí ló fẹ́ fà gbogbo mọ́tò yín, ẹja move ẹ̀ kúrò. Eventually, kí ló rò pé gọ́ọ̀mẹ̀ fẹ́ lọ pa mọ́ru? The government wanted to assassinate and take off Ìgbòho so that Yorùbá nation á lè wá sílẹ̀. Àmọ́ rẹ̀ máa ń sọ fún yín, I don't have, like I said, I'm not gonna mention that name because that name is not worth mentioning for me anymore. So don't come here and play that stupidity. Keep tó bá lè keep commenting, then get the fuck out of this program. Gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀. Abẹ́ ṣe èrè ni talẹ̀ ń tẹ̀ ń sọ yẹn. Wọ́n lo gbogbo platform media láti fi promote ara wọn. Wọ́n wá rò pé àwa media yẹn à ní relevance mọ́. Orí gbogbo yín ò pè. Mad people all over the place. Wọ́n lo platform gbogbo media láti fi promote agenda wọn. Wọ́n wá rò pé platform media nísìn is not worth talking to anymore. Orí gbogbo yín ò pè pátápátá. Ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Mo sọ fún yín pé a ti ní Bọ́lẹ̀ Kájà media, mo dẹ̀ ti ní Bọ́lẹ̀ Kájà diaspora. I am not one of that. So tó bá tún fi any stupid comment, mo sọ fún yín, Bàbá Akíntóyè àti Ìgbòho, ẹ má wá síbí báyìí láti sọ̀rọ̀ nonsense pẹ̀lú. Ẹ lè má lọ sọ yẹn ní gbogbo inú yàrá játijàti yín, gbogbo group yín, gbogbo àwọn Bọ́lẹ̀ Kájà media yín. Don't ever attempt to do so. Gbogbo stupidity tó ń béèrè yẹn, lọ máa wò lórí Wo TV. It's time to take care. Orí ọ̀pẹ.
Máa béèrè pé what next. Tó bá yẹ wá jáde, wá máa béèrè what next. Hey, I'm coming out. Lọ́ máa béèrè lọ́wọ́ Bọ́lẹ̀ Kájà Media kí ni what next. Bí wọ́n rán ẹ wá sí ibà láàárọ̀ yìí, orí ọ̀pẹ ìwọ tó wà níbẹ̀ yẹn. Lọ́ máa wo lórí Wo TV. Wo TV máa ń play repeat kìíní mi. Take you out. In the time láti máa stress pẹ̀lú stupid people ti block ẹ̀ dànù orí ọ̀pẹ. Ẹ ṣe èrè. Ẹ lọ sórí Bọ́lẹ̀ Kájà Media ní kẹlẹ́ máa sọ nonsense yẹn. Èyí tẹ́ wà educated, à ń educate yín níbí báyìí, à ń sọ fún yín pé bí process ṣe ń work. Wọ́n ń parọ́ fún yín, wọ́n ń parọ́ lọ́tún lọ́sì fún yín. À ń sọ bí process ṣe ń work. Èmi àtàwọn òyìnbó la jọ ń gbé. Mo sọ fún yín pé kò ń ṣe èmi àtàwọn Arab. 24 years ni mo ti gbé níbí báyìí pẹ̀lú British. Pure English people ni mo bá ṣiṣẹ́ láti ìgbà tí mo ti dé ìlú yìí. Mo sọ fún yín pé tí ẹ bá dàrú, kò sí kankan. A máa force Nigerian government wá sórí round table. Sùúrùtù de la máa fi force wọn wá. Nigerian government lẹ́fẹ̀ẹ́ máa bá tayò. Nigerian government lẹ́fẹ̀ẹ́ máa bá tayò. A máa force Nigerian government wá sórí round table. Kò ń ṣe pé round table yẹn pé a máa gba defeat níbẹ̀. A máa kọ́kọ́ force wọn wá kí international community tẹ̀ kọ́kọ́ get involved pé kí ló ń fa wàhálà ní Nàìjíríà. Mo ti yọ dànù kúrò lórí program, kó lọ máa wò lórí Wo TV. Àwọn máa
Mr. Koiki, wàláì, bó ṣe jẹ́.
Ẹ fẹ́ force Nàìjíríà wá sórí round table. Nàìjíríà la máa sọ yìí.
Nǹkan tí mo kàn fẹ́ sọ. Hello, hello.
Mo ń gbádùn yín, ẹ̀gbọ́n mi.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé
Mo kí Alájà Ṣọlá, ẹ káàbọ̀ mọ́.
Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ jẹ́ akíkanjú, ẹ ní láti sọ bẹ́ẹ̀ sí yín dáadáa.
Eunice, I fight you.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀ sí yín dáadáa, ẹ máa jèrè ń bẹ̀. Ẹ máa jèrè ń bẹ̀. Ẹ má wo pé àwọn ọkọ̀ òtítì ìjọ yìí.
Mo tẹ̀ ti yọ́ dànù kúrò lórí program, ẹ má disturb wa. Ẹ ní rí comment ẹ̀, mo ti yọ́ dànù. Ẹ káàárọ̀, Mrs. Eunice, thank you so much.
Lágbọ́rọ̀ Ọlọ́run, inú àwa táwa wà níta tí ó jẹ́ pé a ní agbára tó ẹ̀yin warrior wa. Inshallah bí kúndínlá láì àdúrà wà tá a lè máa ṣe fún yín tó jẹ́ pé Ọlọ́run á máa fi dáàbò bò yín tí tó jẹ́ pé tẹ́ bá wà ní battlefield ọ̀hún tẹ́ ẹ̀ ní fi rí ìnira lágbọ́rọ̀ Ọlọ́run, because orí òdodo lẹ dúró sí. Ẹ má fi wé gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé wọ́n ní wá lára, wọ́n ní wá lára, wọ́n tún ṣe wá bó ṣe wù wọ́n. A ní epo, epo ọ̀hún náà fi ń fi àjẹ yín sí. Ẹ̀yin náà ẹ dìde ńlẹ̀ kẹ́ ẹ mọ̀ pé ìjà yìí kì í ṣèjà pé bóyá Koiki ló máa jẹ, ló máa pèpè sí gbogbo nǹkan yìí lójoojúmọ́. Ẹ̀yin náà ẹ dìde fúnra yín. Ẹ lágbára ọ̀hún lọ́wọ́, ẹ lágbára. Agbára tó ní ló ń lò Chief Sunday, agbára tó ní ló ń lò nílẹ̀ ṣàwọn nìkan ló ń jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ dìde ńlẹ̀, àsìkò yìí ní ká ẹ já dìde.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ má bínú gbogbo ẹni tí ẹ má bínú, Mr. Saheed, ìtorí àsìkò ni àkọ́ mo ti hold wọn sí kitchen, àwọn ọ̀rẹ́ ní láti dáná, so I need to start winding down. Let me say this before we start bringing the program down. We don't hate any Yoruba person, whether they disagree with the movement or not, but I want you to think, think not today. Ẹ má jẹ́ ká ro èní nìkan. Okay, yes, I mean, I live in UK. Oh, you are pushing people to go and do this. Okay, but can I guarantee that I can take my family to Ijebu-Ode in the next 8 years? Can anybody call me and say to me, "Koiki, lótìtọ́ lódodo, a mọ̀ pé òun jà fún Yorùbá nation. Tí Tinubu bá débẹ̀, tÁtíkù bá débẹ̀, tí Peter Obi bá débẹ̀, you can relocate at least yourself if you cannot relocate your family to Ijebu-Ode"? Can anybody guarantee that? In 8 years, I'm not telling you in 4 years, oh, in the 8 years of whoever becomes the next government of the shit old country, can anybody guarantee? Ẹ má bínú, I can't take calls anymore because mo ní láti release kitchen fún wọn, because the kitchen has been held for the last how many hours? 2 hours now. Ẹ má bínú. So what we are saying is, if they cannot guarantee ẹ̀yin tẹ́ wà nílé, ṣé wọ́n lè guarantee àwa tá wà níta? Let me give you what they did when Buhari was coming in 2014 and they were campaigning. They took all the diaspora, they deceived them. Ah, tí Buhari bá ti débẹ̀, ẹ má worry, because already lótìtọ́ àwọn èèyàn mọ̀ pé the agenda was tí Buhari bá ṣe tán, Tinubu máa wá. Everybody was given that agenda pé tí Buhari bá ti ṣe tán, Tinubu máa wá. But when Buhari came, kí ló ṣẹlẹ̀? Buhari, 8 years, destroy what Jonathan could not even finish to destroy. Because not that the PDP were good, they were criminals.
The PDP opened the vault of Nigeria and money was moved out of Nigeria in billions of naira, and people became so stinkingly rich using the resources of Nigeria. And when they realized that there were some people giving them wahala in the Niger Delta, they started bringing people in. Okay, you need money. Okay, let's give you the pipeline. And they gave that guy, kí ló orúkọ bàbá yẹn, ẹ rán mi létí, the guy that is now protecting the pipeline in the Niger Delta, not Asari Dokubo. There's another guy to protect. And those people will not want Nigeria to break because they imagine the kind of money that they're giving them. Should individual be protecting the pipeline? That's not the job. Their job is to be to follow. Ẹ ṣé gan ni. So what they've done in Nigeria today is to make sure that, okay, Tompolo, you want to be giving us problem. Okay, come, kí ló fẹ́. Let's negotiate with you. Let's give you amnesty. So what we need to now do is for everybody now to force Nigeria. The indigenous people must force Nigeria back into the round table so that we can dissolve Nigeria. But the West does not want that. The West are so much intelligent, and the West is already 200 times ahead of us. So what did the West do? They put in the nasty Fulani into the system. So everybody must now go and bow for the Fulani before you can activate. Even some of our kings does not have the balls anymore. Wọ́n sì láti kọ́kọ́ lọ bá Sultan of Sokoto, because I told you Sultan of Sokoto controls Nigeria more than Ọọ̀ni of Ife. Gbogbo ẹni mo fi sọ. Sultan of Sokoto is more powerful than our own king that is meant to be our first class royal king in Yoruba land. Sultan of Sokoto is more powerful than Ọọ̀ni of Ife. And Sultan of Sokoto is more respected outside Nigeria than even Ọọ̀ni of Ife. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rà bẹ́ẹ̀? In 21st century, a king like Ọọ̀ni of Ife should be given that same position, if not more than King Charles today. And a lot of you think we are stupid. I come here and talk. Ẹ rò pé mo crazy. Ẹ rò pé mo ní problem. No, because èmi wo future ran Yorùbá pé ṣé bó ṣe máa rí lélẹ̀? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? They destroy every part of Yoruba land that even our king do not have any more respect again. Don't you understand what the West did? Destroy the monarchy system that they are enjoying today in UK. That same monarchy system is what we should be enjoying as Yoruba people. So gbogbo ọmọ Yorùbá tó wò mí, tó disagree pẹ̀lú mi, your monarchy system has been destroyed by the British Empire. And you are not thinking the next 200 years, will you still have that same monarchy system? Ẹ fi pé èyí nìkan ni, we are not going to be here forever. We are all going at some point. Ikú Bàbá Yèyé was meant to be here, but he died eventually. That means that even after all his reign, BBC could not send as many of their staff from UK to go and cover the death of a king like Alaafin. And all they did was send a BBC in Nigeria that is using a mobile phone in 21st century. That shows that the British does not respect that monarchy system as a lot of you might think. Ṣé òun gbọ́ ọ̀kan tí mo sọ dáadáa? Nígbà tí Aláàfin kú, ikú bàbá yèyé, kọ́lọ̀ bá wa fọ̀run kẹ́ wọn, I had the privilege to see him and I know what he was saying behind the closed door, but it's not something that I was so much shocked why they could not come out. Bàbá àbí kí Kóìkì Ìgbòho sọ pé àbí kí Kóìkì bá ń ṣe recording, ẹ jẹ́ ẹ sọ kíní síta. Ah, oh, yeah. It shows that they're scared. That's all I see in them. Because mo mọ tí bàbá yẹn sọ ní kọ̀rọ̀ fáwa and that's not for public consumption. Mo mọ tí Aláàfin sọ ní kọ̀rọ̀ fún àwa, but why they did not allow us to get that so that we can now be able to say bàbá yìí sọ̀rọ̀, but ah, no. Mo mọ tí bàbá Adébánjọ sọ nígbà tí mo lọ sílé wọn. I met him more than five times. Àwọn Afẹ́nifẹ́re. So if they are supporting Peter Obi, is Peter Obi going to guarantee that in the next 8 years I can come and live very close to Baba Afẹ́nifẹ́re, Baba Adebanjo, in Ijebu Igbo, where he lives? So, and when I see Yoruba people that are still saying that we should save Nigeria, you are not only saving Nigeria, we are saving our royal monarchy system so that it can still be in existence in the next how many years from now. Aláàfin ti kú nísìn, gbogbo wàhálà tí ó sì wà ní Nàìjíríà, ó wà lórí àwọn wọn tó kó sílẹ̀ tó ti lọ. He enjoy life, ìyàwó pọ̀, ọmọ pọ̀, olúkálukú ti jẹ tiẹ̀, olúkálukú ti lówó. Even one of my friend got married to one of Aláàfin's daughter, and each time tí bàbá yìí bá pè mí, Koiki, ẹ ṣáà máa bá ṣe lọ. So ṣé irú life yẹn la fi jẹ́ kó wà continuity? Wọ́n destroy monarchy system tiwa, àwọn build monarchy system tiwọn. Ẹ wo bí queen, nígbà tí queen kú, ẹ wo precision, ẹ wo choreography tó fi parí ikú queen. Even ṣé kò jẹ́ kí ìgbà tá Aláàfin kú, kí gbogbo àgbáyé, gbogbo world leader kó wá visit ibi tí Aláàfin tí wọ́n ń ṣe ẹ̀, kí ló máa ń ṣe yẹn nígbà tí queen kú, tó ń lọ round, tó ń lọ round, táwọn èèyàn queue? Ṣé kò wọ́tẹ̀? Wọ́n kò gbé bàbá yẹn ní gbigbigbigbigbì àfi gbàgà nínú ilẹ̀ ẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n bà monarchy system. Èmi wọ́n pariwo Yorùbá nation. Ọmọ àlè kan wá ń sọ fẹ́mi pé Tinubu, àbí kò ní da fún Tinubu náà ni? Tinubu òṣìwò, àbí kò fẹ́ da fún Tinubu tẹ̀ ń sọ yẹn ni? Àbí orí yóò pé ni? À ń sọ pé ìran Yorùbá ti ń parẹ́ díẹ̀díẹ̀. Nígbà tí Queen kú, ẹ wo èrò bó ṣe lọ ń wo Queen. American President Joe Biden came to UK just to visit the, kí ló máa ń pe kíní yẹn, nígbà tí Queen kú, tí wọ́n lọ round, tó lọ ń wo ní Westminster. Ṣé kò jẹ́ kó wá wo Aláàfin náà nígbà tí Aláàfin kú? But because a sí nínú ilẹ̀ Yorùbá, inú Nàìjíríà la wà, so there was nothing prepared for such. And today, and today, and today, and today, yeah, upstairs. And today, we can see that our life is state visit. When Queen died, ẹ wo choreography yẹn, different president, even Joe Biden came before the burial ni mo sọ. Joe Biden flew to London just to come and see Queen in that ibi tó gbé sí. Our own king died nílẹ̀ Yorùbá. Ikú bàbá yèyé, do you know the kind of position that is? Not even African president came to see him before he was buried. Are you thinking of what I'm thinking? Ṣé ẹ̀ ń ṣé ṣé tẹ̀ máa sábà máa sábà ń ronú bẹ́ẹ̀ mi ṣe ń ronú, àbí akàn ń ro tèmi nìkan? Aláàfin tó yẹ kó kú bẹ́ẹ̀ yẹn, tó yẹ kí gbogbo president Africa tó yẹ kó dé kó máa nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. I'm not even sure that Benin sent representative and everybody. Àwọn Yorùbá tó wà níta, ẹ̀yin bọ́lẹ̀ kájà diaspora, you are so happy seeing Yorùbá you are a presenter on BBC. Hey, a ti wà ní palace Aláàfin o, hey, because they speak good Yorùbá bí using a mobile phone to capture that kind of momentous history. And the same thing to Olubadan. And that shows that we are all in danger. Lying in state, that was the right word I've been looking for. Lying in state. And that is a concern for somebody like me. So we are saying that it is not worth fighting for. What is the way forward? The way forward is we force Nigeria into a kind of conversation on the international level. But the conversation that people want to say, hey, Macaroni, hey, go and get PVC, oh, he has 2 million followers on Twitter. Oúnjẹ sókè. Linda Ikeji, ìyẹn àtẹ̀mọ́ tí yẹn ṣe, ẹ̀ ta ló tún wà ń bẹ̀? Kokun Foundation, as long as he get money from different people. Hey, Kokun Foundation, hey, somebody ó ti lọ sínú ibi tí yẹn wà tó ń sùn nílé. How can people be sleeping in the mud in the first place? Kokun Foundation doesn't need to solve those problems. Hey, Oríyọmí Hamzat, hey, ọmọ Yorùbá sọ dáadáa, Oríyọmí Hamzat, gbogbo case ló máa bá wa dí pẹ̀lú. No, we need a system that works. Àwọn wa máa bá wa question the government ni. Not that there will not be charity that will be running, but everybody today, hey, ẹ ká máa fáwọn èèyàn wa lóúnjẹ, ẹja pack rice àti iṣu, ẹja ń fi last ẹ wò, iṣu ló kún bíbà. Tó bá jẹ́ pé ìran Yorùbá dá, ó yẹ ká máa export ẹ̀wà. All this is coming from Ghana. Iṣu ló kún gbogbo bíbà.
N tẹ mọ̀ bí àyà ìfẹ́ ṣàṣàrò ni kò tẹ̀ yé mi tí iṣu ṣe wá pọ̀ nínú ilé báyìí. Almost one, two, three, four iṣu lélẹ̀. Do you know that Benue yam is the best yam? There's a yellow pepper in Anambra that should be export. Why do we want to save Nigeria? Why do we want to save Nigeria that is not worth saving? The inflation in Nigeria cannot be resolved in the next 16 years. Before you go out of this broadcast, after 8 years of any of this political party, are you guaranteed that your life will be better? Are you guaranteed that your life will be better after 8 good years? So, ẹ̀yin tí a bá bẹ̀rẹ̀ pé kí ni way forward? The way forward is we shut down Nigeria and frustrate the government to go into conversation with us. And whatever that means to you and me, go and deal with it. I've given you so many reasons and how that can happen. And if you think it's not going to happen, then my job is just to continue to come and enlighten you and educate you. Period. I will not be held responsible if we do not force Nigeria into a conversation. There are ways that we can force it. I cannot just go and hijack the Nigerian High Commission here and sit here. No, those kind of conversation is not going to trigger. But the trigger one is, tẹ́yìn bá ti ń dàrú, àwa kan náà lè lọ jókòó sínú embassy, àwọn sọ pé àjáde mọ́, because we need to resolve the problem on the ground. British government, according to Jonathan, their interest is only in Nigeria. Everybody knows the game. Get to PVC, and then few people get student visa. Some of you will get probably visitor visa. You will come here and we will be together. But èmi ti níwèé, you will start from the fresh. Kò sí bó ṣe lè wọ̀lú ilé ní, kódà kó ní owó bí ṣẹpẹrẹ. You will go through the process before you get that status. But those of you that are just Johnny just come like me and you, I hope it will not take you 14 years before you get your resident status. I would have probably been ahead of you then, almost just 10 minutes. Àbọ̀rọ̀ mi yẹn nísìn. Then you will start from the fresh. You probably live a better life. You eat, because food is not a problem here in UK. But one thing is, everyone must now prepare that the next few days and weeks, think about that polling unit around you. Continue to tell your people, don't go and die for the politicians that are ready to disrupt that election. Like I still say, intelligence is still telling me there will be coup in Nigeria. There will be interim government. That election that a lot of you are looking up to is going to cause a lot of problem. The international community are planning ahead. I keep monitoring the Americans, seeing where they're moving their warship into. When I have that information confirmed, I will tell you. They are moving them from different locations as Russia is giving problem with Ukraine. So America is also trying to move a warship closer to at least African country where they can mobilize quickly should Nigeria go into crisis. The British government are preparing for contingency. France, Russia, China, India, Canada, all telling their citizens, don't attempt to travel to Nigeria until they are not sure what is going to happen. We don't pray for any loss of lives, but loss of lives has been part of the history of the world. Some people will die for some to survive. It does not matter whoever it is. It does not matter even the location of where that person is. What really matters is myself and you must be now ready to face the consequence of whatever is going to happen. Some of us will cry, but the joy will be at the end of the tunnel. Nigeria must be break up so that we can save as many lives of our people. The Yoruba people must be saved. The Hausa must be saved. The Ijaw people must be saved. The Middle Belt, the Southeast, every part of the indigenous people must be saved from the criminality of all your governors, your politicians. Mark them down. They will not have opportunity to run away. We will all have to be inside it and deal with it. Have a very good morning.
And I hope we started your Sunday at a very good note. My name again is Olami Koiki, Koiki Media, bringing the world closer to your doorstep. I will be your last man standing. Yoruba Nation is a continuity. Mo ń sọ̀rọ̀ sọ ni torí pé I have not been given the order to speak further than all I've said so far today. And whatever I say today is my view, is my full opinion, and I do not change my word. We will fight the guerrilla warfare with the federal government of Nigeria. Have a very good morning and bye for now. We play the anthem and we check out. Yeah, we want to play the anthem, just the anthem.
I just give you 1 minute.
Yeah, 1 minute, yes. Iṣẹ́ wà, iṣẹ́ wà fúnlẹ̀ wá forílẹ̀-èdè. Kàgbéga, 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 kàgbéga. Ìgbàgbọ́, ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ ìṣọ̀kan. Òmìnira ní kẹjẹ́. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun ọmọ Odùduwà dùwà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, now, now, now. Àwọn ọmọ òde wa àrírí jù bẹ́ẹ̀ lọ, ó dàárọ̀, bye for now.
Huh? We're gonna play outside.